Àwa máa gbé ọkọ̀ ọ̀run life, ọkọ̀ ọ̀run ẹ máa jókòó báyìí, mo jókòó yìí, bẹ́ẹ̀ jókòó yìí, tí mo jókòó yìí.
Ọkọ̀ wọn wà yóò jókòó.
Ọkọ̀ ọ̀run jókòó báyìí, ẹ̀yin náà jókòó báyìí.
Ṣé ẹni tó lọ́kọ̀ ọ̀run ló wọ́n rí ọkọ̀?
Ẹni tó lọkọ̀ ọ̀run ó rí báyìí, bí ìyá yẹn bá wà, bí ìyá ẹni yẹn bá wà lòun ó rí báyìí.
Táwọn jọ máa ń sọ̀rọ̀ báyìí.
Wọ́n á jọ sọ yóò rí báyìí pé ọkọ̀ ọ̀run ẹ̀ rè, wọ́n á jọ sọ̀rọ̀. Ṣe bó ti yàtọ̀ sí táyé ń sọ?
Ní wọ́n
Nínú ayé yìí, kò ń ṣe ní igbó o.
Lójú àlá.
Kò ń ṣe ní yàrá wa o.
Lójú àlá.
Kò ń ṣojú àlá o.
Ọkọ̀ ó jókòó láì.
Lágbára Ọlọ́run á jọ sọ̀rọ̀ wà lẹ́ pẹ̀tọ̀ ẹ ti ṣèyàwó, ó yá ṣèyàwó fún wọn lè ṣe wà lè túká. Lẹ́yìn tí ẹ mọ̀ pé tí ẹ bá ti rí rí yàtọ̀ sí tó ń sọ fún mi pé wà.
Ẹ ti ṣe fáwọn èèyàn.
Ṣé ẹ léèyàn tó ń ṣe?
Ẹ̀mí rí.
Tẹ bá ní ẹja dájọ́. Màláìkà ní àwọn ẹ̀mí àkọ́kọ́ tó kọ́kọ́ gbọ́n nígbà tó lọ́n dá ayé, tó lọ́n dá gbogbo wa lọ́jọ́ kan náà ni, gẹ́gẹ́ bí wọ́n ẹ̀mí ṣe sọ.
Ìmọ̀ ẹ̀mí.
Bẹ́ẹ̀, ìmọ̀ ẹ̀mí jẹ́ pé wáyé gbogbo wa láti wá sáyé rí látara ká rójú ẹ̀ bí àwọn mo ti rójú ẹni rí, ṣùgbọ́n wàá wá ìpìlẹ̀ ibi tẹ́tí rí arí ẹ̀mí mọ̀ kí kò láti rí arí èèyàn ní mọ̀. Ẹ̀mí jẹ́ pé wáyé pé ẹ ti wáyé rí, ẹni tẹ́ ẹjọ́ lájọṣepọ̀ lánàá òun nìyẹn o. Ẹni tẹ́ ẹjọ́ láṣepọ̀ lánàá yóò jẹ́ ìyá ẹ̀ bàbá ẹ lónìí. Ẹni tẹ́ ẹjọ́ lájọṣepọ̀ lánàá yóò jẹ́ ọmọ ẹ lónìí. Ọmọ tó bá rí kẹ́ lọ́dọ̀ òbí ẹ̀, òun náà jẹ́ ẹni tó tọ́jú òbí yẹn lánàá nígbà tó bí yẹn ń jẹ́ ọmọ lọ́dọ̀ tiẹ̀ náà. Ẹni tó ń jẹ ìyà lọ́wọ́ òbí ẹ̀ lélẹ̀ tó òun ṣe wá sọ́dọ̀ òbí tó jẹ́ oníyà tó fi yà jẹ. Èèyàn ṣe ń wá sáyé tó já sí pé òbí tí ò dá ló mú òun ló chúùsẹ̀ fúnra rẹ̀, ló mú ìpín yẹn pé ìpín tí mo fẹ́ rèé. Kì í ṣe Ọlọ́run ló fẹ́ sọ fún pé ìwọ lọ jẹ̀yà, ìwọ gbádùn. Tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ jẹ́ Ọlọ́run ṣàkóso. Ẹni tó bá yá sí pé ẹ̀ṣẹ̀ wá dínú ayé yìí ni tí òun ṣẹ̀ wá bí ẹ̀kejì tí ò tí ì gbọ́n dáadáa, ẹlòmíì ti wá lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀kọ́ mi sọ wípé ẹlòmíì wá bí ẹ̀mẹ́sàn-án, bọ̀ èyí tí a gbà nínú ẹ̀kọ́ ẹ̀mí tó rí ni pé gbogbo ẹ̀mí pátápátá máa wá lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tí ò tí ì ní òye tó pọ̀, tí wọ́n bá gbé wọnú ẹ̀kọ́ ẹ̀mí, orí àfẹ́ lè fàya, nítorí pé ẹ̀kọ́ ẹ̀mí òun ló bí sáyẹ́nsì, ẹ̀kọ́ ẹ̀mí òun ló bí technology, that is ìmọ̀ ìjìnlẹ̀, sáyẹ́nsì ìmọ̀ ìjìnlẹ̀, technology ìmọ̀ ẹ̀rọ.
Ẹ̀rọ.
So ìmọ̀ ẹ̀mí òun ló bí gbogbo mímọ̀ tó wà láyé pátápátá, ló fi já sí pé gbogbo ohun tó bá sọnù láyé yìí, mi ò fẹ́ mọ ibi tó ti lè wá, gbogbo ohun tó ń kó lè sọnù nínú ayé yìí, bóyá kódà kó jẹ́ ìtàn, ìmọ̀ ẹ̀mí á mú jáde. Tẹ bá délé ìwòsàn tí wọ́n bá ṣe operation, ṣe báwọn ẹ̀ṣẹ̀ máa mú nǹkan kankan fi so papọ̀ kó tó di pé ìfun ẹni yóò di papọ̀ ní o. Nínú ìmọ̀ ẹ̀mí, táwa bá ṣe operation, ó máa di padà fún ara ẹni. Èmi tẹ́ wo yìí, mo ní ọ̀gá tó kọ́ mi tó já sí pé ọ̀gá mi gangan ni àwọn màláìkà tí mo àwọn màláìkà mẹ́rin yọ sí, táwọn màláìkà yìí sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ fún odidi ọdún 11 pẹ̀lú ààwẹ̀.
Ọdún 11.
Bẹ́ẹ̀.
Pẹ̀lú àwẹ̀, màláìkà ló sì ń kọ́ wọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn. Wọ́n pe kíníkan ní Bermuda Triangle. Wípé gbogbo sa àwọn onímọ̀ ìjìnlẹ̀, onímọ̀ ẹ̀rọ, wọ́n ti ṣe ìwádìí lórí ẹ̀, wọ́n rí. Mo ní wọn ò lè rí torí wọn ò màṣírí ẹ̀.
Bí nǹkan bá gbabẹ̀ kọjá, yóò sì já.
Yóò sì jábọ́. Kí ló fà á tó fi jẹ́ bẹ́ẹ̀? Ìmọ̀ ẹ̀mí ló tàṣírí ẹ̀ fún wa. Mo dá idán mọ̀ yàtọ̀ sí òótọ́ pé agbára tọ́lọ́ ń fún yàn lélẹ́yìí tó lágbára yàtọ̀ sí dán o. Àwọn olóyìnbó wọ́n fi yàtọ̀ sí àwọn èèyàn náà mọ́ o. Ìyàtọ̀ wà láàrin magic with C pẹ̀lú magic with K. Idán ni èyí tó yá sí pé with C kò kàn fi ṣeré lójú àwọn èèyàn ni ẹ, but with K òun lágbára. Magic a fẹ́ jẹun, a fẹ́ ṣeré, a fẹ́ ṣojú ayé, òun ni with C. Magic alágbára òun ni tó bá ti fi K sí. Gbogbo ẹgbẹ́, gbogbo ẹ tó sọ pé òun lẹ́gbẹ́ kọ́ ló lẹ́gbẹ́. Ẹlòmíì ò mọ ohun tó ní. Gbogbo ara yọ lẹ́gbẹ́, kò sẹ́ni tí ò lẹ́gbẹ́.
Èmi náà lẹ́gbẹ́.
Èmi náà ní, ẹ̀yin náà ní. Báwo la ṣe ń lẹ́gbẹ́ lẹ́ẹ̀mọ́?
Èmi ò mọ̀ lẹ́gbẹ́.
Ẹlẹ́gbẹ́, màá ṣàlàyé fún ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ yìí lórí pé ẹlẹ́gbẹ́ ń sìn. Bá a ṣe ń lẹ́gbẹ́ ni pé nígbà kan bá wá sáyé yìí nísìn, tá a bá kú, Ọlọ́run dá ìṣẹ̀mí tó pọ̀ gan o. Ọ̀dọ̀ àwọn ìṣẹ̀mí kan là ń lọ tá a bá ti kú. Mo ní tó bá sọ pé ẹnìkan ló ń ṣe ẹ́, o ò mọ bọ́ ṣe ń kọ kádàrá ni. Tó bá wọn bá ń kọ kádàrá, wà mọ̀ pé wọ́n ló ń ṣe ra ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ò lè ṣe èèyàn.
Èèyàn ní kọ́kọ́ ṣe rẹ̀ kó tó fàyè lẹ́fẹ̀ẹ́ tí ó ṣe. Pé tó ń pè kádàrá ni pé ní tó ti wà báyìí tí ò lè yí padà ló ń jẹ́ kádàrá, ṣùgbọ́n Ọlọ́run ò dá ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Nínú tọ́lọ́run ò dá nífẹ̀ẹ́, Ọlọ́run ò dá ohun tó ń jẹ́ fẹ́.
Ọlọ́run ò dá fún.
Attraction ló wà. Ẹni tí wọ́n bá pẹran nígbà tí wọ́n bá bí, ẹran ó yọ sí o.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ nítorí pé kò lè tẹ orí ilẹ̀ yìí láì fọmọ ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ wọn o. Ọlọ́run ní wọ́n pẹran nínú mùsùlùmí, nínú Islam Ọlọ́run ní apẹran, Ọlọ́run ní apẹran nínú, wọ́n pẹran nínú Christianity, wọ́n pẹran nínú kinní kan. Béèyàn bá pa kò yà ní dépò ńlá láyé ni o. Nínú ìmọ̀ ẹ̀mí, ìmọ̀ ẹ̀mí ní kò sí tó ń jẹ́ ìbejì oníjó. Bẹ́ẹ̀ ni ìbejì oníjó báwo? Tó bá jẹ́ olówó lẹni tó bí ìbejì oníjó, sọ́ máa jó. Wọn yìí ṣe é ríran sí ẹni tó jẹ́ billionaire wípé ó yá gbàgbó tí máa jí ìrere ẹgbẹ́ títì. Gbogbo billionaire mẹ́rẹ̀ ẹni tó jí ìrere ẹgbẹ́ títì rí. Olóṣì kan ló jí ìrere ẹgbẹ́ títì.
Yóò yà ṣe online.
Ẹ̀mí àgbà sọ fún wa nígbà tó máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n sọ fún wa pé wọ́n á ní ṣe gbogbo ẹni tó lágbára, gbogbo ẹni tí ò lágbára, ẹ má bínú, tó ń sọ fún ẹ pé kíní kan ò sí, mo bẹ náà pé ohun tó ṣe mí láyé mi kọ́ ló ń jẹ́ kó ṣe. Tí àwọn ẹ̀mí bá àrẹ́sì èèyàn, ó kọjá tágbára èèyàn ká.
Ẹni tí ẹ̀mí gbé tó bá sọ pé yéè mo ti forí gbá, ẹ̀mí ò sí gbé. Èyí tó ṣe sọ ń bẹ̀ ni pé àwọn alágbára máa jọ́kọ̀ ọ̀run. Ṣe lóbìnrin tó ń ṣí ilẹ̀ tó ń ṣọ́múlẹ̀ lọ́sàn, ẹ̀yìn máa ṣílẹ̀, àwọn tí ó bá sọ̀rọ̀ alẹ́ ń bọ̀. Ẹni tó wá gbòdì lọ́sàn tó wá wò tó wá rí pé ah, bẹ́ẹ̀ ni yìí ṣe ń ṣakọ káàkiri yìí, ó ti wá fẹ̀mí bá a sùn. Tó bá dalẹ̀, ẹnìyẹn alálàá pé wọ́n bá òun sùn. Tó bá jálágbára tòótọ́ tòótọ́ tó wá tún ní tóun tún wá, wọn á rí àtọ̀. Ṣe mọ̀ pátínúdé ló wà lẹ́ Yorùbá? Tẹ́lẹ̀ kó máa jẹun bí tẹ́lẹ̀ ló sì máa fìlẹ̀ lọ́hùn. Àwọn tọ́ ni o.
Tẹ́yìn kan máa mọ tí
Wọ́n lẹ́nìkan pariwo kiri nígbà kan pé kò sí tó ń jóògùn. Mo ní kó jẹ́ adájọ́, kó wọ́n gbé kámẹ́rà wá, kó já lọ sí police station ká report. Èmi ò ṣe lóògùn o, onímọ̀ ẹ̀mí ni bọ̀. Nínú ẹ̀mí ni gbogbo tó wà láyé wà, kò sí tí ò sí. Mo tó ń sọ̀rọ̀ lára mi kọ́ lè mi tẹ́ ń wò yìí. Lè máa fi lẹ́nu mi sọ máa bẹ lórí tí ó sì máa sọ̀rọ̀ lọ, nítorí pé ara wa yìí kọ́ là wa.
Ẹni abẹ́ lórí a lè sọ̀rọ̀ bí.
Ó lè sọ̀rọ̀ lágbára Ọlọ́run. Àwọn lè bẹ́ẹ̀ lórí kó sọ̀rọ̀. Ó rọrùn tó bá ṣètò tó gbàbẹ̀. Ó rọrùn, ó rọrùn. Kábíyèsí Olúwa mi, nísìnyí ni mo rí wípé àṣàrà gbé kọ́ láyé, àṣà mọ̀ gbé láyé. Gbogbo ẹni tí ò bá máa dọ́dà, ẹni tó fẹ́ ra ayé gbé, ẹ lọ sí Ìkẹjà, ẹ fẹ́ ra fóònù, ẹ wàá mọ̀rú fóònù tẹ fẹ́ rà, ẹ sì mọ ibi tí wọ́n ti ń tọ̀ original, wọ́n ní ta fùfú fún yín.
Èèyàn rẹ̀ bà wálé.
Kódà èèyàn ra búrẹ́dì tí èèyàn sọ̀rọ̀ pé fóònù gidi lòún rà. So tó túmọ̀ sí pé ẹni tí ò bá ti mọ ohun tó fẹ́ rà, wọ́n á tàtàkùtà fún un. Àfi kéèyàn máa yé gbé, èèyàn kì í ra yé gbé. 99% ẹni tó wà láyé ló ń ṣerú èèyàn tó rò pé òun sí lọ́hùn.
Ṣẹ̀rú èèyàn.
Tó ń ṣerú ẹ̀dá ẹgbẹ́ tó rò pé òun sí lọ́hùn.
Wá rò pé òun sìn
Èèyàn ló ń béèyàn sùn, àjọ nípa kì í báyọ̀ sùn o. Màláíkà ò lójú ara, màláíkà ò ní nǹkan lábẹ́, wọn ò sì ṣe é rí, wọn ò sì mọ bí wọ́n ṣe ń ṣe é. Ẹni tó ti ṣe é rí náà ló ń ṣe òkun báyọ̀ sùn sà.
Tó ti kú.
Lágbára Ọlọ́run. Níjọ́ tí wọ́n rí ẹni tó kúrú rí ni wọ́n sọ pé ah, egbére ni wọ́n pè é pé egbére, ọmọ kékeré ni wọ́n mú ìbà egbére. Irọ́ ni ẹ ẹ lẹ́nìkan gbogbo ẹni ẹ wá, irọ́ ni.
Àmọ́ láǹ gba ẹni egbére.
Irọ́ ni, irọ́ ni, ẹ̀mí ẹni egbére kí ni. Àwọn ẹ̀mí iṣẹ́ kí wọ́n wà láyé ni pé ṣẹ́ni tí ìṣẹ̀dá ẹ̀mí bá ti, tí ìgbésí ayé bá ti ń lọ lórí irọ́ kan, irọ́ yẹn máa bẹ̀rẹ̀ sí í dàgbà, irọ́ yẹn á lè máa bẹ̀rẹ̀ sí í lórúkọ. Ẹ mú bàbá ẹni tó já sí pé bàbá ẹ̀ ti mú wá bàbá bàbá ńlá fún bàbá ẹ̀, wọ́n irú ẹni bẹ́ẹ̀ yẹ kí wọ́n gbé sí museum ni. Àyè bẹ́ẹ̀ kọ́ ni ẹni ìgbére ẹ mọ́tò tó àwọn ẹni tí ń wa kò sẹ́nìkan tó rí rí. Ẹranko náà wà léèyàn, ẹranko wà léèyàn dáadáa. Àwọn alágbára wà nínú ẹranko dáadáa tàjọ ṣe gbogbo ilé ayé tẹ́lẹ̀mí fẹ́ sílé.
Tájọ máa rajà lọ́jà. Pé gbogbo àwọn èèyàn tá à ń bá pàdé tá à ń rí kọ́lé èèyàn.
Bẹ́ẹ̀ kọ́ léèyàn ṣe rí i. Ẹlòmíì ẹbọra ni ó wá léèyàn ni, ẹlòmíì àkúdàáyà ni. Ṣẹlẹ̀ tí ó jẹ́ àkúdàáyà, alágbára lòun náà lójú ayé. Nínú àwọn alágbára tí wọ́n dára wọn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń dàkúdàáyà. Nínú àwọn alágbára tó yá sí pé ẹlòmíì wọn ó kàn jẹyà. Ṣẹlẹ̀ tí yàrá jẹ mọ́ sọ fáwọn yẹn pé tó bá bọ́ sọ́wọ́ tó gbé àwọn gba ẹ àbọ̀n fìyà jẹ, má jà nínú kó san kámà kan tàbí kó fẹ́ kó gba kámà padà, tàbí kó jẹ́ sí pé ìwọ náà ti dájọ́ kalẹ̀ tó máa padà gbà. Má banú jẹ́, retí oore tó máa wọlé tó máa wọlé. Ẹnì kan ní wá kó wá jèrè iṣẹ́ ẹni ẹlẹ́ni. Ọ̀rúnmìlà lè ti padà wá sáyé kẹ́ má mọ̀, Jésù lè ti padà wá kẹ́ má mọ̀, torí pé kò ní mọ̀ pé òun ni Jésù, kò ní mọ̀ pé òun l'Ọ̀rúnmìlà, kò ní mọ̀ pé òun ni Ànábì. Òun ló fi já sí pé nígbà tá a bá ń sọ pé àwọn èèyàn tí ò jẹrà, nígbà tí mo ń ṣàlàyé àwọn tí ò jẹrà, tó bẹ́ẹ̀ nìkan kan bí mi ibi bá àwọn tí ò jẹrà ṣe ní bẹ́ẹ̀ náà Tí wọ́n kú tán jẹrà, ilẹ̀ tí wọ́n sin wọ́n sí la mo sọ pé ilẹ̀ tí wọ́n sin wọ́n sí ló fà á tí wọ́n fi jẹrà.
Tí wọ́n kú tán jẹrà.
Kò ṣiṣẹ́ Ọlọ́run kan, kò kan lọ rárá, kò kan ṣẹ́ eré, kò kan wá burúkú. Ó láwọn ìṣẹ̀dá ìṣẹ̀mí tó wà níbẹ̀. Tí ẹ̀ bá ti bá àwọn ẹ̀mí yẹn ṣe, èèyàn ní jẹrà. Wọ́n á preserve, wọ́n á fi yẹ̀pẹ̀ síbẹ̀ fún yàn. Tí yẹ̀pẹ̀ bá ti wà bẹ́ẹ̀, èèyàn ní jẹrà. Àkúdàáyà làwọn sọ ìbẹ́ẹ̀ náà wà ní nínú àrà ẹ̀mí làkúdàáyà wà. Ẹ̀tígẹ́tì ara ilẹ̀ àti ara ẹ̀mí, ara inú ẹ̀mí ni. Ló fi já sí pé gbogbo ẹni tí ìyà jẹ láyé, Ọlọ́run á jàre ẹ o.
Ọlọ́run jàre ẹ̀.
Gbogbo ẹni tí ìyà jẹ, Ọlọ́run á jàre ẹ. Ẹ̀mí ẹ ti máa sọ fún ẹ, òní gbọ́ ni. Kò sẹ́ńtẹ́ni ò bá sọ̀rọ̀ nínú wa, àìgbọ́ ni, agídí ni. A máa sọ̀rọ̀ pa gbọ́n, a máa gba lower consciousness láyè ju higher consciousness lọ. À ń gba ìrònú láyè ju ìròrí lọ. Gbogbo ẹni tó bá ń ronú máa ronú kú dànù lásán ni, ìyà máa jẹ́ ni. A kì í ronú nínú ayé. Ọlọ́run dára ká wá ronú, Ọlọ́run dára ká wá ro orí. Gbogbo àdúrà tó ní kálukú gbà ní ẹ̀sìn pátá, àwọn ẹ̀mí là ń pè, kò ṣe Ọlọ́run. Torí àwọn ẹ̀mí lọ́lọ́run gbé sí ààyè ẹ̀.
Ẹ sọ̀rọ̀ nípa kó iṣẹ́ báyìí náà.
Ó tọ́ pé ṣẹ́bà ní pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀.
Níbẹ̀.
Nǹkan bó ṣe rí kọ́ nìyẹn. Nǹkan kan ló wọnú nǹkan kan láàyè yẹn, kò ṣe Queen Sheba.
Nǹkan kan ló wọnú nǹkan kan bẹ̀.
Queen Sheba náà ní Balkis nínú ọ̀rọ̀ Islam.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Balkis kọ́ nìyẹn, ayé ẹ̀kọ́ nìyẹn, ayé Balkis kọjá ń tẹ̀sán.
Ṣùgbọ́n nǹkan agbára kan náà ló
Nǹkan kan lè ṣẹlẹ̀ ńbẹ̀, mi ò mọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n kò ṣe ti Balkis ló ṣẹlẹ̀ ńbẹ̀, nítorí pé Balkis wà very important. Balkis ló sọ àwọn obìnrin dálágbára. Ẹ mọ̀ pé wèrè ọ̀dọ̀ wọn ni àwọn màláìka, àwọn àlùjọ̀nù Alágbára àwọn kankan kankan wà. Ibẹ̀ ni a ti ráṣìírí tí wèrè òkè fi ń sick.
Bó mu mi odò, bó mu mi ìtọ̀.
Kò sí tó lè mú, kò ní affect ẹ̀.
Kò sí tó lè
Torí pé láwọn ẹ̀mí kan tó ń ṣiṣẹ́ láyé. Ṣé gbogbo level wọn woṣẹ́ fún yàn, eré ọmọdé sí ni. Laboratory office níbi tí wọ́n ti ń woṣẹ́. Èèyàn lè mọṣẹ́ wò má lágbára, agbára lè disappoint èèyàn o.
Káì.
Torí ẹ̀ lẹ́ẹ̀ma fẹ́ lágbára mi tí ó ṣe lánàá, tí ó dọ̀la tí ò ní ṣe. Ó ṣe pé kò kún rí ṣe, ó rí ṣe, ó yíwọ́ ni. Kí ló dé tágbára máa ń tán di alágbára? Nítorí pé wọ́n ti rí òmùgọ̀ tó wá bá wọn kó gọ̀, wọ́n wá gbà. Agbára ó tàn nílé wọn lọ́rùn pé wọ́n deserve ẹnu lé. From the 17 rising and fall. Gbogbo ẹni tó bá tó the 17 tó bá gba yìí yóò tún kábọ̀. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ máa ṣọ́ra. Kò gbọ́dọ̀ jẹ́ tí ó máa sọ̀rọ̀ tá gbogbo gbà. Lágbájá àti lágbájá, ṣé wọ́n lè fẹ́ra wọn? Lágbájá àti lágbájá ò lè fẹ́ra wọn, irọ́ ni o. Ká tó lè wo compatibility lọ́fíìsì tó bá sọ compatibility, ó máa take me 2 weeks. Lágbájá àti lágbájá fẹ́ra wọn, kó má fẹ́ra wọn. Kí ni reason? A máa wò pé tó bá fẹ́ra wọn, ṣé wọ́n lálàáfíà? Tó bá fẹ́ra wọn, ṣọ́mọ máa kú? Tó bá fẹ́ra wọn, ṣọ́mọ máa yè? Tó bá fẹ́ra wọn, ṣọ́mọ olóríire wà láàrin wọn? Tó bá fẹ́ra wọn, ṣé ajé wọn ò ní díra wọn lọ́wọ́? Tó bá fẹ́ra wọn, ìrìnàjò náà máa rìn? Tó bá fẹ́ra wọn, ta ló máa kọ́kọ́ kú? Tó bá fẹ́ra wọn, kí ni ìṣòro tó máa wà láàrin marriage wọn yẹn? Àkójọ exercise book la máa fi wó kalẹ̀.
Káì.
Tó wọn á máa fi bẹ̀rẹ̀ sí fi track ìgbésí ayé wọn pé ha wọn tó bá rí bàbá ìbàbá bó dẹ̀ ṣe máa rí nìyẹn, torí pé àkọsílẹ̀ la lọ gbé wá. Àwọn èèyàn mọ̀ pé ìyàtọ̀ wà láàrin ẹ̀sìn àti ètò.
Ètò.
Ìṣe ní ìgbésí ayé wa yìí, nínú ètò ní fóònù tá à ń lò wá o, ṣó ta pẹ̀sìn wa?
Kò tako.
Nínú ètò ní kí n má ṣubú bí iṣẹ́ mi kò kẹ̀sìn. Ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn nìkan ojú pé kò sin Ọlọ́run lọ pé Ọlọ́run wọ́n ní kí n sìn ẹ́, mo lè gbọ́ràn sí wọn lẹ́nu, nítorí pé tó bá tó parọ́ mọ́, a máa ń parọ́ mọ́ ni. Kódà kó jẹ́ ni wọ́n pamọ́ ẹ, má wádìí pásítọ̀ ẹ, má wádìí àfa ẹ, má wádìí babaláwo ẹ, onífà ẹ. Tó bá parọ́, ìwọ gba ẹwọ́ ẹ sóòótọ́ lọ́dọ̀ ẹ, òótọ́ yóò sì máa jẹ́ tiẹ̀ sí láéláé.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Lọ́pọ̀ ìgbà tá a bá ráwọn èèyàn bí wọ́n ti ń sanná ní kiri tí wọ́n sì ń jìyà gbáà, wọ́n á ní ẹ̀ ojú ẹ̀ lẹ́ ń rí nínú ẹ̀mí lọ́hùn-ún, àwọn nǹkan kan ń bá a jà, kò sì ṣeé fojú rí. Àwọn èèyàn ti wá sáré sókè sódò, ọ̀pọ̀lọpọ̀ ló sáré, ṣùgbọ́n síbẹ̀ wọ́n wẹ̀wẹ́ ti bí wẹ̀wẹ́ tọ̀hún, ó ń já sófo kolombo. Ọ̀pọ̀ àmọ̀ràn láti fáwọn èèyàn pé kí wọ́n jẹ́ gbà fọ́lọ́hun, ṣùgbọ́n bá a bá sọ lọ tà sọ bọ̀, wọ́n á tún ní ẹ̀ dí ọmọkùnrin ọmọ tó níbo là á wá fagbára sí, tàbí níbo là á ti nàgà gbàgbára agbára èwo ni wọ́n tún pè lágbára. Àlàyé ọ̀rọ̀ pọ̀ tẹ́ gbọ́ lórí ètò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Yorùbá máa pẹ́nu oníkàn láti gbọ́ pọ́n, wọn lẹ́nu ọlọ́fà láti gbọ́ mọ́tá. Mo ní àlejò pẹ̀lú mi lórí ètò.
Àlàyé pọ̀ tí wọ́n ó ṣe. Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn wa.
Orúkọ mi ni Najmu Kéwúnlá Kéwúyẹmí, tí gbogbo èèyàn mọ̀ sí Professor Kéwúnlá.
Professor Kéwúnlá, ìbéèrè pọ̀ tí màá béèrè, ṣùgbọ́n ẹ jẹ́ àti bí ìbẹ̀rẹ̀. Àwọn ọmọ máa ń sọ pé màláìka ẹ̀ ló kó yọ, bí ò bá jẹ́ màláìka, ẹ̀mí ẹ̀ ìbá bọ́ sínú ìjàmbá yẹn. Àwọn nǹkan kan wà tó díjú tó ń wù mí bíi pé kí n mọ púpọ̀ sí nípa ẹ̀, nípa màláìka, àlùjànnú, iwin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé àwọn nǹkan yẹn wà ṣá?
Ẹ ṣé olótùú, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ àti ọgbọ́n fún oníkálukú wa. Gẹ́gẹ́ bí ìmọ̀ ẹ̀mí ó ṣe ṣàlàyé àti tí wọ́n fi kọ́ wa, òun náà ni wípé ayé yìí generally, gbogbo ilé ayé táwọn lápapọ̀ ẹ̀ pátápátá, kò sí nǹkan kan nínú ayé ju ẹ̀mí nìkan lọ.
Ẹ̀mí nìkan.
Ẹ̀mí nìkan ní gbogbo tó wà. Ẹ̀mí ló ń ṣiṣẹ́ nínú gbogbo tẹ̀ ní pátápátá tó ń tẹ̀ ń wẹ̀. Ẹ̀mí ló ń dáhùn lára èèyàn ló fi ń jẹ́ èèyàn. Ẹni pé tí ò bá ti sẹ́mi mọ́, wọn á ló ti di òkú. Orúkọ yẹn máa yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. So kò sí nǹkan náà tí ẹ̀mí bá ti kúrò lára ẹ̀. Kódà fóònù tá a mú dání tá a ń lò, tí fóònù bá bàjẹ́, wọ́n á ní pé ẹ lọ da fóònù yẹn nù torí pé kò sẹ́mi mọ́ lára ẹ̀. Ẹ̀mí sì wà lára ẹ̀ ló sì fi ń mí, la fi ń pè ní alààyè. Níjọ́ tí nǹkan kan ò bá ti mí mọ́, bóyá ẹ̀mí yẹn ṣe é rí lójú o àbí kò ṣe é rí lójú o, bóyá èyí tó lè yíra padà ni àbí kò lè yíra padà, nígbà tẹ́mi ṣì wà lára ẹ̀ là ń pè ní nǹkan. Níjọ́ tẹ́mi bá ti kúrò lára ẹ̀ ni ò ní jẹ́ nǹkan kan mọ́. So eléyìí ló wá já sí wípé ó wá béèrè ìbéèrè tó pọ̀ táwọn máa fi ṣèwádìí káàkiri wípé kí ni wọ́n ń pè ní màláìkà. Ká tó wádìí màláìkà, a gbọ́dọ̀ kọ́ wádìí kí ló ń jẹ́ ẹ̀mí tí màláìkà náà ní. Nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ gan ọba alààyè la máa ń pè é, torí pé òun náà mí ni o. Tọ́lọ́run ò bá mí, àní pè ní alààyè. So ó túmọ̀ sí pé nǹkan ẹyọ kan ló dá wa tá a jẹ́ èèyàn àti gbogbo ẹ̀dá tọ́lọ́run dá àti Ọlọ́run tó dá ẹ̀dá yẹn, nǹkan ẹyọ kan ló dá gbogbo àpapọ̀, òun ni ẹ̀mí. Then ẹ̀mí yẹn gangan wá ní níta gbọ́dọ̀ wá wádìí pé kí ló ń jẹ́ ẹ̀mí. Tá a bá ti mọ kí ló ń jẹ́ ẹ̀mí, a máa ráṣìírí gbogbo nǹkan tó kù tó wà nínú ayé. Ẹ̀mí ni ìpìlẹ̀ tọ́lọ́run dá. Nígbà tọ́lọ́run dá ẹ̀mí tán, ó wá gbé agbára fún un láti máa yíra padà sí ní tó bá wù. Agbára ìyíra padà sí ní tó bá wù ẹ̀mí ló di èèyàn. Agbára ìyíra padà sí ní tó bá wù ẹ̀mí ló di màláíkà. Agbára ìyíra padà sí ní tó bá wù. So Ọlọ́run lè dá gbogbo ohun tó bá ti wù nígbà tí tó ń jẹ́ ìpìlẹ̀ ti wà. Ìpìlẹ̀ yẹn gangan là ń pè ní ẹ̀mí. Ló fi já sí pé gbogbo ohun tó wà nínú ayé, tíyàn bá ti rí agbára ẹ̀mí, gbogbo nǹkan ni ó tẹríba fún yàn pátápátá. So nítorí bẹ́ẹ̀, káwá gbé látòkè kó lè bá yé màláíkà. Kí ló jẹ́ màláíkà? Màláíkà ni àwọn ẹ̀mí àkọ́kọ́ tó kọ́kọ́ gbọ́n nígbà tó Ọlọ́run dá ayé, tó Ọlọ́run dá gbogbo wa lọ́jọ́ kan náà ni, gẹ́gẹ́ bí wọ́n ẹ̀mí ṣe sọ.
Ìmọ̀ ẹ̀mí.
Bẹ́ẹ̀.
Wọ́n kọ́ yẹn school ní àbíbo?
Ẹ lóòótọ́ ni à ń kọ́ àwọn kọ̀ọ̀kan. Kò ń ṣe ìmọ̀ tí gbogbo èèyàn lè mọ̀, nítorí pé ó ní bó ṣe máa ń rí, ó sì ní bó ṣe máa ń lọ. Ẹni tí ìṣẹ̀mí ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nítorí pé ìmọ̀ ẹ̀mí fẹ̀ gan o, kò ń ṣe ta lè sọ tán ní ìjòkó ẹgbẹ̀rún ìjòkó. Èyí kan ra mú díẹ̀ díẹ̀ tó bá yé èèyàn bẹ́ẹ̀ yóò fi tó kulẹ̀ náà, tí ìlépa bá àgbọ̀ yóò fi báyàn tí èèyàn fi mọ̀ ni o. Ṣùgbọ́n díẹ̀ tó lè fi hàn ni pé ìmọ̀ ẹ̀mí jẹ́ pé wáyé pé gbogbo wa láti wá sáyé rí látara ká rójú èèyàn pé àwọn ìdàgbé mo ti rójú ẹni rí, ṣùgbọ́n wàá wá ìpìlẹ̀ ibi tẹ́tí rí arí ẹ̀mí mọ̀. Kí ló láti rí arí èèyàn ní mọ̀. Ẹ̀mí jẹ́ kó yé wa pé ẹ ti wáyé rí, ẹni tẹ́ ẹjọ́ lájọṣepọ̀ lánàá, òun nìyẹn o. Ẹni tẹ́ ẹjọ́ láṣepọ̀ lánàá ni ó jẹ́ ìyá ẹ̀ bàbá ẹ lónìí. Ẹni tẹ́ ẹjọ́ lájọṣepọ̀ lánàá ni ó jẹ́ ọmọ ẹ lónìí. Ọmọ tó bá rí kẹ́ lọ́dọ̀ òbí ẹ̀, òun náà jẹ́ni tó tọ́jú òbí yẹn lánàá nígbà tó bí yẹn ń jẹ́ ọmọ lọ́dọ̀ tiẹ̀ náà. Ẹni tó ń jẹ ìyà lọ́wọ́ òbí ẹ̀ lónìí tó òun ṣe wá sọ́dọ̀ òbí tó jẹ́ níyà wọ́n fìyà jẹ. Èèyàn ṣe ń wá sáyé tó já sí pé òbí tí ò dá ló mú, òun ló chúùsẹ̀ fúnra rẹ̀, ló mú ìpín yẹn pé ìpín tí mo fẹ́ rèé. Kì í ṣe Ọlọ́run ló fẹ́ sọ fún pé ìwọ lọ jẹ̀yà, ìwọ gbádùn. Tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ṣàbòsí. Ọlọ́run ò dẹ̀ ní ṣàbòsí. So nígbà tí ẹ̀mí yẹn bá ti wá kọ́kọ́ wá sáyé tẹ́lẹ̀, tó já sí pé ẹ̀mí yẹn ti ṣe dáradára, nígbà tóun náà bá tún wá padà wá, ìgbésí ayé dáradára náà ni ó máa bára ẹ̀. Tó bá náwó sí nǹkan báyìí, yóò máa bọ́ sí, yóò máa bọ́ sí nǹkan yẹn làwọn olóyìnbó máa ń pè ní kámà. Wípé tí kámà bá ti pọ̀, téèyàn bá ti jẹ, òun nìdààmú èèyàn fi ń pọ̀. Ìyá àti bàbá kọ́ ló ń ṣe èèyàn. Àwọn náà ò mọ Táwọn náà bá lágbára àti ṣe é ni, wọ́n á ṣe ètò dára fúnra wọn débi tí wọ́n máa kọ̀kọ́ kọ́ fọ́mọ wọn, wọ́n lè kọ́kọ́ kọ́ fọ́mọ wọn. So ìmọ̀ ẹ̀mí wá jẹ́ kó yé wa wípé nígbà tí èèyàn bá ti wá dé ayé o, tí àṣìṣe ti pọ̀ ní ayé tí èèyàn kọ́kọ́ wá lánàá tẹ́lẹ̀, èèyàn á bẹ̀rẹ̀ sí rí ìyà jẹ nínú ayé ilé tó bá wá. So ẹni tó bá yá sí pé ẹ̀ṣẹ̀ wá dínú ayé yìí ni, tí òun ṣẹ̀ wá bí ẹ̀kejì tí ò tí ì gbọ́n dáadáa, ẹlòmíì ti wá lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀kọ́ mi sọ wípé ẹlòmíì wá bí ẹ̀mẹ́sàn-án, bọ̀ èyí tí a gbà nínú ẹ̀kọ́ ẹ̀mí tó rí ni pé gbogbo ẹ̀mí pátápátá máa wá lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tó ẹ̀ṣẹ̀ wá lákọ̀ọ́kọ́, ìyẹn làwọn olóyìnbó ń pè ní new soul. Ẹni tó jẹ́ pé new soul ní ẹ̀mí tuntun, tẹ́ bá ń sọ̀rọ̀ tó lágbára létí ẹ̀, kò ní yé, torí pé kò tí ì ní mo wáyé Yorùbá ló ń pè experience.
Tí ìmọ̀.
Òye, ìrírí ẹ̀ṣẹ̀ wọn, ìrírí tó ti jọmọ́ tí wọ́n sọ yẹn kò ì sínú làákàyè ẹ̀, tẹ́ kò síbẹ̀ ṣe lè sọ fún tó kò ní yé. Ẹni tó já sí pé ìgbésí ayé lọ́kọ́ láwùjọ tẹ́lẹ̀, ẹ̀sìn ló wà lórí ẹ̀. Ìgbésí ayé ẹlẹ́kejì, ẹ̀sìn ló wà lórí ẹ̀. Ìgbésí ayé ẹlẹ́kẹta ló wá wá yìí, kò síbẹ̀ ṣe lè sọ̀rọ̀ míì fún tó kò ní rí nǹkan míì gbọ́wọ́nú ọpọlọ yẹn ju ẹ̀sìn nìkan lọ, nítorí pé ẹ̀sìn ló ti ń bá sábà bọ̀ nínú òye tó ti ń ní nínú ìṣẹ̀lẹ̀ tó ti ń bá bọ̀. So ẹni tó wá já sí pé ẹ̀ṣẹ̀ wá wà alákọ̀ọ́kọ́ ni, kò tí ì lè kẹ́kọ̀ọ́ ẹ̀mí ní tó ń fa tó eléyìí lè wọlé, eléyìí ò lè wọnú ẹ̀kọ́ ẹ̀mí nìyẹn o. Ẹni tí ò tí ì ní òye tó pọ̀, tí wọ́n bá gbé wọnú ẹ̀kọ́ ẹ̀mí, orí àfẹ́ lè fàya, nítorí pé ẹ̀kọ́ ẹ̀mí òun ló bí sáyẹ́ǹsì, ẹ̀kọ́ ẹ̀mí òun ló bí technology, that is ìmọ̀ ìjìnlẹ̀, sáyẹ́ǹsì ìmọ̀ ìjìnlẹ̀, technology ìmọ̀ ẹ̀rọ.
Ẹ̀rọ.
So ìmọ̀ ẹ̀mí òun ló bí gbogbo mímọ̀ tó wà láyé pátápátá, ló fi já sí pé gbogbo ohun tó bá sọnù láyé yìí, mi ò fẹ́ mọ bí tó ti lè wá, gbogbo ohun tó ń kó lè sọnù nínú ayé, bóyá kódà kó jẹ́ ìtàn, ìmọ̀ ẹ̀mí á mú jáde. Níbi tí ìmọ̀ ẹ̀mí lágbára dé, àpèjúwe tó kéré jù ní hospital, àwọn tó ń ṣe ìgbẹ̀bí àbí ilé ìwòsàn, tẹ́ bá dé ilé ìwòsàn tí wọ́n bá ṣe operation, ṣe àbáwọn ẹ̀ṣẹ̀ máa mú nǹkan kankan fi so papọ̀ kó tó di pé ìfun ẹni yóò di papọ̀ ní o. Nínú ìmọ̀ ẹ̀mí, táwọn bá ṣe operation, ó máa di padà fúnra rẹ̀ ni.
Lára ohun tí mo gbọ́ tó jẹ́ kí n wá nìyẹn, ṣùgbọ́n mi ò fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ látòrí ohun tí mo gbọ́ kó yé lè yé mi dáadáa. Wọ́n ní àwọn kan wà, wọ́n máa ń ṣiṣẹ́ abẹ fún yàn láì tiẹ̀ fi abẹ kàn án, wọ́n á sì yọ ohun tó fẹ́ yọ nínú ẹ̀dá kúrò. Ṣó ṣeé ṣe ni?
Ẹ jẹ́ kí n sọ bó ṣe rí fún yín. Èmi tẹ́ wo yìí, mo ní ọ̀gá tó kọ́ mi, tó já sí pé ọ̀gá mi gangan ni àwọn màláìkà tí mo àwọn màláìkà mẹ́rin yọ sí, táwọn màláìkà yìí sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ fún odidi ọdún 11 pẹ̀lú ààwẹ̀.
Ọdún 11 pẹ̀lú àwẹ̀, màláìkà ló sì ń kọ́ wọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n sì kọ́ wọn ní gbogbo nǹkan tí mi ò tí ì rí béèrè àbáṣìírí kan nínú ayé tí Ọlọ́run ló ní gbogbo mímọ̀ lọ́dọ̀ o. Ọlọ́run ló ní gbogbo mímọ̀ lọ́dọ̀ o. Ṣùgbọ́n mi ò rí nǹkan kan tó rú wa lójú pé lè rú wa lójú ló kò sí àyà sọ̀rọ̀ lórí àdákẹ́ àwọn ènìyàn. Láwùjọ kan lápèjúwe, ẹnìkan pè lọ́mi pé wọ́n pe kíkan ní Bermuda Triangle. Wípé gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀, onímọ̀ ẹ̀rọ, wọ́n ti ṣe ìwádìí lórí ẹ̀, wọ́n rí. Mo ní wọn ò lè rí torí wọn ò màṣírí ẹ̀.
Bí nǹkan bá gbabẹ̀ kọjá, yóò sì já.
Yóò sì jábọ́. Kí ló fà tó fi ń jẹ́ bẹ́ẹ̀? Ìmọ̀ ẹ̀mí ló tàṣírí ẹ̀ fún wa wípé nǹkan kan ló wọnú nǹkan kan nígbà ayé Solomon ló sì ṣẹlẹ̀. Ní tó fà tí ìmọ̀ ẹ̀mí fi máa ń dèmí láàmú nínú ọpọlọ ni wípé wọn ò ní sọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ má mẹ́rin wá o. Àwọn kì í sọ pé ó dọ̀dọ̀ Ọlọ́run tó rí nóò, wọn á ní má rí lọ́dọ̀ Ọlọ́run rí lójú ayé mi. So mo wá ṣàlàyé fún bóyá ní pé eré wà ẹ̀ẹ́n, ó yà á lẹ́nu sáyẹ́ǹsì ò lè rí lóòótọ́. Bẹ́ẹ̀ náà wà níṣẹ́ abẹ tá à ń sọ yìí. Níjọ́ tèmi kọ́kọ́ dé sọ́dọ̀ ọ̀gá wa tí mo wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́, wọ́n máa ṣiṣẹ́ abẹ lójú tèmi náà wò pé àbí dán ni, àbí irọ́ ni, àbára ni. Wọ́n ní mo lè ṣe nígbà ìgbà tó tún tọ́lọ́run mi wá ṣe láyé ni. Ah, ó dà, èmi náà léèyàn tó wá sọ́fíìsì mi, ó yá jẹ́ àná. Mo ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ níbi kan o. Ẹni yìí sọ pé kí ní ìwà ohun tèmi ò bá sì rí láyé mi, èmi kì í gbàgbọ́ o. Ẹ̀ṣẹ̀ wò mí, mi kì í gbàgbọ́ gbọ́, jẹ́ ń rí.
Bẹ́ẹ̀ lèmi náà.
Tó bá jẹ́ rọ́ ni, tó bá jẹ́ dán ni, mi ò ní gbà o. Mo dá idán mọ̀ yàtọ̀ sí òótọ́ pé agbára tọ́lọ́ ń fún yàn lélẹ́yìí tó rágbára yàtọ̀ sí dán o. Àwọn olóyìnbó wọ́n fi yàtọ̀ sí àwọn èèyàn náà mọ́ o. Ìyàtọ̀ wà láàrin magic with C pẹ̀lú magic with K. Idán ni èyí tó yá sí pé with C, kò kàn fi ṣeré lójú àwọn èèyàn ni ẹ, but with K, òun lágbára. Ìdí ni wípé tá a bá wọnú àwọn tó ní mímọ̀ òǹkà, ẹ má bínú díẹ̀ wọ́n, torí àwọn ẹni tó bá fẹ́ gbọ́ mi náà kó lè wò pé ẹ̀kọ́dà tó lè tún gbàgbẹ́ náà nìyẹn. Tá a bá wọnú mímọ̀ òǹkà, tá a bá sọ pé A B C, ẹni pé C ipò kẹta ló wà nínú ìmọ̀ òǹkà. Ipò kẹta yẹn, kí ni nọ́mbà òǹkà kẹta máa ń tú nínú ìmọ̀ òǹkà? Òun ni ọlá, ọrọ̀, owó, ìrọ̀rùn ní gbogbo kálukú fi ń jà sórí ta mẹ́ta.
Ire.
Ní kálukú fi ń jà sórí ta mẹ́ta. Kò sẹ́ni tí ó sọ̀rọ̀ nípa ẹ̀ta.
Kódà Ọlọ́run sọ nínú Kùránì, Ọlọ́run fẹ́ nínú Bíbélì, Ọlọ́run fẹ́ mẹ́ta lọ́dọ̀ oní ìṣẹ̀ ilẹ̀, Ọlọ́run fẹ́ mẹ́ta, èṣù gan fẹ́ mẹ́ta, òun náà jókòó sí kòríta, àwọn ẹlẹ́yẹ náà mú kòríta, nítorí pé mẹ́ta yẹn ló ní gbogbo nǹkan. Ẹni pé sí dúró síbẹ̀, ibẹ̀ náà sì lè fi padán ìta àti kálukú wá jẹun. Tá a bá wá fẹ́ sọ̀rọ̀ agbára, ẹ wá bẹ̀rẹ̀ sí ka nọ́mbà lọ: A B A N I B C D E F G H I J K. K wà ní nọ́mbà ẹlẹ́ẹ̀kọkànlá. Ìyẹn la máa ń pè ní nọ́mbà àwọn alágbára. Ṣẹ̀dé májíìkì ti pín sí méjì. Májíìkì a fẹ́ jẹun, a fẹ́ ṣeré, a fẹ́ ṣojú ayé, òun ni ti with C. Májíìkì alágbára, òun ni tó bá ti fi K sí. Ẹni méjèèjì náà ló wà.
Torí pé kéèyàn ó fọ̀ sí
inú agbára, òun kà tó sọ̀rọ̀ agbára.
Nọ́mbà 11 yẹn, nọ́mbà agbára ni.
Bẹ́ẹ̀.
Ọmọ tí wọ́n bá bí sóṣù 11 kọ́?
Ah, irú wọn, ìgbéraga ni wọ́n máa ti wà nínú ìṣesí ẹ̀ láti ilẹ̀. Wọ́n máa ló ní ìgbéraga, owó lẹ̀ mọ̀. Wọ́n á lọ́mọ omi ni, wọ́n á ló belong sáwọn ẹ̀mí kan, nítorí pé gbogbo ẹgbẹ́, gbogbo ẹ tó sọ pé òun lẹ́gbẹ́ kọ́ ló lẹ́gbẹ́. Ẹlòmíì ò mọ ohun tó ní. Gbogbo ara yọ lẹ́gbẹ́, kò sẹ́ni tí ò lẹ́gbẹ́.
Èmi náà lẹ́gbẹ́.
Èmi náà ní, ẹ̀yin náà ní. Báwo la ṣe ń lẹ́gbẹ́ lẹ́ẹ̀mọ̀?
Èmi ò mọ̀ lẹ́gbẹ́.
Ẹlẹ́gbẹ́, màá ṣàlàyé fún ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ yìí lórí pé ẹlẹ́gbẹ́ sì. Ìdí tẹ́ fi gbọ́dọ̀ lẹ́gbẹ́ tí ò sẹ́ni tí ò lẹ́gbẹ́, òun ni wípé níjọ́ tá a bá kú, báwo la ṣe ń lẹ́gbẹ́? Gbogbo ẹni tó sọ pé òun lẹ́gbẹ́ ló ṣàlàyé pé lẹ́gbẹ́ ó mọ́. Ẹ jẹ́ n sọ fún gbogbo mọ bó ṣe lẹ́gbẹ́. Báwo la ṣe ń lẹ́gbẹ́? Bá a ṣe ń lẹ́gbẹ́ ni pé nígbà tá a bá wá sáyé yìí nísìn, tá a bá kú, Ọlọ́run dá ìṣẹ̀mí tó pọ̀ gan o. Ọ̀dọ̀ àwọn ìṣẹ̀mí kan là ń lọ tá a bá ti kú. Ọ̀dọ̀ àwọn ìṣẹ̀mí kan, bóyá ìṣẹ̀mí omi lèèyàn bá kú o, bóyá ìṣẹ̀mí iná lèèyàn bá lọ o, bóyá ìṣẹ̀mí ilẹ̀ lèèyàn bá lọ o, bóyá àwọn tó lò fún gbágájì mú lèèyàn bá lọ o, àwọn ìṣẹ̀mí kan lèèyàn ṣàbà lọ. Nígbà téèyàn bá fẹ́ padà wá sínú ayé tuntun míì padà, ọ̀dọ̀ àwọn ìṣẹ̀mí téèyàn bá gbà wáyé yẹn ni wọ́n máa fi wò nínú ìràwọ̀ fún yàn wípé ọmọ omi lẹ́nu yìí, ìṣẹ̀mí omi làwọn tó bá wáyé, ẹgbẹ́ omi làwọn ẹgbẹ́ tiẹ̀. Ẹ̀sìn gba ti lẹ́gbẹ́ ṣẹ́yìn wàá bá kankan wá ní gbogbo ẹ̀, ẹ̀yin náà bá kan wá.
Níwájú Ọlọ́run ni.
Rárá, Ọlọ́run náà ló dá. Ṣéṣù ló wá dá gbogbo àwọn tá a sọ yìí? Tẹ bá sọ pé ẹ ó da èṣù ló dá àwọn, ta ló ní èṣù ìbéèrè?
Èdùmàrè ni.
Ẹ Èdùmàrè yẹn náà ló wá dá gbogbo ẹ. Èdùmàrè yẹn ló fi sínú ìpín. Ẹni pé mo máa sọ nínú ọ̀rọ̀ mi tí wọ́n sọ fún àwọn èèyàn pé mo ní tó bá sọ pé ẹnìkan ló ń ṣe é, o ò mọ bọ́ ṣe ń kọ kádàrá ni. Tó bá wọn bọ́ ṣe ń kọ kádàrá, wà mọ̀ pé wọ́n ló ń ṣe ra ẹ. Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ò lè ṣe èèyàn.
Èèyàn ní kọ́kọ́ ṣe rẹ̀ kó tó fàyè lẹ́fẹ̀ẹ́ tí ó ṣe.
Lọ́nà wo?
Bí èèyàn ṣe ń ṣe rẹ̀ ni wípé ó kì í ní sìnmú ìjókòó yìí, mo hùwà tí ò dá sẹ́nìkan, ṣe ọ̀pẹ́ nìkan kan mọ̀. Tó bá dìgbà tí bá fẹ́ gbẹ̀san, ṣe ọ̀pẹ́ máa tì mẹ́nìkan ni. Ṣé nìyẹn ló ṣe tí mo ṣe tí mò ń gbà? Ibi ni mo ti hùwà burúkú ní kọ̀rọ̀ tí mo rò pé wọn ò kọ́ kalẹ̀.
Ajẹ́ gbogbo tí èèyàn bá fẹ́ ṣe láyé, kí èèyàn máa ṣọ́ra kó rí dájú pé
Ló fi já sí pé ẹni pé kò sí ẹ̀sìn kan tí ò ní sọ̀rọ̀ ìwà. Ìwà lẹ̀sìn ń píríjì. Gbogbo wá sí ẹ̀sìn, ìwà nìkan ni. Tó o bá ti níwà tó dáa, gbogbo ẹ̀sìn tó ń kò lè sí wọn lọ́nà kò ní gbà tó tán. Ó túmọ̀ sí pé ìwà gangan làkọ́kọ́. Ó dá ẹni tó lẹ́sìn tó lè kú sílé Ọlọ́run, tó ti lè sí lọ́run kú, tẹ wá súnmọ́ tó yà sí pé ó burú ju ìwọ lọ. Ẹ̀sìn dà tí láǹfààní ẹ̀sìn tí ò sí wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ yìí, mo rí pé n tó fẹjú tá ò lè yanjú tán lọ́jọ́ kan, kódà tá ò lè yanjú tán lóṣù kan, bàbá ń ṣe lójoojúmọ́. Yóò wá wù mí ká mú nǹkan méjì kan. Àwọn èèyàn máa ń sọ pé ọjọ́ tí wọ́n bá bí èèyàn, oṣù tí wọ́n bá bí èèyàn, ó ní nǹkan ṣe pẹ̀lú kádàrá ẹni. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, ṣé ẹ lè bá mi ṣàlàyé díẹ̀? Ẹni tó bá bí lóṣù kẹ́ní, tó bá bí lóṣù kejì, tó bá bí lóṣù kẹta ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyẹn bẹ́ẹ̀. Àti ọ̀rọ̀ nípa ọkọ ọ̀run. Àwọn kan ń sọ pé kò sí tí ń jọkọ ọ̀run, irọ́ ni. Bí èèyàn bá sùn lálẹ́ tán bá sùn, kó wo fíìmù tó wò lálẹ́ kó tó sùn, àbí èrò tó gbé sọ́kàn. Méjèèjì yẹn, bó lẹ́ ṣe bá wa yanjú ẹ̀ nítorí àwọn tó níṣòro ẹ̀?
Nígbà tí ẹ̀kọ́ bá wà ní elementary level la máa ń gba iṣẹ́ wíwò yẹ̀wò, la máa ń gbà gbọ́ nípa pé ọjọ́ tí wọ́n bí lágbájá rè, oṣù tí wọ́n bí rè, òun ló sọ̀rọ̀ nípa ara wọn báyìí. Ọ̀rọ̀ elementary ni pé bí ẹ̀kọ́ ìbẹ̀rẹ̀, ẹ̀kọ́ ọmọ tó sì wà ní wẹ́ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Nítorí pé ìmọ̀ ẹ̀mí jẹ́ kó yé wa pé ìwọ fúnra rẹ̀ ju tí wọ́n wòye lọ. Kò ṣe pé tí wọ́n wò rí bẹ́ẹ̀ o, ó kú rí bẹ́ẹ̀. Á sọ̀rọ̀ ẹ̀rín ẹ, ó máa sọ tó jẹ lánàá, ó máa sọ tó jẹ lónìí, ó máa sọ tó fẹ́ ṣe lọ́la.
Irú iṣẹ́ tó gbọ́dọ̀ ṣe.
Nítorí gbọ́dọ̀ ṣe. Ẹni máa ń pa mí sí bá lẹ́lòmí tó ń woṣẹ́ tí ò mọṣẹ́ wò. Ẹnìkan ẹ̀ṣẹ̀ pẹran kan tán, ẹni bá mi dáhùn, ẹnìkan pẹran tán níbi kan tí wọ́n ní kó lọ pẹran. Ó tún wá lọ́dọ̀ ẹlòmíì, wọ́n tún wá ní yóò tún pẹran. Ṣé ní Yorùbá past tense ní iṣẹ́ tó wò ní?
Tí yóò pẹran pa ni.
Ṣé wáyé wá pẹran kú ni?
Ó yẹ kẹ́yìn tí nínú ẹni tó bá mọṣẹ́ wò gbọ́dọ̀ lè mọ past tense pé tẹ́ ń sọ yìí o, tí mo sọ eléyìí ṣẹlẹ̀ nígbà sẹ́yìn ni o. Nínú iṣẹ́ wíwò wà ń bẹ̀ o. Tó fi já sí pé ẹlòmíì kan lọ wo òwe bàbá ẹ̀ kan, àbúkọ̀ lọ wo kó gbọ́dọ̀ lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, gbogbo ẹ̀ ló lẹ́kọ̀ọ́. Ẹni tí wọ́n bí lọ́jọ́ báyìí nígbà báyìí, gbogbo ọmọ tí wọ́n bí lọ́jọ́ kan ṣoṣo, nǹkan báyìí ló máa ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni ìmọ̀ òǹkà sọ bẹ́ẹ̀, ìmọ̀ ìràwọ̀ sọ bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀ tòótọ́. Ṣùgbọ́n ìmọ̀ òǹkà àti ìmọ̀ ìràwọ̀ tá a sọ yìí, ó ní déédéé ibi tó mọ̀ nínú ìpele sánmọ̀ méje, kò tó pele àkọ́kọ́.
Kai.
Ẹ mọ̀ ẹ ó ní í ṣe pẹ̀lú ibi tí èèyàn bá rí mọ́ o, bí èèyàn bá ṣe rí mọ́ ni o. Bọ̀ ní tòtítọ́ ọbẹ̀ ni wípé ọmọ tí wọ́n bí ní oṣù kínní ọdún oṣù yìí, òun gbogbo tí wọ́n wò yìí ò túmọ̀ sí pé èèyàn lè ṣoríire. Ó máa fi àpẹẹrẹ hàn ní pé kéèyàn kan ṣọ́ra lásán. Gbogbo àwọn ìyẹn fẹ́ sọ fún ẹ pé ṣọ́ra níbi nǹkan báyìí, má ṣe nǹkan báyìí, àtúndè lè fi nǹkan báyìí kún, tó bá bá fi nǹkan báyìí kún, ó lè yàtọ̀, tó bá bá yọ nǹkan báyìí kúrò, bóyá bí ìgbìyànjú náà ó tún lè yàtọ̀. Ṣùgbọ́n àwọn yẹn gangan kọ́ ni tó túmọ̀ sí pé èèyàn wà nínú ayé. N tó túmọ̀ sí pé èèyàn wà nínú ayé gangan, àfi kí wọ́n ti agbára ìmọ̀ ẹ̀mí bọ̀. Ìyẹn tó ju gbogbo ìyẹn lọ. Nínú ìmọ̀ ẹ̀mí náà nìyẹn wà o. Tí mo sọ yẹn náà, káwo iṣẹ́ jẹ́ lápapọ̀, inú ìmọ̀ ẹ̀mí ló wà. Àmọ́ kò tí ì lágbára tó kí wọ́n sọ pé ó dáa, gbàgbé lórí kádàrá. Arígbó ní kádàrá tí ò dáa, ṣùgbọ́n kò lè mọ̀ pé ó ti rí nǹkan bá pàdé o, ó yá, gbàgbé lórí kádàrá, ó yá, kí lè ṣẹlẹ̀, ló lè ṣẹlẹ̀.
Àwọn nǹkan kan wà tẹ́lẹ̀ fi yí kádàrá padà.
Lágbára Ọlọ́run.
Wọ́n sì sọ pé kádàrá ò ṣe é yí padà.
Kò ń ṣe kádàrá, kò sí tó ń jẹ́ kádàrá rárá. Ibi yẹn gangan tún wá ṣẹlẹ̀ tó máa tún ẹ̀yẹ tó máa tún
Wọ́n ní bá ti wáyé páàrí tó yẹ tí ó yẹ kádàrá ò sí.
Ṣẹlẹ̀ tó ń wò rí, ẹnì kò kọ́ kádàrá. Bẹ́ẹ̀ ni, ó lè ta pàgbọ́yé èèyàn o. Nígbà tí yóò bá ní mímọ̀ nípa ẹ̀, èmi kì í jiyàn o. Tẹ bá pàdé mi níta ìlú pé mo mọ̀ ọ́n kan o, mo ara máa lọ. Tẹ bá kí mi máa kí. Tẹ bá ti sọ̀rọ̀ nípa mímọ̀ báyìí, máa dìde kúrò mẹ́rin, nítorí mi tí ì mọ̀ kankan. Ẹni tó bá ṣe ní mímọ̀ ló ń ta sọ̀rọ̀ mímọ̀ pé ilé ìmọ̀ kankan.
Wọ́n sọ náà, wọ́n ní kọ́lọ́ ń jẹ́ kẹ́ ẹ lè dá wa lóhùn. Kò ní máa gbìyànjú.
Kí ló dé? Máa dá ilé wọn tó pé mi tí ì mọ̀ kankan ni. So iṣẹ́ tó wà bẹ́ẹ̀ ni pé ṣe rí kádàrá ní tí wọ́n tó túmọ̀ sí pé tó ń pè ní kádàrá ni pé ní tó ti wà báyìí tí ò lè yí padà ló ń jẹ́ kádàrá. Ṣùgbọ́n Ọlọ́run ò dá ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Nínú tọ́lọ́run ò dá nífẹ̀ẹ́, Ọlọ́run ò dá ohun tó ń jẹ́ fẹ́.
Ọlọ́run ò dá fún.
Attraction ló wà. Nǹkan kan mú yín lọ́kàn lásán ni.
Ìmúnilọ́kàn.
Ìmúnilọ́kàn ni kó mú yín lọ́kàn, tó bá ti tún ọkàn yín lẹ́yìn tó máa gbàgbé ẹ̀. Tó ń pè nífẹ̀ẹ́, kò sẹ́ni tó lè ṣe.
Kí ni ìfẹ́?
Ìfẹ́ ni wípé ó dá o, kò dá o, láti bẹ̀rẹ̀ títí dópin, ò gbọdọ̀ ráburú nǹkan yẹn. Tó bá ṣe tí ò dá, wàá máa wá gbogbo ọ̀nà láti máa fi tún ṣe ni. Nǹkan yóò dá, gbogbo ayé ni pé kò dá o. Ní tó ń jẹ́fẹ́ ni ẹ̀. Ibo lẹ ti fẹ́ rírú ẹ̀?
Máa dáàbò bò ó.
Ó dá o, kò dá, yóò ṣàmà wá gbogbo láwọn àgbò àkó dá sẹ́, yóò tún mẹ́rin wá wọn ní àwọn òótọ́, ó dá, kò sí dá. Ṣùgbọ́n nǹkan kan fẹ́ nǹkan kan torí kinní kan lásán ló wà. Ẹnìkan fẹ́ nǹkan kan torí kinní kan.
Pé o lè sọ pé o nífẹ̀ẹ́ lónìí, kó dọ̀là ó ní pé
Mi ò nífẹ̀ẹ́ mọ́. Attraction là ń pè. Attraction yẹn wá ní progression.
Ó ti jẹ́ kí n kórìíra ẹ̀.
Attraction ní progression. Tó bá ti progress, nígbà tí bá ọmọ kan lé ní ìwé, ọmọ yìí jẹmọlúwàbí, tó bá dọ̀tún náà ìwòwà ìrùkẹ́ tó túmọ̀ o, torí pé ó lè ti progress kúrò lórí tó attract ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lásìkò tó nífẹ̀ẹ́ ìpè nífẹ̀ẹ́ yẹn.
Ó dẹ̀ nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ o, wà nífẹ̀ẹ́.
Ó lè ti kúrò lórí ẹ̀. Kò nífẹ̀ẹ́ mọ́, kí ni yóò Kò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀.
Ẹ̀yẹ́ kò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀. Attraction ló
Ó attract bọ̀, òun ò mọ̀ yàtọ̀ láàárín ìfẹ́ àti ìmúnilọ́kàn. Ní béèrè tẹ wá ń béèrè lọ, òun ni pé ìmọ̀ ẹ̀mí wá jẹ́ kó yé wa. Mo sọ fún pé ìbéèrè tẹ ń béèrè, ó máa ń ya káàkiri gan ni o.
Gidi gan ni.
Gan, torí pé gbogbo ẹ̀ ni ó ti sọ nípa ẹ̀ tí ò sí tí bá jẹ́ wá máa sọ pé béèrè béèrè pé kí ló fẹ́ béèrè, àfi tí bá máa béèrè lọ́wọ́ ẹ̀ tó lè dáhùn. Mo ní béèrè tó pọ̀ gan tí mo wá pẹ́ bá mi dáhùn tí mo wá wọn.
Yóò wù mí kẹ́ ẹ béèrè mélòó kankan tó kúrò lórí ètò.
Ah, ẹ mò ń wò pé kó má tún dá wàhálà lẹ́ ni o. Mo máa ń bẹ̀rù wàhálà.
Yóò wù mí kẹ́ ẹ béèrè sà.
Kí n fẹ́ fa wàhálà rárá. Nínú ìbéèrè tí bá gbogbo àyè kọ̀ọ̀kan mo ti ní béèrè o. Nínú onímọ̀ ìjìnlẹ̀ mo ní béèrè, nínú Ifá mo ní béèrè, nínú Mùsùlùmí mo ní béèrè, nínú Christianity mo ní béèrè, nínú ẹni tó mí lásán tí ò tiẹ̀ ní kankan fún
Yóò fẹ́ kẹ́ ẹ béèrè, yóò wù mí kẹ́ ẹ béèrè ìkọ̀ọ̀kan nínú gbogbo ẹ̀ nígbà tá a bá parí ètò yìí, ṣùgbọ́n níbi tá a kọ́kọ́ bá dé ẹ̀ sùn lẹ́sàn.
Ó dáa. So ní gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí n kọ́ dáhùn ìbéèrè tẹ́ kọ́ béèrè ká tó tún yà síbò mi, torí ó ṣe díẹ̀.
Ó pẹ̀ka.
Alákọ̀ọ́kọ́ ni wípé a rí pé kò sí tó ń jẹ́ kádàrá gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè. Ìgbà tó wá ní pé kò sí tó ń jẹ́ kádàrá yẹn, kí ló wá dé tí tẹnìkan le, tí tẹnìkan rọ̀? Ẹ sì ní pé bá a ti wáyé wá rí làárí. Bẹ́ẹ̀ ni, nǹkan kan ṣo ló wà. Ihun tó lè ṣe ìyà tó yẹ kó jẹni rọ, tó yẹ kó jẹni tó le, ihun tó lè ṣe é rọ̀ ó wà. Ìyẹn ni wọ́n fi gbà pé kò sí kádàrá. Ní ìmọ̀ mi fi sọ pé kò sí tó jẹ́ kádàrá.
Tí kádàrà bá wà ní, kò yẹ kí nǹkan kan wà tó lè ṣe kíní ẹ̀rọ. Ẹ̀mọ́ tí mo lè sọ pé kí n sọ pé ó wà.
Kí ló wà?
Kí n sọ pé àyànmọ́ wà. Kí wá ní àyànmọ́, kí n sọ pé àyànmọ́ náà ó tún fẹ́ jọmọ́ kádàrà, kí n sọ pé àkọsílẹ̀ wà.
Àkọsílẹ̀.
Kí làkọsílẹ̀? Òun ni recording of the past karma. Ẹ má bínú, jẹjẹ sọ Yorùbá. Àkọsílẹ̀ ìwà tó ti wù sẹ́tẹ̀ ìlànà tí wọ́n wá ń fi ìyà ẹ̀jẹ̀ lónìí.
Tàbí tó ń kórè ẹ̀ wálé.
Tí wọ́n kó èrè ẹ̀wà fún yàn náà lẹ́nu tó wáyé pé dáadáa nǹkan tó wà nìyẹn. Àkọsílẹ̀ yẹn ni wọ́n kọ kalẹ̀ tí wọ́n pè kádàrà tí wọ́n kà jáde o. Tí wọ́n bá da ifá báyìí, ah, odù tó yọ ní nǹkan báyìí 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 báyìí. Ohun tó dùn yìí bá sì ti yọ, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ sí ń tọ̀hún. Ohun tó ṣe ni wọ́n ka wọ́n wo fídíò ẹ̀. Ẹgbẹ́ ẹ̀ máa lẹ́nu báyìí, ah, nǹkan báyìí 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 ló ń ṣe, nǹkan báyìí báyìí sí lọ́nà àbáyọ. Ohun tó ṣe sẹ́yìn, tó ṣe sẹ́yìn tó ń rò pé nìkan ò rí yẹn ni wọ́n rí yẹn. Òun ló ti dìyà tàbí kó di èrè. Ẹ ti rí, ìyẹn ló wà. Tí ìyẹn bá ti wá wà, ìyẹn tó bá ti wá rí yẹn jáde gòkè, ní tó ṣẹlẹ̀ ńbẹ̀ lélẹ́yìí, wọ́n á lè sọ pé ó dáa. Lápèjúwe, kí ló bí sàárà?
Ká mọ̀ fáwọn
Ibẹ̀ yẹn máa fi yé yín. Kí ló bí sàárà? Sàárà wà, ṣùgbọ́n ó lójú bí sàárà ṣe rí. Sàárà kò bọ́ yín júwe ẹ̀ fún wa. Gbogbo ò rí bẹ́ẹ̀. Mo ń bẹ̀rẹ̀, mi máa ń fẹ́ láti condemn, láti takò tẹ́nì kankan bá ń ṣe. Nítorí pé ìmọ̀ ẹ̀mí sọ pé gbogbo ohun tí èèyàn bá ń ṣe láyé lóòótọ́, ìwọ ni òye, ọ̀nà tó ń bá ṣe ni òye, ó lè má yé wọn náà. Bọ̀ òótọ́ ni àtẹ̀tọ́, bọ̀ ó lè má yé wọn. Kí ló bí ẹja ẹ lọ ṣe sàárà, ẹja ní sàárà, sàárà òun lè tutù. Sàárà náà ló ń jẹ́ bẹ́ẹ̀, orúkọ mi lè fi pè é.
Ètùtù.
Òun ló ń jẹ́ sàárà.
Ní sàárà.
Bẹ́ẹ̀ ni. Sàárà, ètùtù, òun náà ni ìmújẹ. Wọ́n á ní kan ìmújẹ, ó pẹran ìmújẹ, ó ṣe kíní kan ìmújẹ. Tọ́ba tó bá ní ló da lọ ṣe sàárà yìí, ó ní í ṣe pẹ̀lú bí oníkàlùkù bá ṣe gbọ́ èdè sí.
Lọ fárúgbó mẹ́ta lówó.
Ní lọ fárúgbó mẹ́ta lówó. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹni yẹn ti jẹ gbèsè lánàá. Owó olówó tó jiná lánàá tó rò pé ẹnìkan ò rí òun, owó yẹn tí ó bá tí ì dá padà kò ní bọ́ ní ìṣòro yẹn.
Káì.
Ẹni pé ní sàárà fi pín sóríṣiríṣi, wọ́n lè ní kẹ́lómi lọ mú iyọ̀, wọ́n lè kẹ́lómi lọ mú mi, wọ́n lè kẹ́lómi lọ mú nǹkan báyìí, wọ́n lè ní kó máa lọ sóúnjẹ fáwọn èèyàn. Ó ní ṣe pẹ̀lú, ó depend, mo fẹ́ sọ ní Yorùbá o. Ah, Yorùbá yẹn.
Ó ní í ṣe pẹ̀lú.
Mo máa ń sọ Yorùbá dáadáa ju.
Ó ní í ṣe
Bóyá Yorùbá tí ó lágbára ju ìlú lẹ́nu yìí.
Ah, ní mélòó mélòó wá làwà lè sọ.
So, ó ní ṣe pẹ̀lú báwo ni tí ẹni yẹn jẹ́ ní gbèsè, òun ló máa fi túmọ̀ wípé irú gbèsè wo ni wọ́n á ní kó lọ san. Tí ó bá ti wá san irú gbèsè yẹn tán, yóò kàn rí pé nǹkan bọ́ sí rọrùn fún un. Ẹlòmíì, ẹran ni ó pa o, nítorí pé pípa ẹran ọ̀tọ̀ tún nìyẹn o. Ẹni tí wọ́n bá pẹran nígbà tí wọ́n bá bí, ẹran ó yọ sí o.
Lóòótọ́.
Bẹ́ẹ̀, nítorí pé kò lè tẹ orí ilẹ̀ yìí láì fọmọ ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ wọn o. Ọlọ́run ní kí wọ́n pẹran nínú Mùsùlùmí, nínú Islam, Ọlọ́run ní apẹran, Ọlọ́run ní apẹran nínú, wọ́n pẹran nínú Christianity, wọ́n pẹran nínú kinní kan. Béèyàn bá pa, kò yà ní dépò ńlá láyé ni o. Ọmọ obìnrin, wọ́n pẹran ẹyọ kan fún un. Ó ṣòfin Ọlọ́run, òfin ẹ̀mí ni o. Inú ẹ̀mí náà ti mú jáde o. Tàbí kí n sọ pé òfin Ọlọ́run náà lẹ̀mí náà, ṣe bọ́lọ́run náà ló lẹ̀mí. Ọmọ obìnrin tí wọ́n bá pẹran ẹyọ kan fọ́mọ obìnrin, ọmọ obìnrin yẹn yóò rí ayé tiẹ̀ ṣe. Tó bá jọmọ ọkùnrin náà, àbí kí wọ́n pẹran méjì fún o, torí tí wọ́n bá pẹran méjì fún, kó tó lè dépò gíga láyé, ẹran máa yọ sí ni. Tí ò bá ìsìn pa, kò ní débẹ̀. Bí ò bá pa fúnra rẹ̀, wọ́n á pa ní orúkọ ẹ̀.
Bó bá jẹ́ èèbó ní ńkọ́, àwọn èèbó tí ìsọmọ ló, tí ìsọmọ ló kọ.
Ìṣe ilẹ̀ yàtọ̀tọ̀ síra wọn. Ilẹ̀ ti pín wa, ilẹ̀ ló dá wàhálà lẹ̀. Ilẹ̀ ló dá wàhálà lẹ̀. Gbogbo wọn ń gbé pèsè, wọ́n ṣàdúrà. Táwọn èèyàn bá béèrè béèrè mi lọ́wọ́ mi, ẹnìkan béèrè lọ́wọ́ mi pé àwọn wo ni ìbejì oníjó? Nínú ìmọ̀ ẹ̀mí ní kò sí tó jẹ́ ìbejì oníjó. Bẹ́ẹ̀ ni ìbejì oníjó báwo? Tó bá jẹ́ olówó lẹni tó bí ìbejì oníjó, ṣọ́ máa jó? Ẹ̀yin náà dáhùn.
Wọn ní lè gbé jó kiri.
Ijó wo ló ń jó kiri?
Ẹ fún mi.
Olówó ìṣe bí ìbejì oníjó.
Ẹ fún mi di.
Wọn ìṣe ríran sí ẹni tó jẹ́ billionaire wípé ó yá gbàgbó tí máa jí ìrere ẹgbẹ́ títì. Gbogbo billionaire mẹ́rẹ̀ ẹni tó jí ìrere ẹgbẹ́ títì rí.
Yóò yà ṣe.
Olóṣì kan ló jí ìrere ẹgbẹ́ títì.
Yóò yà ṣe online.
Kódà wọn ìrírí sí billionaire online. Gbogbo àwọn nǹkan yẹn ti máa máa ráwọn kọ̀ọ̀kan pé ní ìlú ẹ̀ka wò ó. Ṣé ní gbogbo tá a bá ti lè lọ́dún òyìnbó, ó lójú èyí tí kò gbọ́dọ̀ wà mú bẹ́ẹ̀, ó sì lójú èyí tó gbọ́dọ̀ wà mú. Ìwọ̀nba kékeré pérépérépéré díẹ̀ díẹ̀ bítíbítí báyìí ló fi yàtọ̀ sọ́dọ̀ wọn. Nítorí pé ibi tí òòrùn yí sí lọ́dọ̀ wa, òun kọ́ ló yí sí lọ́dọ̀ wọn. Ní Woolwich, òòrùn á yọ jáde. Sí lọ́dọ̀ wa bí òòrùn yọ jáde níbí ni? Ibi kọ́ lòòrùn ti ń yọ jáde, Woolwich lòòrùn ti ń yọ jáde wáyé wáyé.
Wọ́ òòrùn lọ́dọ̀ tí ẹ.
Ibùyọ òòrùn lọ́hún. So ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ níbùyọ ó ti yàtọ̀ sí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní ibùwọ̀. Ìyẹn nìkan làwọn yàtọ̀ díẹ̀díẹ̀ tó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo wípé ẹ kìíní kan eléyìí rí báyìí, àìmọye ni ò rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn máa wò náà ni ìjọba sọ pé ṣó yẹ nìyẹn, ó ti dáa. So nítorí bẹ́ẹ̀, ẹni tó wá já sí pé àyànmọ́ tó wá àkọsílẹ̀ tí wọ́n wá kọ fún lánàá yẹn, tó wá nínú ayé tó wá bẹ̀rẹ̀ sí lò, tó ń rí bó ṣe ń ṣẹlẹ̀, irú ẹni bẹ́ẹ̀ tó bá sọ pé a lọ ṣe báyìí, tó bá pàdé àwọn tí wọ́n rí tó ṣe lánàá yẹn tòótọ́ tòótọ́, nítorí pé ìṣe wíwò nìyẹn o. Iṣẹ́ wíwò ni kí wọ́n rí àṣìṣe tó ṣe lánàá yẹn ní ti tòótọ́ tòótọ́. Tó bá ti ráṣìṣe yẹn, wọ́n á kàn sọ ohun tó máa ṣe láti fi correct àṣìṣe yẹn ni. Ẹni ọ̀nà ni wọ́n lè gbé gbà o. Ó ní ṣe pẹ̀lú ọ̀nà tẹni tó lọ bá bá mọ̀ ló máa sọ pé gẹ́gẹ́ bí ọ̀nà tó mú mọ́ o. Tó bá lọ bá làfa ṣẹ̀pá làfa sọ pé kó lọ ṣe sàrà, ó pẹ ẹran, kó ṣàdúrà. Tó bá lọ bá babaláwo, babaláwo sọ pé yóò ṣe tutù ni, yóò ṣe ilé báyìí ni, yóò máa wá.
yóò máa díẹ̀ wá,
So tó bá yẹ pé lọ bá pásítọ̀ ni wọ́n lè yá àdúrà jagun fún.
Àwẹ̀ àtàdúrà
àwẹ̀ àtàdúrà, bẹ́ẹ̀ ni wọ́n á ṣe bẹ́ẹ̀. So ó ní ṣe pẹ̀lú bóníkàlùkù bá ṣe gbáyé, gbogbo ẹ̀ náà sì lè tọ́ bó ṣe rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ìbéèrè tẹ́ tó béèrè tí mi ò tí ì dáhùn, òun ni ẹgbẹ́ ẹlẹ́gbẹ́.
Ṣé ẹlẹ́gbẹ́ ọkọ ọ̀run?
Ọkọ Lọ́dọ̀ títí wa, tí a bá fẹ́ ṣe ẹlẹ́gbẹ́, àwa máa gbé ọkọ ọ̀run life.
ọ̀run. Méjèèjì ni.
Ọkọ ọ̀run, ẹ máa jókòó báyìí, mo jókòó yìí, bẹ́ẹ̀ jókòó yìí, tí mo jókòó yìí.
Ọkọ ọ̀run wà, yóò jókòó.
Ọkọ ọ̀run jókòó báyìí, ẹ̀yin náà jókòó báyìí.
Ṣé ẹni tó lọ́kọ ọ̀run náà wọ́n rí ọkọ
Ẹni tó lọ́kọ ọ̀run ó rí báyìí, bí ìyá yẹn bá wà, bí ìyá ẹni yẹn bá wà lòun náà rí báyìí.
Táwọn jọ máa sọ̀rọ̀ báyìí.
Wọ́n á jọ sọ yóò rí báyìí pé ọkọ ọ̀run ẹ̀ rí, wọ́n á jọ sọ̀rọ̀. Ṣe kó ti yàtọ̀ sí táyé ń sọ?
Ní wọ́n
Nínú ayé yìí, kò ń ṣe ní igbó o, kò ń ṣe ní yàrá wa o, Kò ń ṣojú àlá o.
lójú àlá. Lójú àlá. Ọkọ ọ̀run ó jókòó báyìí
Nínú ilé, nínú ilé ẹni tí nǹkan ṣe fún ara ẹ̀ àwa pé ó yá ṣe bàbá ẹ mọ̀. Ó ti yàtọ̀ kò lè ẹ mọ̀, ó máa ń kò ń yàtọ̀ láti sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí torí pé yóò dàbí pé ẹ̀rọ ṣàǹgbérò mi ò dẹ ayé ẹ mọ̀ tẹ́ ṣe tó rí mi èrò ayé dà.
Wọ́n tiẹ̀ sọ pé ẹ̀ní fẹ́ sọ gan, ṣùgbọ́n inú mi dùn pé ẹ̀ ń sọ.
Ẹ
Ọkọ ọ̀run ó jókòó láì.
Lágbára Ọlọ́run, á jọ sọ̀rọ̀ wà lẹ́ tó tọ̀ ẹ ti ṣèyàwó, ó yá ṣèyàwó fún wọn lè ṣe wọn lè túká lẹ́yìn tí ẹ mọ̀ pé tí ẹ bá ti rí rí yàtọ̀ sí náà sọ fún mi pé wà.
Ẹ ti ṣe fáwọn èèyàn.
Ṣé ẹ léèyàn tó ń ṣe?
Mi ò ní.
Tẹ bá ní ẹja dájọ́.
Àwọn èèyàn ó pè mí rẹpẹtẹ.
Mi ní jẹ́ kẹ́ ẹ gbé kámẹ́rà wa o, torí mo ṣiṣẹ́ kámẹ́rà. Ṣé ní alágbára tó bá ti bọ́ síta gbangba pé mo lágbára, kò ì ní ni. Èmi mú ìwà ni mo sọ fún mi ò lágbára.
Wọ́n ti Wọ́n ti ròyìn yín.
Èmi náà ṣe ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́.
Ọ̀gá yín tẹ̀ ń sọ, mi ò ní dárúkọ torí wọ́n ní wọ́n yìí fẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n. Abẹ́òkúta lọ̀gá yín yẹn wà tí mo.
Àwọn ni abẹ́ẹ̀dẹ̀, àwọn ni àwọn náà kọ́ mi gbogbo ẹ̀.
Wọ́n ní wọ́n gbóná pa gbáà. Wọ́n tún wá sọ pé nìkan tó wá wà tó gbóná.
Àwọn nìkan náà ni.
Ó ló jẹ́ ń wá bí.
Àwọn náà ni wọ́n gbóná, òun fi gbóná mi. Abẹ́ wọn lèmi wá, abẹ́ wọn ni mo ti kẹ́kọ̀ọ́ tí wọ́n lè gbàwé ẹ̀rí. So tí wọ́n sì lùwé ẹ̀rí wa ní Nàìjíríà, wọ́n sì lù òyìnbó.
Ọ̀rọ̀ nípa operation yẹn lèmi gbọ́ pé èèyàn lè sọ operation fún èèyàn láyè lábẹ́ tí wọ́n sì yọ
Ẹ bí wọ́n ṣe ń ṣe kọ́ ni báwọn èèyàn ṣe ń ròyìn.
Yà mí lẹ́nu.
Ṣé àwọn pẹ́ tó bá máa ròyìn fún èèyàn, ìròyìn yẹn máa lágbára gan.
Bẹ́ẹ̀ ni.
Yóò pọ́n ròyìn lé. Báwo ni wọ́n ṣe ń ṣe lójú ayé báyìí náà ni wọ́n á ṣe é gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ ṣe pé ẹ̀yin mímọ́ Ọlọ́run, ẹ̀yin lẹ lọ́lọ́run rán yín sí mi láti kọ́ mi ní mímọ̀ yìí o. Ẹni yìí ni wọ́n gbé wá yìí o, mo fẹ́ ṣe o. Wọ́n dẹ̀ ní pẹ̀lú orúkọ Ọlọ́run ṣe ní téèyàn bá mọ̀, kò sí téèyàn lè pé o. Ẹlòmíì lè ní ẹbọ ní agbára àwọn òkùnkùn ní agbára kéré kan ní. Ẹ̀mí àgbà sọ fún wa nígbà tó wá kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n sọ fún wa pé wọ́n á ní ṣe ní gbogbo ẹni tó lágbára, gbogbo ẹni tí ò lágbára, ẹ má bínú, tó ń sọ fún ẹ pé kíní kan ò sí, mo bẹ náà pé ohun tó ṣe mí láyé mi kọ́ ló ń jẹ́ kó ṣe. Tí àwọn ẹ̀mí bá rẹ̀ sí èèyàn, ó kọjá tágbára èèyàn ká. Ẹni tí ẹ̀mí gbé tó wá sọ pé yé mo ti forí gbá, ẹ̀mí ò sí gbé.
Èmi ò gbé.
Tẹ́mi bá gbé nǹkan ní ó mọ̀ pé nǹkan ṣe òun.
Ẹ já padà sí orí ọ̀rọ̀ ọkọ ọ̀run.
So nítorí bẹ́ẹ̀ ni pé ọkọ ọ̀run táwa ń sọ yìí, ọkọ ọ̀run ń ṣe wípé wọn ò sí o. Àwọn wo ló ń jọkọ̀ ọ̀run ní kẹ́ kọ́kọ́ wò.
Àwọn wo lọkọ?
Àwọn wo lọkọ̀ ọ̀run gan?
Àwọn wo lọkọ ọ̀run?
Ṣe é tó jọkọ̀ ọ̀run, àṣírí pọ̀ ńbẹ̀ táwọn alágbára fi ń dára. Màá sọ èyí tó ṣe é sọ, màá fẹ́ èyí tó wà ní ẹ̀kọ́ sílẹ̀.
Elédùmarè.
Èyí tó ṣe sọ ńbẹ̀ ni pé àwọn alágbára máa jọkọ̀ ọ̀run. Ṣe lóbìnrin tó ń ṣí ilẹ̀, tó ń ṣọmúlẹ̀ lọ́sàn-án, ẹ̀yìn máa ṣílẹ̀, àwọn tí ó bá sọ̀rọ̀ alẹ́ ń bọ̀. Ẹni obìnrin tó rìn jáde ní títì, tó ṣọmúlẹ̀, tó ṣí gbogbo ara lẹ̀, màláìkà kan ló ń bo ara fún, màláìkà kan ló ń borí fún o.
Ìbá Àwọn èèyàn náà ni.
Àkúrò ń bẹ̀. Èèyàn ló gbọ́ fẹ́ bò fún. Nítorí pé obìnrin tó ṣí ọmúlẹ̀ lọ́sàn-án tí alágbára rí, tó sì mọ̀ wípé tóun bá pè é, nítorí pé ẹ̀mí wa yìí lágbára jura wọn lọ o, ẹlòmíì lágbára gbogbo mọ̀ fóun ní, ó lè tún dààmú, ó tún lọ bẹ́ni tí ò tó.
Káì.
Ìgbà tí ó mọ̀, tí ó dẹ̀ lẹ́kọ̀ọ́ nípa báwo ló fẹ́ develop ẹ̀. Nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nínú àwọn tí mo ń kọ́ lẹ́kọ̀ọ́, mo bẹ̀rẹ̀ fún láti bí Òyìnbó ẹ̀ ní mind development, wípé báwo ló ṣe ní agbára àti lè fi ẹ̀mí ara ẹ pàṣẹ tí nǹkan yóò sì máa ṣe. Ibi tẹ́kọ̀ọ́ sí gbọdọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó bá kọ́ dára tiẹ̀ mọ̀ ló máa tó lè mọ̀ wípé ṣó kan ẹlòmíì láti tó òun náà lẹ̀.
Discovery.
Self discovery, wípé kọ́kọ́ dára ẹ mọ̀, wípé tó bá abákọ̀ develop mind ẹ under self discovery, láti ṣe mind development, láti ṣe many many things, àwọn oríṣiríṣi nǹkan tó tún jọmọ́ bẹ́ẹ̀. So àmọ́ ẹni tó bọ́ síta lọ́sàn-án gangan, tó ṣe ara lẹ̀, tó ń gbọ̀ndí kiri, tó ń rò bóun ṣàkọ ẹ mọ́ bá dé Ẹ mọ́ tó bá jẹ́ nísìn, wọn á kọ́ yàtọ̀ ayé pé gbogbo orí ọmọ báyìí lẹ́ẹ̀ máa rí títì ṣá wa jẹ́ lóye ṣára wa ò nílé ni.
Ó àyà ta. Wọ́n kàn wọṣọ lásán.
Wọ́n kàn ra wọ pé ká lè rí ọmọ wa gbọ̀n báyìí tó fẹ́ pa wá ni.
Orí ẹ̀ wà náà.
Wọ́n jẹ́ káwa náà mí ibi presence nìkan jẹ́ àmì kọ́ máa pa wá kíní yìí pọ̀ jù. Ẹni tó wá jẹ́ alágbára tó ń wá rí lọ́sàn-án, tàbí ẹni tóun náà ní ẹ̀mí agbára tí ó mọ̀ pálágbára lòun, tó wá láti inú rẹ̀ ẹ̀mí àwọn alágbára, tóun náà jẹ́lẹ́gbẹ́ bíi tèmi àti tẹ kọ́kọ́ sálẹ̀ kẹsì padà gbà díẹ̀ díẹ̀, ó jọ bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ wá wò pé ha, ọmọbìnrin mo sì láìkẹ́ máa wò pé rí ó ti fẹ̀mí bá a sùn lórí ìdúró. Mo kọ́kọ́ mú ìdánwò kéré wá bẹ̀ fún yín ni o. Ó ti fẹ̀mí bá a sùn. Ṣé ẹ mọ̀ bá tinú dé ló wà lẹ́ Yorùbá, tẹ́lẹ̀ kan máa jẹun bí tẹ́lẹ̀ mi sì máa fìlẹ̀ lọ́hùn. Àwọn tọ́ ni o.
Tẹ́yìn kan máa mọ tí.
Wọ́n lẹ́nìkan pariwo kiri nígbà kan pé kò sí tó ń jóògùn. Mo ní kó jẹ́ adájọ́ kó wọ́n gbé kámẹ́rà wá, kó já lọ sí police station káwọn report. Èmi ò ṣe lóògùn o, onímọ̀ ẹ̀mí ni bọ̀. Nínú ẹ̀mí ni gbogbo tó wà láyé wà, kò sí tí ò sí. Mo ní tí kíyàn ní kíní kò sí, kò sí tí ò sí òrí ni.
Agbára wà.
Ẹ̀, agbára ò sí, kíní kò sí rárá. Ṣáàjà ọkọ lọ sign agreement, àìṣe mọ̀ o lè lọ kó má dé. Yá ṣàdéhùn pé in case ẹ má bínú o, à ń ṣe practical ni o. Wọ́n fòkú yàn ṣe practical. Tẹ bá ní teaching hospital, orí àlàyé tí ò tí kò náà fi ṣe practical, wọ́n ṣàkọ́ṣẹ́ ń kọ́ṣẹ́ ni, àwọn náà fi kọ́ṣẹ́ ni, léwọ̀. So nítorí bẹ́ẹ̀, òun wá ní wípé ẹni tó wá ń gbọ̀ndí lọ́sàn-án tó wá wò, tó wá rí wípé ah, bẹ́ẹ̀ ni yìí ṣe ń ṣàkọ́ káàkiri yìí, ó ti wá fẹ̀mí bá a sùn. Tó bá dalẹ̀, ẹnìyẹn alálàá pé wọ́n bá òun sùn. Tó bá jálágbára tòótọ́ tòótọ́ tó wá tún ní tóun tún wá, wọn á rí àtọ̀. Àtọ̀ gangan, irú ẹ̀ ní máa tọ́ ẹ máa wọn alátọ̀ báyìí.
Wọ́n lòun wet.
Wọn alátọ̀ lára ẹ̀. Ìkan nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, chips kan wà lẹ́gbẹ̀ẹ́ orí wa ń bí. Wọ́n ń pè ní Eyes of Horus. Òun ni wọ́n ń pè ní ojú kẹta. Ibi gangan láyé ẹ̀. Ẹni títí ẹ̀ bá ti ṣí kúrò láti ibi tó bá ti bọ́ síwájú ń bí, irú ẹni bẹ́ẹ̀, ẹlòmíì tó bá mutí, ó máa gbé wọ conscious level. Tó bá mutí, yóò bẹ̀rẹ̀ sí ríran kí ni ẹ sáré wá sí bíbáyìí. Tó bá ti mutí tán, ó máa shift ní ọ̀pàdà sáyé ẹ̀. Ẹlòmíì tó bá mu gbó ló máa ṣe ló já sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń mu gbó, ọ̀pọ̀lọpọ̀ tó ń mu nǹkan, yóò máa lóun ti rí nǹkan, wọn á lọ rájọ kò rájọ pé rí nǹkan. Wọn bí ààrẹ tí ó rájọ rẹ tí ó dùn àjọ ńlẹ̀ sọ̀rọ̀ ẹ̀ báyìí. Àjọ náà jọ gbọ́dọ̀ tó ń pa olórí méjì, olórí mẹ́ta, olórí irọ́ ní gbogbo ẹ̀. Sáàjọ kan tó lórí méjì o. Èmi rájọ rí o, àjọ náà kan lórí méjì, irọ́ ni.
Ẹ̀rọ àjẹmọ́.
Mo fọlọ́n búra, irọ́ ni.
Ṣé bí èèyàn báyìí náà ni?
Bí a ṣe rí iná ṣe rí.
Wọ́n wọ aṣọ.
Ní tó wà bẹ́ẹ̀ ni pé àjọ náà ò ní fọ́tò, wọn ní àwọ̀, wọn ní kọ́lọ̀. Kọ́lọ̀ tí wọ́n bá rí pé ó máa bá ẹ lára mu tí ò ní bẹ̀rẹ̀ fún máa gbé wá. Nítorí pé ẹ̀mí làwọn n tó sọ̀rọ̀ lára mi kọ́ lè mí tẹ́ ń wò yìí. Lè máa fi lẹ́nu mi tó máa bẹ lórí tó sì máa sọ̀rọ̀ lọ. Nítorí pé ara wa yìí kọ́ làwa.
Ẹni abẹ́ lórí a lè sọ̀rọ̀ bí?
Ó lè sọ̀rọ̀ lágbára Ọlọ́run. Àwọn lè bẹ́ẹ̀ lórí kó sọ̀rọ̀. Ó rọrùn tó bá ṣètò tó gbàbẹ̀. Ó rọrùn, ó rọrùn. Aṣáájú inú múfì rí bá tẹ̀lé lójú ayé. Kẹ́ni gbogbo tó ṣẹlẹ̀ nínú múfì eré kọ́. Ó rọrùn kó ṣẹlẹ̀ lójú ayé ẹ̀ pàdé bí tó ti ń ṣẹlẹ̀ ní. Nínú yàrá kan ṣoṣo, wọ́n tún lè ká gàgà kó nínú yàrá kẹ́ tó máa rí nǹkan míì. Mo ṣẹ̀rí ẹ̀ rí. Ó ṣe tán ẹ mọ̀, ó daṣá kí lẹ́nu kí n sọ.
Ẹ nípa ọkọ ọ̀run yẹn náà ni. Ó ti ń yé wa bọ̀ díẹ̀ díẹ̀ rẹ̀.
So ẹlẹ́ẹ̀kejì òun ni pé ojú yẹn, ẹni yẹn tí irú ẹ̀ bá wá síwájú bí yóò bẹ̀rẹ̀ sí ríran ṣe àwọn pé ó ti ń rí nǹkan bẹ́ẹ̀ yẹn. So ọkọ ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí n fìyẹn náà lẹ̀. Ìpele ẹlẹ́ẹ̀kẹta nínú ọkọ̀ ọ̀run tí gbogbo ayé wá so believe òun ni pé inú ìṣẹ̀dá ìṣẹ̀mí tí ọmọ yẹn bá gbà wá sínú ayé gbẹ̀yìn tí mo ṣàlàyé níbẹ̀rẹ̀ wípé bẹ́ẹ̀ ni gbogbo wa ń gbà wá. Ṣé ẹ mọ̀ pé ọkùnrin náà wà tó lè bá bá sọ̀rọ̀ ojú oorun?
Tó náà ní aya ọ̀run.
Ẹ̀ẹ́n tí ó yọ Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ọ̀run.
Tó ní pé tó bá fi lè ti sùn báyìí yóò lówó. Ẹ jẹ́ fún ní sàǹkó. Èèyàn tó náwó lójú oorun, owó ọ̀run kọ́ ló ná. Tó kọ́ wà lẹ́rìn lẹ́ fi ń wo tọkọ. Ẹni tó já sí gbogbo olòṣì lójú ayé, ṣùgbọ́n tó bá ti sùn ní bílíọ̀nù lójú oorun.
Nǹkan burúkú nù.
Yóò Máa rí bóun kan dispense, ó náwó lójú oorun, ó náwó náwó. Ọ̀gá, báwo ló ṣe lélẹ́yìn náà lójú ayé àwọn àyè má wọlé òun wà òkè.
Àwa tají.
Àtàjí.
Ó ń gbèsè, àwa kanlẹ̀kùn.
Pé hello, PalmPay, àwọn PalmPay àbájé.
A gbé fọ́tò rẹ síta o.
Ẹ san gbèsè yín o. Òun lè lọ sí náwó tó lójú oorun, àgbà kò tún sínú ayé yìí. Ìyẹn náà kò yàtọ̀ sówó ọ̀run. Bẹ́ẹ̀ bọ́wọ́ ọ̀run ṣe rí, bẹ́ẹ̀ lọ́kọ̀ ọ̀run ṣe rí, bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé ọ̀run ṣe rí, nítorí pé ìgbésí ayé mi náà tún wà tó dàbí ìgbésí ayé wa yìí o.
Sínú ayé mi àbí ayé
Nínú ayé wa yìí náà, nítorí pé àwọn màláìkà kan wà tó máa ń gbéyàn lọ. Àsìkò tó bá yẹ kẹ́ kúrò níbí, kẹ́ lọ ṣe nǹkan kan tó bá important, tó yẹ pé tẹ́ ẹ̀ bá ṣe nǹkan tó important yẹn lójú ayé ń bí, ẹ̀mí èèyàn lè bọ̀. Àsìkò tó yẹ kẹ́mi yẹn lè bọ̀ ò tí ì tó, àwọn màláìkà máa sáré gbéyàn lọ. Ìrìn wọn, àwọn ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé wa nínú ẹ̀kọ́ nígbà tó ní àgbà ń kọ́ wa wípé ìrìn wọn yára, wọ́n máa ń rìn láàrin, wọ́n máa ń rìn 2.3 million kilometre per second.
Mọ̀nàmọ́ná nìyẹn.
Bẹ́ẹ̀, 2.3 million kilometre per second. Àwọn ẹni wọ́n máa gbé èèyàn lọ, kò sẹ́ni tí ó ṣẹlẹ̀ sí mi àti máa rí wọ́n sì máa yé yín sí. Àwọn ẹni wọ́n máa ń gbé wa lọ́dẹ́ tó máa gbé èèyàn lọ, ẹni ní pé gbádùn bí gan láàrin 1 second, ẹni ní pé lálàá 30 minutes ẹni bí explain. Báwo lè ṣe lálàá 30 minutes láàrin 1 second? Ẹ ti lọ lè ṣẹ̀dí mi láàrin ìṣẹ́jú kan tẹ́ ìdí yẹn. Ẹ ti ṣiṣẹ́ mímí, ẹ ti ṣe oríṣiríṣi nǹkan, ẹ máa dé, ẹ máa narí ìṣẹ́jú láàrin ìṣẹ́jú 5 tó sùn ìyàwó yẹn ni.
Ó máa ń ṣẹlẹ̀ sí dírẹ́bà. Lọ́wọ́ àtàwọn wakọ̀ dáadáa.
Ṣé bẹ́ẹ̀ ni tí ó kàn tún gbà mo sì ní ìyẹn
Àlàyé mo ní dírẹ́bà wọn sá.
dáadáa. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé irú bẹ́ẹ̀ tí àwọn màláíkà wọ́n máa ń gbìyànjú lórí bẹ́ẹ̀dì náà o. Ẹ wá wo iṣẹ́ wọn, wọ́n pọ̀, wọ́n ní ìpín ìpín ìpín, wọ́n níran, wọ́n lẹ́yà. Tó bá wá gbìyànjú, tó bá gbìyànjú padà, tó bá wá jù yàn lẹ̀, májẹ̀mú sọ wípé wọ́n gbọ́dọ̀ test ọpọlọ ẹni yẹn pé ṣọpọlọ ẹ̀ ti ń ṣiṣẹ́. Nígbà tó bá test ọpọlọ yín lọ́wọ́ lẹ́wà sí pé, ah, kíní kan rẹ̀ mí mọ́lẹ̀, ó rẹ̀ mí mọ́lẹ̀, mo rí kíní yẹn ga gan báyìí lẹ́ẹ̀kan náà báyìí, mo kàn bẹ̀rẹ̀ sáà ta Olúwa ní Olúwa Olúwa ní Olúwa kíní kan. Nígbà tó ń test brain ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ tí nǹkan tó fẹ́ kà nígbà tó ti wà ókè, tó bá gbé brain yẹn ti wà ókè, máa lọ́n
Àwọn kíní kan bí òmìnira báyìí tí wọ́n máa ń gùn tí wọ́n lè kan náà tí wọ́n lọ síyàn lójú
tí wọ́n ní imagination ìdandan yín ló yẹ ogun tẹ́ ń kà yẹn, kò ń ṣe àwọn ẹlẹ́rìí yẹn. Ìdandan yín ló ya oríṣiríṣi nǹkan fún yín. Ṣé kí n tó wà lẹ́gbẹ̀ẹ́ orí wa yìí, àìmọye àlá ló kírèsì tí ó ń ṣàlá ń tọ́ tó jáde àìrọ́ lásán. Àìmọye ọ̀rọ̀ ló máa sọ jáde tí ó ń sọ̀rọ̀ gidi tẹ́gbó kàn bẹ́ẹ̀ ṣeré ni.
Ó tí ì sí èèyàn.
Ẹ kàn bá àṣẹ bá àdá para.
Eré burúkú wa nù.
Ẹni ló já sí pé mo máa ń sọ ọ̀rọ̀ tí mo ti ń sọ ti pẹ́ tipẹ́ láti mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Níjọ́ tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìlọ́dọ̀ ẹ̀mí àgbà ni mo ti sọ pé, ah, kábíyèsí Olúwa mi, nísìnyí ni mo rí wípé àṣàrà gbẹ̀kọ́ láyé, àṣà mọ̀gbé láyé. Gbogbo ẹni tí ò bá máa dọ́dà, ẹni tó fẹ́ ra ayé gbé, ẹ lọ sí Ìkẹjà, ẹ fẹ́ ra fóònù, ẹ wàá mọ irú fóònù tẹ fẹ́ rà, ẹ sì mọ ibi tí wọ́n ti ń tọ̀ original, wọ́n ní ta fùfú fún yín.
Èèyàn rẹ̀ bà wálé.
Kódà èèyàn ra búrẹ́dì tí èèyàn sọ̀rọ̀ pé fóònù gidi lòún rà. So tó túmọ̀ sí pé ẹni tí ò bá ti mọ ohun tó fẹ́ rà, wọ́n á tàtàkùtà fún un. Àfi kéèyàn máa yé gbé, èèyàn kì í ra ayé gbé. Tó bá lọ ra ayé gbé, wọ́n á tàtàkùtà fún ẹ bọ. Tó bá mọ bí wọ́n ṣe ń gbé ayé, wàá gbá ìyẹn níwọ̀, ò ní ṣe anybody, wàá jẹ́ wọ fún ara ẹ, torí pé 99% ẹni tó wà láyé ló ń ṣerú èèyàn tó rò pé òun sí lọ́hùn.
Ṣẹ̀rú èèyàn.
Tó ń ṣerú ẹ̀dá ẹgbẹ́ tó rò pé òun sí lọ́hùn.
Wá rò pé òun sìn
Ẹlòmíì ṣerú ẹ̀mí kan, ó rò pé òun sí lọ́hùn. Àwọn ìjọba máa jẹ́ kó yé wa pé àwa kọ́ lọ́lọ́run o, àwa kọ́ la dá ayé o, lecturer lásán ni wá o. Tẹ́ bá sọ ebi tí èmi ti kọ́kọ́ lẹ́nu lẹ̀ níwájú àwọn èèyàn Ọlọ́run ni pé wọ́n á wá sọ wọn pé ẹ̀yin alágbára, wọn náà wá kì í ṣe alágbára wọn, Ọlọ́run nìkan lálágbára. Wọn lọ́lọ́run nìkan lálágbára, àwa lecturer ni wá, ká kọ́ wa, ká kọ́ ẹ. Tó bá wù ẹ́, gbẹ̀kọ́ tá a kọ́ ẹ. Tó bá wù ẹ́, fílẹ̀. Tó bá gbẹ̀kọ́ tí wọn náà bá jẹ́ àpàṣàpọ̀ fún wa padà sí díẹ̀ fún ara ẹ tó bá kàn. So àwọn tí a wá sọ níbi tẹ́ ti béèrè ìbéèrè yín wípé àwọn ọlọ́kọ̀ ọ̀run yìí, ẹni tó wá gba inú ìṣẹ̀dá ìṣẹ̀mí kan wáyé, tí àwọn ìṣẹ̀dá ìṣẹ̀mí tó gbà wáyé yìí tó já sí wípé ó ti ṣèyàwó lọ́hùn.
Ṣe marriage.
Nítorí pé èèyàn náà ló ń fẹ́ èèyàn o, èèyàn ló ń béèyàn sùn, àjọ̀dún kan kì í báyàn sùn o. Màláíkà ò lójú ara, màláíkà ò ní nǹkan lábẹ́, wọn ò sì ṣe é rí, wọn ò sì mọ bí wọ́n ṣe é ṣe. Ẹni tó ti ṣe é rí náà ló ń ṣe òkun báyàn sùn sà.
Tó ti kú.
Lágbára Ọlọ́run, ìṣẹ̀dá ò yàtọ̀ síra wọn mọ́. Alágbára tó bá ti kú sí lè wà báyàn sùn lójú ayé.
Ṣé ẹ̀mí àdé èèyàn ni?
Ilé ayé yìí, ìyanu lásán ni gbogbo ẹ̀. Kò ń ṣe tó lè yé èèyàn, ìrújú lásán ni gbogbo ilé ayé yìí. Ẹ̀yin náà wò náà, ìrújú ni. Ló fi já sí pé kò ṣe tẹ́lẹ̀ ṣàlàyé fún èèyàn pé bó ṣe rí rèé tó lè yé èèyàn. So kò lè yé èèyàn àfi tó bá tí ẹ̀ bá ara rí bẹ́ẹ̀ nìkan fúnra rẹ̀. So bó ṣe rí nìyẹn.
Báwọn èèyàn kan bá wá wà nípò pé wọ́n lọ́kọ ọ̀run, Wọ́n máa ń di ẹrù ẹgbẹ́ fún wọn, wọ́n dì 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 ti dì fẹ́lómi lẹ́ẹ̀mẹ́wàá.
Èyí náà máa rẹ́rìn ni.
Wọ́n ní ọkọ ọ̀run kò lọ.
Kò lè lọ.
Wọ́n ní máa ń dín ẹ lọ́wọ́, kì í ní ẹrọ ọmọ bí ìdí ẹ lóyún, wọ́n bá lóyún oyún máa ṣẹ́. Àti oríṣiríṣi ìdíwọ́ mi náà wọ́n ní ó máa ń fà. Ṣé lóòótọ́ ló ń fà ìdíwọ́? Kí ló máa ń fà tán fi ń le tí ò lọ? Wọ́n ló kọ ọ̀run burú gan. Wọ́n ló strong o.
Ṣẹ́ni tó wà ń bẹ̀ ni pé ṣẹ́rí ọkọ ọ̀run àbí kò ń ṣọkọ ọ̀run tí wọ́n ń sọ yìí, àlàyé tó wà lábẹ́ ẹ̀ pọ̀ ni n tó dìrọ̀ mọ́ pọ̀. Ó lójú ọkọ ọ̀run tí wọ́n lè lé. Ṣé ráwọn ọkọ ọ̀run irú wọ́n kàn rí wọ́n bá sùn, irú tí mo kọ́ sọ yẹn, irú òkú kankan wálé tó kàn ń wò pé ẹja tún lágbára alágbára alágbára tó bá jẹ́ alágbára nínú ayé, alágbára náà ni ó máa jẹ́ nígbà ìgbà kò yà ìlágbára ni. So ó wá ń fi dán nǹkan wò. Irú gbogbo àwọn yẹn ṣe lé bẹ́ẹ̀. Nínú àwọn ẹ̀mí náà, àwọn ẹ̀mí ìpele ìpele ni wọ́n pọ̀. Àwọn ìṣẹ̀mí kan wà nínú ìṣẹ̀mí ẹlẹ́ẹ̀kejì nínú ilé àwọn àlìjọ̀nú tó tí èèyàn ti wọbẹ̀, èèyàn náà ló ń bá yàn sùn sẹ́. Àwọn ìṣẹ̀dá ẹ̀mí tí wọ́n wọ inú àwọn ẹ̀mí yẹn, èèyàn tó wọnú ìṣẹ̀dá àwọn ẹ̀mí míì, tó wáyé sí pé èèyàn yẹn wá gba inú ìṣẹ̀dá àwọn ẹ̀mí míì yẹn tí wọ́n ti mọra wọn pẹ̀lú ìṣẹ̀dá ẹni tó jẹ́ èèyàn náà, tóun náà wà nínú ìṣẹ̀dá àwọn ẹ̀mí yẹn, tó wá fẹ́ wá sínú ayé tó jẹ́ ọ̀pẹ́ ìgbà ìpé nípìnlẹ̀ ẹ̀mí náà ní gbogbo wa. Káwọn ìpín kan tó pín pé àwọn máa jẹ́ màláíkà, káwọn tó sọ pé àwọn máa jẹ́ àlùjọ̀nnú, àwọn kan ẹbọra, àwọn kan ògìdán, àwọn kan òmìrán. Àwọn míì wà tẹ́yìn ń pè ní ẹ̀mí tí wọ́n sí lára ẹ̀mí o, bí egbére. Egbére ò ṣẹ̀mí o. Kò sí màláíkà kankan tó ń jẹ́ egbére, kò sí àwọn ẹbọra kankan tó ń jẹ́ egbére. Ọ̀tọ̀ lẹ́bọra, ọ̀tọ̀ lẹ́gbére. Egbére nípìnlẹ̀ ìpìlẹ̀ tó láwọn ẹ̀mí Ọlọ́run tó bá kó wa lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó fi yé àwa ni pé bàbá ẹ̀mí àgbà sọ fún wa pé ẹ̀ ṣorí níjọ́ tí ìpìlẹ̀ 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 wà tí ò lè rí tàn fún àwọn ẹ̀mí yóò ṣojú wọn, àwọn náà máa sọ ìpìlẹ̀ yẹn fún wa nípe tẹ́lẹ̀ ríre o, táwọn Yorùbá wà rẹ o. Nípìlẹ̀ ìpìlẹ̀ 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 Yorùbá, nípìlẹ̀ yányán ni mo sọ yìí o. Àwọn bàbá wo kọ́kọ́ rí àràrá rí, ẹni tó kúrú wọn ò rí, kò ṣẹ̀ṣẹ̀dá wa. Ìṣẹ̀dá wa kọ́ làwọn tó ń kúrú. Níjọ́ tí wọ́n rí ẹni tó kúrú rí ni wọ́n sọ pé "Ah, egbére ni wọ́n pè é, pé egbére, ọmọ kékeré ni wọ́n mú ìbà egbére." Irọ́ ni, ẹ rẹ̀ nìkan gbégbé ni ẹ wá, irọ́ ni.
Àmọ́ láǹgbá ẹni egbére.
Irọ́ ni, irọ́ ni. Ẹ̀mí ẹni egbére kí ni àwọn ẹ̀mí iṣẹ́ kí wọ́n wà láyé ni pé ṣẹ́ni tí ìṣẹ̀dá ẹ̀mí bá ti, tí ìgbésí ayé bá ti ń lọ lórí irọ́ kan, irọ́ yẹn máa bẹ̀rẹ̀ sí í dàgbà, irọ́ yẹn á lè máa bẹ̀rẹ̀ sí í lórúkọ. Ẹ mú bàbá ẹni tó já sí pé bàbá ẹ̀ ti mú wá bàbá bàbá ńlá kó bàbá ẹ̀ wọ́n, irú ẹni bẹ́ẹ̀ yẹ kó gbé sí museum ni. Àyè bẹ́ẹ̀ kọ́ ni ẹni ìgbére ẹ mọ́tò táwọn ẹni tí ń wa kò sẹ́nìkan tó rí rí. Nígbà tí ṣe ní àwọn tó wá fẹ́ dáhùn láàmú, tó bá rí pé èèyàn ò gbọ́n, ẹni tí ò gbọ́n náà ní kó lọ wówó wá bì kan, kó lọ wówó kan wá bì kan, lọ gbé wá òkè kan, irọ́ kò gbọ́n, wọ́n fẹ́ dà láàmú. Ẹni tí ò gbọ́n náà ní kó lọ wówó egbére wá, ẹni egbére tó náà mọ̀ pé kò lè rí.
Bí ìgbọ̀n bá ní kéèyàn lọ gbàrú dán wá ni.
Ẹ òun náà lẹni ẹgbẹ́ ṣeun, àròdàn lẹni egbére. Ẹni tó ń wúwo tipátipá tó ń rí pé "Ah!" Tá a bá sọ fún pé kó lọ ṣe sùúrù, kò ní gbọ́. Àwọn àgbàlagbà yẹn lóye. Tá a bá ní kó lọ ṣe sùúrù, kò ní gbọ́. Ó yà lọ wẹ́ni egbére wá, yóò bá bẹ̀rẹ̀ sí wẹ́ni egbére. Lẹ́nu ìgbà tó ń wẹ́ni egbére, àsìkò ọ̀la ẹ̀ ó ti tó.
Yóò bá wọnú ọ̀la.
Yóò bá wọnú ọ̀la lọ, yóò wá ní pé kódà mo ṣe wẹ́ni egbére tó ní bá gan mọ̀ sí bá bàbá yẹn gan tó yẹ kó pé kí n lọ fọkàn balẹ̀, tó bá dé fọkàn balẹ̀, kò ní gbọ́. So nítorí bẹ́ẹ̀ ni pé tíṣẹ̀dá yẹn bá wá wọnú ìṣẹ̀mí yẹn tó wá pàdé ńbẹ̀, tí wọ́n wá jìjọ wá sáyé, irú àwọn yẹn, tẹ́ bá lé wọn padà, wọ́n lè sọ pé àwọn ò padà, wọ́n lè láwọn fẹ́ padà. Lẹ́yìn náà ni pé àwọn ìṣẹ̀dá kan wà nínú àwọn tí àlìjọ̀nú náà ni wọ́n, torí mi èèyàn náà àlìjọ̀nú làwa náà. Àlàyé yẹn kan máa fẹ́ jìnnà ní òfẹ́ jẹ́ ìgbà bẹ́ẹ̀. Àlìjọ̀nú lè yan, àlìjọ̀nú ní gbogbo wa. Ẹ mọ́.
Àlìjànú ni wíwẹ̀.
Àlìjọ̀nú ni. Ó dáa, ẹ jẹ́ fún example, kí làlìjọ̀nú ṣe? A lè rí bíbá yìí láàrin bí wákàtí 3 ká tó rí bòmí. Ṣé àwọn tó wọ́n rí tó bá rí ní kẹjà nísìn wọn tí wọ́n gbé balẹ̀ tó débẹ̀ ní Lẹ́kì?
Mo tiẹ̀ wà lẹ́kìtì lánàá.
Balẹ̀ ti tó débi, ṣé ẹ̀ ti dà àlìjọ̀nú?
Bí ọ̀fẹ́ ni.
Iṣẹ́ àlìjọ̀nú náà nìyẹn.
Mọ́tò ló gbé mi sà.
Aeroplane ńkọ́? Aeroplane ńkọ́? Àlìjọ̀nú ló gbá àlìjọ̀nú rìn, àlìjọ̀nú ní mọ́tò, àlìjọ̀nú aeroplane. Yes, àlìjọ̀nú ló gbá àlìjọ̀nú rìn, nítorí pé àlìjọ̀nú bá àlìjọ̀nú tí ń ṣe lójú bẹ́ẹ̀ lọ, yóò ṣiṣẹ́ ń bí, yóò lè sọ ṣiṣẹ́ ń bò míì. Nínú ẹ̀yà ìpele àlìjọ̀nú, nínú ilé alákọ̀ọ́kọ́ nínú ilé àwọn àlìjọ̀nú, ilé yẹn pọ̀ o. Nínú ilé alákọ̀ọ́kọ́ tí ìran wọn ṣẹ̀ṣẹ̀ tún pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, nínú ilé ẹ̀ làwa èèyàn wà, inú àlìjọ̀nú làwa náà wà. Bọ̀ ẹ mọ̀, tó bá sọ fún èèyàn kò ní yé èèyàn ṣá ni wà yàtọ̀ kó lè bá yé. Ṣùgbọ́n ẹni tó bá wọ nínú àwọn ìran, inú ìran àlìjọ̀nú tí mo wá sọ yẹn, táwa èèyàn jẹ́ ẹ̀yà kan nínú ẹ̀yà ìṣẹ̀dá wọn, àwọn yẹn wà tí wọ́n máa ń wá léèyàn.
Àlàyé tó lè fi yéèyàn ní mo rọra mú kékeré yẹn torí pé wọ́n gbà ṣé bẹ́ẹ̀ láwọn àjọ̀dún kọ́ ló máa bá yàn sùn àjọ̀dún pé èèyàn ni.
Wọ́n á gbọ́wọ́ èèyàn wò.
Wọ́n á wálé èèyàn gangan. Ẹranko náà wà léèyàn. Ẹranko wà léèyàn dáadáa. Àwọn alágbára wà nínú ẹranko.
Táyọ̀ máa rajà lọ́jà.
Dáadáa tàjọ ṣe gbogbo ilé ayé tẹ́lẹ̀mí fẹ́ sílé. Yóò mọ Dáadáa.
Wọ́n máa drive mọ́tò.
Ah, ló fi já sí pé ẹ má claim right lójú títí o, gbọ́dọ̀ ló claim right o. Èmi claim right o. Mo ti pàdé yàn tó já sí pé Jẹun tó fẹ́ máa ó lè jẹ́ kìnìún ni.
Yes, ṣáà kọjá.
Wọ́n lọ búramúramù sí níwájú. Tó bá wọn mọ́tò yẹn rẹ̀ ló bá lè bẹ̀rẹ̀ sí sọ́kùn tó máa bẹ̀rẹ̀ ṣẹ́fẹ́ pa á.
Pé gbogbo àwọn èèyàn tá à ń bá pàdé tá à ń rí kọ́lé yẹn.
Bẹ́ẹ̀ kọ́ lèèyàn ṣe rí i. Ẹlòmíì ẹbọra ni ó wá léèyàn ni, ẹlòmíì àkúdàáyà ni.
Mo dẹ̀ ìbéèrè kan dẹ̀ sápamọ́ tí mo sì Lórí ìyẹn o.
Tó rákúdàáyà gan mọ̀ àkúdàáyà lòun. Òun náà mọ̀, yóò máa ṣe bí èèyàn normal normal ni. Gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀.
Ẹ wọ́n láwọn àkúdà yẹn máa pòórá tó máa mú ìyàwó wọn lọ ilé pé.
Bẹ́ẹ̀ ni, kò sí tó fà á ju wípé ìgàgá ni. Ìgàgá ló fi ń jẹ́ èèyàn. Tí ẹ bá ti ká gàgá yẹn, ìgàgá yẹn ló máa gbé lọ, kò ṣe kóun náà mọ̀ kóun ti ń lọ. Kò sẹ́ni tó wù kó wáyé kó fẹ́ kúrò bẹ́ẹ̀. Kí ló padà wá ṣe? Nítorí ẹ̀ bí àkúdàáyà, ètò kan wọnú ètò ni.
Ètò kan wọnú ètò.
Ẹ ló bí àkúdàáyà. Ẹ má jẹ́ ìyà kúrò lórí ìbéèrè tẹ̀ ẹni ètò yẹn mú kẹ́ padà béèrè ẹ̀ níta àbọ̀ ẹ̀ dáhùn ìbéèrè tí mo sọ lọ́nà.
Ètò
So nítorí ẹ̀ ní pé ẹni tí ó wá já sí pé nígbà tó ó bá àwọn ẹ̀mí yẹn, àwọn ìṣẹ̀mí yẹn wá yí wá, wọ́n wá wá léèyàn. Àwọn ìṣẹ̀mí kan wà nínú àwọn ìṣẹ̀mí tí mo sọ pé nínú ẹ̀yà wọn làwọn èèyàn wà yìí, a súnmọ́ wọn nínú ìṣẹ̀dá. Tí àwọn ẹ̀yà yẹn bá wá sáyé, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ wọn, kò sẹ́ni tó lè gba ẹgbẹ́ yẹn lọ́wọ́ wọn. Àwọn ẹgbẹ́ kan wà tí wọn kì í gbà o. Àwọn ẹgbẹ́ kan wà tí wọn ò tún gbọdọ̀ bíra wọn. Wọn ò gbọdọ̀ bí ọmọ tó wà nínú ẹgbẹ́ wọn. Níjọ́ tó bá ti bí ọmọ, ìyá yẹn máa padà sọ́hùn ni. Wọ́n máa ní pé wọ́n rán ọmọ wá pè é. Àwọn ìṣàdá kan wà bẹ́ẹ̀. Ẹ mọ̀ táwa bá ti mọ̀, tó bá yẹ pé irú, ẹ jẹ́ kí n sọ pé táwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n bá ti mọ̀, dandan kọ́ ni kó já wa. Ọ̀jọ̀gbọ́n pọ̀ láyé, àwọn àkọ́kọ́ lọ́dọ̀ ní ẹni tó kẹ́kọ̀ọ́. So tí ẹni tó bá jọ́jọ̀gbọ́n bá ti mọ̀, tó ti rí pé bí kìíní ìṣerí leléyìí, yóò lè mọ̀ pé ọ̀nà wo ni kí n gbà láti mójútó. Ṣé ti rí báyìí? So irú àwọn yẹn ní ìṣẹ̀dá tí wọn kì í dà. Àwọn ọkọ ọ̀run kan tún nìyẹn. Ọkọ ọ̀run ìmíì wá wà tó já sí pé tí ò bá dọ́dọ̀ àwọn alágbára parí, kódà àwọn ọkọ ọ̀run mi wà, bí mo sì ṣe gbọ́n tó níwọ̀nba ẹ̀kọ́ tí mo sì rí kọ́ lábẹ́ ọ̀gá wa yìí, agbára mi ò tí ì lé wọn kúrò.
Àwọn ọkọ ọ̀run kan àtàgbára yóò.
Tágbára bí mi ṣe tún lè mí lé àìmọye o, bí mo ṣe tún wá lé tó, agbára mi ò tún ká wọn kan tó ẹgbẹ́ ọ̀gá wa nìkan náà lè lè. Bẹ́ẹ̀ tẹ́bi ká wọn pé aláyé ibi tí kéèsì eléyìí dé, agbára mi ò ká, èmi sì tanra mi. Ọ̀gá wa ni tó bá fẹ́ lé yẹn, wọn ló ya já gbé jáde. Kò ń ṣe gbogbo èèyàn náà ṣe fún, kò ń ṣe táwọn lè sọ pé á oyè mi náà ń bọ̀, ẹja máa bọ̀ náà nù, kò ń ṣàyè gbogbo èèyàn.
Ó lójú ẹni tó.
Ó máa ní kò sí ṣàyè owó ibi tó tún fọ́ọ̀lì sí nìyẹn.
Pé mo lówó.
Ẹ mo lówó lọ́dún yà, no, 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 kàn lè lówó, àwa náà ń ṣe lébi.
Kai.
Àkì í ṣe lébi, so owó báwo?
Ìlú àwọn tó bá máa ná.
Gbogbo kọ́kọ́ lówó rà. Ara gbogbo kọ́kọ́ lówó rà.
Kai.
Wàláhì, gbogbo kọ́kọ́ lówó rà.
Kì í ṣe gbogbo ọkọ ọ̀run ló ṣe é lé.
Gbogbo ọkọ̀ kọ́kọ́ ló ṣe lé o.
Èmi wà àgbà.
Ṣùgbọ́n kò sí ètò lọ́dọ̀ wa tí a lè yí. Mi ò rí ìtagbára wọ̀ kárí, kò ìṣẹ̀lẹ̀ lójú mi rí. Ọlọ́run ló ní gbogbo agbára o. Ẹ má gbàgbé, Ọlọ́run ló ní gbogbo mímọ́ o. Ṣùgbọ́n èyí tí ò ṣe é ṣe ò ṣẹlẹ̀ lójú mi rí, kò ìṣẹ̀lẹ̀ rí. So ó bó ṣe mọ̀ kó lágbára tó. So èyí tó so common jù ni àwọn tí wọ́n wá nínú ìṣẹ̀dá àwọn ẹ̀mí tí mo sọ gbẹ̀yìn yìí, tí wọ́n wá wá léèyàn, àwọn ẹni ló máa ń lágbára. Ṣùgbọ́n èèyàn náà ló ń gbé èèyàn sùn. Màláíkà ò mọ bọ́n ṣe ń bá èèyàn sùn torí kò ṣẹ̀ṣẹ̀ dá wọn. Ẹ get?
Kí náà ń farahàn nínú Bíbélì? Wọ́n ní àwọn ọmọ Ọlọ́run tí ń bẹ nínú ọ̀run. Wọ́n wá rí àwọn èèyàn nínú ayé. Àwọn ọmọge yẹn wá wẹ̀ lódò, wọn pé ọmọge ló fà yìí.
Àwọn ọmọ Ọlọ́run nínú ọ̀run.
Wọ́n wá wá sínú ayé.
Wọ́n sì bá àwọn èèyàn sùn. Ṣe rí ìtẹ́ ẹ̀ sọ yìí?
Wọ́n wá bí àwọn òmìrán.
Ṣe rí àwọn ìtẹ́ ẹ̀ sọ yìí, odidi ẹ̀kọ́ mi ńlá ni o. Ó yàtọ̀ sí tá à ń sọ yìí o.
Tí yẹn ìṣọkọ ọ̀run.
Ọkọ ọ̀run kọ́ nìyẹn o. Àwọn kan wà nínú ayé yìí tí wọ́n bá wọn sùn lóòótọ́ ọbẹ̀ ṣe sọ yìí. Ṣùgbọ́n ẹ̀kọ́ yẹn fẹ̀ débi wípé tí bá fà kalẹ̀, kíláàsì gan wa ṣe tó kíláàsì márùn-ún. Ká máa bẹ̀rẹ̀ kíláàsì ní 12 o'clock, àwọn parí ní 7 o'clock alẹ́, ọjọ́ bíi 10 o'clock alẹ́ gan àti ìparí tẹ̀ra dálẹ̀, tá a sì máa ṣe kíláàsì bíi mẹ́ta lórí ẹ̀.
Kai.
Torí kó didi nǹkan ni.
Kai, kàyéfì.
Ṣùgbọ́n tó tọ́ ni.
Kí ẹ̀rọ ṣọ́ra nínú ayé ni o.
Ló fi já sí pé àwọn bàbá kan, ẹnìkan ló Ọlọ́run kọ́kọ́ dá, ẹnìkan ló wá fẹ́ nìkan ló wá bí gbogbo wa táwà láyé. Spiritual tiwa, spiritual tòótọ́ tòótọ́ Ọlọ́run ó yàtọ̀ síra wọn bẹ́ẹ̀. Ọjọ́ tọ́lọ́run dá ayé ló dá màláíkà, ló dá àlùjànnú, ló dé mi àti yín, Ló ti dẹ́mi gbogbo wa. Àsìkò tá a fẹ́ wà ní òtí tó, tàbí ká ti wá lọ, ká ti tún padà wá. Ẹnì kan ní wá kó wá jèrè iṣẹ́ ẹni ẹlẹ́ni. Ọ̀rúnmìlà lè ti padà wá sáyé kẹ́ má mọ̀, Jésù lè ti padà wá kẹ́ má mọ̀, torí pé kò ní mọ̀ pé òun ni Jésù, kò ní mọ̀ pé òun l'Ọ̀rúnmìlà, kò ní mọ̀ pé òun ni Ànábì. Yóò padà wá, yóò wá jèrè iṣẹ́ tó ṣe kalẹ̀, torí pé ta ló fẹ́ jèrè ẹ̀? Ẹ kàn ní pé nìkan olówó ká kàn bí ni, yóò kàn máa gbárùn láti ìbẹ̀rẹ̀ ayé, wọn kàn máa fi gbogbo nǹkan sí Ẹnìkan kàn bí, yóò kàn máa jayé lọ tiẹ̀ tí ó fi kú.
Irú Dangote wọn.
Dangote gan is to stress.
Ó ń ṣe wàhálà.
Ó ń ṣe wàhálà because yóò wo ẹ wo eléyìí bọ̀, wo eléyìí bọ̀. Irú àwọn yẹn wá kàn máa yọ, irú wọn máa náwó kiri náà náà, yóò kàn máa náwó ní bẹ́ẹ̀ lórí àti máa pọ̀ sí. Ó tún lè ní kò sí tó ń dọ́lọ́ bẹ́ẹ̀ náà láyé àti máa dá sí.
Láì ṣògùn owó.
Yóò wà tún lálàáfíà, ẹ̀mí àti wá gùn ní kú bọ̀rọ̀. Ẹ̀sùn máa wò báwo ní tẹ́lẹ̀ Bẹ́ẹ̀ ni yóò tún àwọn náà wọ́n máa tún wá burú pé mo ti wá láyé àná, mo ti tutù jù, mo ní ẹ̀kọ́ rí mi rẹ́ jẹ gẹ́gẹ́ bí náà burú lélẹ́yìí tó dẹ̀ tún burú.
Ó tó lè jẹ́ èèyàn líle.
Tó ló yá sí pé tẹ bá lẹ́ni tó burú, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá a lórí. Kò sí tí ò dá lọ́dọ̀ mi léwọ̀. Máa manage ni, máa manage. Kò sí tí ò dá, gbogbo nǹkan lẹ́tọ̀, gbogbo nǹkan ló sì tọ́. So bọ́kọ̀ ọ̀run ṣe rí nìyẹn, wọ́n lè ṣe ń rìn nìyẹn. Ẹni tí ò bá ti ṣe yìgì lọ́hùn, wọn lè máa lé kiri ń bí o. Tí wọ́n bá ti wá lé kiri ń bí, gìrìgìrì kọ́ o. Gbogbo wa lọ́nà ló jẹ sódò. Bóníkàlùkù bá ṣe mọ tiẹ̀ náà ló dáa. Kò sí èyí tí mo takò, ṣùgbọ́n gbogbo nǹkan ló ní level tó lè kó tán nìyẹn.
Náà ṣe ń lé tí ò lọ.
Wọ́n fi lè tí ò lọ. Tó bá jẹ́ pé ẹ ti hit point ni, kí lè ní tí ò ní lọ?
Yóò japa.
Ó máa lọ fún ara ẹ̀, ó máa lọ. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá ti hit ibi tó yẹ kẹ́ hit, kò ní lọ síbi kankan. So bí tọkọ òun náà ṣe jẹ́ nìyẹn.
Good. Now, láti inú ètò kan bọ́nú ètò kan ló fa àkúdàáyà tó rán sọ̀rọ̀ àkúdàáyà kan fún wa. Tàbí lọ rí ìyàwó ẹ̀, ìyàwó àkúdàáyà. Tí ẹ̀yin bá torí wọ́n ti sọ lójú mi pàkúdàáyà wà rẹpẹtẹ. Mo ní mi ò fi gbogbo ara gbàgbọ́ wípé èèyàn kan ti kú, ó wá rìn káàkiri, ó tún ń gbáyé. Téwọ̀ bá lẹ́nìkan tó mọ àkúdàáyà tàbí tó fẹ́ àkúdàáyà rí, tàbí tí àkúdàáyà bímọ fún, tàbí tó bímọ fún àkúdàáyà, pè mí lórí nọ́mbà mi, mo fẹ́ meet ẹ̀. Ok.
Ṣé ẹni tó ń jẹ́ àkúdàáyà ni pé àkúdàáyà wà o. Àkúdàáyà wà o, ó wà dáadáa ni o. Ṣùgbọ́n kí ló ń fa àkúdàáyà? Àlàyé tó wà bẹ́ẹ̀ náà pọ̀, torí pé ẹ yẹ kẹ́ bèrè pé ẹ̀kọ́ wo ni àwọn, excuse me, ẹ̀kọ́ wo ẹ yẹ kẹ́ bèrè lọ́mi pé ẹ̀kọ́ wo làwọn màláíkà lè kọ́ ẹ̀kọ́ ọdún 11? Bí mi ṣe wà yìí, kẹ́kọ̀ọ́ ọdún 5 lábẹ́ ọ̀gá wa.
Bọ̀ kì í ṣe lábẹ́ màláìka.
No, àwọn màláíkà ló kọ́ àwọn ọkọ mi.
Ok.
So
Ẹ̀kọ́ wo lẹ̀kọ́ ọdún 11?
Ẹ̀kọ́ òun náà wọ́n gbé ẹ̀yìn má ti gbé ẹ̀kọ́ ẹ̀wò pé ẹ̀kọ́ wo ni wọ́n lè kọ́ ẹ̀kọ́ odidi ọdún 11? Ṣé ẹ̀mọ́ pé kan yẹn ní agbára gan?
The medicine.
Lójoojúmọ́ dẹ̀ ni o. Kò sí pé bóyá lẹ́yìn tó bá tún sùn, wá tún máa kọ́ ẹ lójú oorun.
Láì gbọ́ludé.
Àwọn dédé bá wo, kò sí sinmi náà rùn.
Irú ẹni adájẹ̀nu o.
Ẹ̀kọ́ dandan èèyàn ẹ̀ lè mọ tẹ́ bá lágbára, ẹ̀ lè mọ alágbára tó bá pẹ́ lágbára kò ì ní.
Wọ́n tiẹ̀ ti ròyìn wọn fáwa náà.
Kò ì ní. Tẹ́ bá lẹ́lẹ́ tí tẹ́ bá lọ́gàá tó train àwa, ẹ̀ kọ́kọ́ ní ìgbà gbogbo tí a bá sọ nípa wọn, tó ráwọn fúnra wọn máa kọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. Wọ́n máa bá yín ṣe ní tẹ́ máa fi gbogbo ọ̀nà tẹ́ máa fi gbọ́. Wọ́n lè dọ́rọ̀, wọ́n lè ẹja wọ́rọ̀ bọ́ọ̀lù kan sọ, ẹja wọ́rọ̀ kan tí ò ní túmọ̀, gbogbo tẹ́ fi ní gbà. Wọ́n lè bẹ̀rẹ̀ sí gbá yín jẹ bẹ́ẹ̀dà tẹ̀wà báyìí tó bá yín ṣe ní tẹ́ ẹ̀ lè mọ̀. So ẹ̀kọ́ tó fi kọ́ wa nínú já sí pé nígbà tí ẹni tó tẹsẹ̀ bodò tó lọ pọnmi wá tí ò ẹ̀dá kí wá lè wá sí fẹ́ sọ pé mo jẹ́.
Àkúdàáyà.
Àkúdàáyà tá à ń sọ yìí, kò kún ṣe wípé kò sákúdàáyà ni, ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ nínú àkúdàáyà ni wípé bí ìṣẹ̀lẹ̀ àkúdàáyà ṣe ń wá, ó máa ń lágbára. Òun ló fi já sí pé nígbà tá a bá ń sọ pé àwọn èèyàn tí ò jẹrà, nígbà tí mo ń ṣàlàyé àwọn tí ò jẹrà, tó bẹ́ẹ̀ nìkan kan bí ní ibi bá àwọn tí ò jẹrà ṣe ní bẹ́ẹ̀ náà Tí wọ́n kú tán jẹrà, ilẹ̀ tí wọ́n sin wọ́n sí lásán, mo sọ pé ilẹ̀ tí wọ́n sin wọ́n sí ló fà á tí wọ́n fi jẹrà.
tí wọ́n kú tán jẹrà.
Kò ṣiṣẹ́ Ọlọ́run kan, kò kan lọ rárá, kò kan ṣẹ́ eré, kò kan wá burúkú. Ó láwọn ìṣẹ̀dá ìṣẹ̀mí tó wà níbẹ̀. Tí ẹ̀ bá ti bá àwọn ẹ̀mí yẹn ṣe, èèyàn ní jẹrà. Wọ́n á preserve, wọ́n á fi yẹ̀pẹ̀ síbẹ̀ fún yàn. Tí yẹ̀pẹ̀ bá ti wà bẹ́ẹ̀, èèyàn ní jẹrà. Kò sí tó lè bí síbi yẹ̀pẹ̀ yẹn, kò ní jẹrà. Ó lè jẹran, kó lè jẹ anything ni. Tí gbogbo èèyàn ṣiṣẹ́ Ọlọ́run, kò ní pé ṣe Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tuntun bẹ́ẹ̀ náà. Ọlọ́run ti ṣe ẹ̀ka kára lẹ̀ nínú àrà ilẹ̀ ló wà. Àkúdàáyà táwọn sọ yìí, bẹ́ẹ̀ náà wà ní nínú àrà ẹ̀mí làkúdàáyà wà. Ẹ̀gẹ́tì ara ilẹ̀ àti ara ẹ̀mí, ara inú ẹ̀mí ni. Lápèjúwe, nígbà ayé Ànábì Suleiman, Ọlọ́run àṣàlékún ìkẹ́ fún wọn, torí pé mímọ̀ táwa ń sọ yìí, òun ni wọ́n fi ń pè Ànábì Suleiman, sọ pé Solomon ní wise man. Mímọ̀ tá a kọ́ yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ló fi já sí pé tá a bá ń porúkọ wa, wọ́n sọ pé àwọn RMQK wisdom. Ẹni pé wisdom ni, a kì í claim knowledge, torí pé knowledge náà ṣe kéré. Under wisdom ni knowledge wà. Nígbà tí ọgbọ́n bá parí, Tí agbára bá parí, ibẹ̀ ni wisdom jókòó sí.
Ìyẹn wisdom sì ni mọ̀.
Òun lọ́gbọ́n. Ọgbọ́n.
Ọgbọ́n.
Ọgbọ́n ni. So ọgbọ́n lásán, ọgbọ́n ni gbogbo èyí tí mo ń ṣàlàyé pé wọ́n ti jẹ́ kéèyàn gbọ́n. Tí èèyàn bá ti gbọ́n, ah, wọn lè gbà mọ́, kò lè gọ̀ mọ́, ìyà ò lè jẹ́ mọ́, kò lè níṣòro gan mọ́. So tó bá dàbí ìṣòro yẹn, fàájì ló máa jẹ́ lọ́dọ̀ tiẹ̀. Kí wá ló wà ń bẹ̀ ni wípé àwọn àkúdàáyà tá a sọ yìí, nígbà tí ó bá ń bá àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣe, ẹni tí wọ́n sọ pé lẹ́gbàá yà ní Suleiman tí wọ́n ló Solomon tó ṣẹlẹ̀ lọ́dún náà ni wípé àwọn ìmọ̀ ọlọ́jẹ́ kó yé wa nínú ẹ̀kọ́ tí wọ́n fi yé wa wípé ọkùnrin kan wà. Ẹ jẹ́ kí n mú tàn ẹ̀ wá kó lè yé yín. Wọ́n ní ọkùnrin yìí, ó ń ṣe dáadáa púpọ̀, ó wá ní àyè, ó dáa gan, èèyàn ni o. Ó wá wà ní àyè ẹ̀mí, ó wà ní àyè bí àyè ọ̀dọ̀ ọba kan. Ọkùnrin yẹn ṣe dáadáa, ẹ jẹ́ kí n gbẹ hẹ́n, ó máa yé dáadáa báyìí. Ọkùnrin yẹn, torí pé mo fẹ́ bá yín sẹ, mo dẹ̀ fẹ́ mú kókó lè bá yé ló yẹ kí n mú báyìí. Ọkùnrin kan wà, ọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọba kan wà tí ọba yẹn ní àgbàlá oko. Àwọn ẹ̀mí kan wà tí wọ́n máa ń gbafẹ́ ní abẹ́ àgbàlá oko tí ọba yẹn ní kí ọkùnrin yẹn máa lọ tọ́jú. Àkúdàáyà, ọkùnrin padà àkúdàáyà ni o. Mo fẹ́ sọ ìtàn àkúdàáyà nígbà ayé Solomon. Ẹ̀tígẹ́tì àkúdàáyà ti èyí, òun tiẹ̀ padà wá di ó padà wà láyé agbára kan títí lónìí tí ibẹ̀ ṣì wà exist, táwọn scientists ò lè rí díẹ̀ dọ̀là náà nínú ẹ̀ náà lòun náà tún wà. Àyèmọ́yé àyè tán lè rí ẹ̀ ríran wò ló fi já sí pé àwọn aláma padà máa decode. Àìmọye nǹkan láti decode gan o. Àìmọye nǹkan bí tó máa táwọn scientists máa wá sọ́dọ̀ pé àwọn wádìí nǹkan báyìí báyìí abá tó H2.
Àwọn scientists máa wá sọ́dọ̀ ẹ̀yin professor.
Ah, dáadáa dáadáa, àwọn wà.
Professor là ń sọ, kì í ṣe professor, ṣé professor doctorate professor?
Ah, professor àwọn àǹjẹ̀nu ní o, àwọn màláíkà, àwọn ẹ̀mí mímọ́.
Nígbà mo sọ fún professor, ẹlòmíì mọ̀ pé professor school.
Ẹ school oyè oyè òkè.
UI.
Ẹ professor school kọyàn níyẹn ní táwọn náà kà níwèé ni. Àwọn làwọn kọ̀wé fáwọn professor.
Mo padà lórí ọ̀rọ̀ professor.
Ẹ àwọn làwọn kọ̀wé fún sí
Mo tún padà lórí ọ̀rọ̀ professor. Ẹ já continue with that.
Nígbà ayé Solomon tí àkúdàáyà tí ọkùnrin táwọn sọ yìí tó wá ń tún ibi ìrè oko tí ọba ní kí ó máa tún ṣe ṣe, ó ń túbẹ̀ ṣe, ó ń ṣe bẹ̀ dáadáa. Àwọn ẹ̀mí kan wá ń gbafẹ́ lá ní ibi àwọn ibi igi yẹn. Ọkùnrin yẹn ó wá, ọba yẹn wá ní kó lọ gé gbogbo àwọn igi yẹn. Ó wá ní feelings pé òun kò mú gé àwọn igi yìí, ẹ kò mọ̀ ò lágbára kó mọ kí ló ń ṣẹlẹ̀. Ló fi já sí pé gbogbo ẹni tí ìyà jẹ láyé, Ọlọ́run á jàre ẹ o.
Ọlọ́run jàre ẹ̀.
Gbogbo ẹni tí ìyà jẹ, Ọlọ́run á jàre ẹ. Ẹ̀mí ẹ ti máa sọ fún ẹ, òní gbọ́ ni. Ó ṣe tẹ́lẹ̀ ò bá sọ̀rọ̀ nínú wa, àìgbọ́ ni, agídí ni. A máa sọ̀rọ̀ pa gbọ́n, a máa gba lower consciousness láyè ju higher consciousness lọ. À ń gba ìrònú láyè ju ìròrí lọ. Gbogbo ẹni tó bá ń ronú máa ronú kú dànù lásán ni, ìyà máa jẹ́ ni. A kì í ronú nínú ayé. Ọlọ́run dára ká wá ronú, Ọlọ́run dára ká wá ro orí.
Àti wá pé ìtẹ̀yìn ó gbọ́ràn sílẹ̀ ẹ̀mí àkọ́kọ́ ní bóyá gbàbí kí ló fẹ́ gbàbí.
Ṣe nípa èyí ti sọ yẹn, má dà ó gbà á, torí pé o ti train ẹ̀mí ẹ síbi kó má ro òótọ́. Ó lè má kọ́kọ́ ro òótọ́ lọ́wọ́ ìbẹ̀rẹ̀, kó sì máa ṣe mistake. Tó bá sì bẹ̀rẹ̀ sí pick òótọ́, yóò máa pick òótọ́ lọ títí láéláé.
Níwà tẹsẹ̀ bọ́bọ́ tó pa táyà fún àmì yẹn lè.
Máa gbé gba bí o kó sì gbà kó má blame ẹ̀, nítorí pé ó ti train ẹ̀ sórí irọ́ tẹ́lẹ̀ náà, ṣẹ̀fẹ̀ ní ẹ̀ ń parọ́ tẹ́lẹ̀. Ẹ tí ó gbọ́ ọ̀sẹ̀ mi lẹ́nu náà ni máa parọ́. Ìrìn àjò ẹ̀mí nínú ẹ̀kọ́ tó máa kọ́kọ́ wa ní primary agreement. Bí mo ṣe wà ní ọ́fíìsì mi, tí student kan máa fẹ́ sign agreement, a máa sọ fún yín pé ò ní parọ́, ò ní ṣe yahoo. Student gbọ́dọ̀ ṣe yahoo lọ́dọ̀ tiwa. O gbọ́dọ̀ jalè, o gbọ́dọ̀ bá tèèyàn jẹ, o gbọ́dọ̀ parọ́ tó rí nínú kádàrá kádàrá tó kò fẹ́ jẹun. Tó bá sì believe pé àwọn náà fẹ́ bọ́ ẹ, ò ní débi tó ń lọ. Ọlọ́run ẹ ló máa sọ ẹ́ di nǹkan. Ká jẹ́ kó gbà tó gbé dání ẹ gbọ́, kò jọ́ original. Tó bá jọ́ original, tó gbé dání gbọ́dọ̀ tó ẹ, kò gbọ́dọ̀ jẹ́ èèyàn ló máa nígbàgbọ́ nú ẹ, ó máa tó ẹ. Nígbà ayé Solomon, ọkùnrin yìí wá rí ẹ̀mí ẹ̀ wá bá sọ̀rọ̀ wípé, ah, wọ́n jẹ́ kí n gé igi. Kò wá gé igi yẹn. Ọba wa ní pé, ah, èmi pa ẹ́ láṣẹ, ìwọ ń lò lẹ́mìí kan tó sọ fún ẹ pé kò má ó dà. Tó bá níbẹ̀, ẹ lọ pa. Ṣùgbọ́n kó tó pa ọkọ̀ lọ gé igi yẹn náà. Ó wá gé ògbà àwọn igi yẹn, wọ́n wá pa ọkùnrin yẹn. Àwọn ẹ̀mí ẹ̀ wá, wọ́n sọ pé Ọlọ́run fún wa ní ability tó fi já sí pé gbogbo táwọn Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run kọ́ ọ. Ẹ̀mí máa ẹ̀kọ́ ìmáa sọ fún wa pé níjọ́ Ọlọ́run ti dá wa tán ní ti dá sọ̀rọ̀ wa mọ́.
Ó ti ṣe gbogbo ẹ̀ ní auto.
Ó ti gbé sọ́wọ́ àwọn ẹ̀mí kan.
Auto play.
Gbogbo àdúrà tó ní kálukú gbà ní ẹsẹ̀ pátá, àwọn ẹ̀mí là ń pè, kò ṣe Ọlọ́run, torí àwọn ẹ̀mí lọ́lọ́run gbé sí ààyè ẹ̀. Àwọn ẹ̀mí ẹ̀ ló máa dáhùn, lè máa fi rí spirit praise, spirit song, Ẹ máa lórí ṣe spirit spirit kìíní kan. So àwọn ẹ̀mí náà dáhùn bẹ́ẹ̀. So tó bá rí wá ìgbà tó wá pa àwọn ẹ̀mí yẹn wá gba wọ́n jọ tó lọ́wọ́ fún wọn lábílítì àti agbára tí ń ṣe bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ dá ọkùnrin yẹn padà. Ọkùnrin yẹn wá bẹ̀rẹ̀ sí iṣẹ́ mi padà.
Ó jíǹde.
Ó jí dìde padà, ó sì ń ṣẹ̀mí. Nígbà tó tún wá di pásìkò ìṣẹ̀mí ẹ̀ tó wá tó, ó tún wá lọ fàdàgbẹ́ ètò rọ̀ sáàyè agbára kan tí mi ò tún ní sọ, tó yẹ kó tún wá di nǹkan agbára tí gbogbo ayé tún wò pé ah, tí wọ́n rẹ̀ mọ̀ díẹ̀ lọ́la.
Yóò ṣe kun iṣẹ́ bàtí bẹ́ńjẹ̀ bóde.
Kò iṣẹ́ bàbá kò sí ń jẹ́ ìbòde. Kódà àwọn tó wá láti ìlú òyìnbó tí wọ́n wá wò ó torí pé ṣé àmọ́ tẹ bá sọ pé wà ń jẹ́ ìbòde, ó ti wà ń bẹ̀ náà nìyẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹni tó bá ti sọ bẹ́ẹ̀, ó ti wà ń bẹ̀ náà nìyẹn, torí pé ẹni tó bá rí nǹkan.
Ṣùgbọ́n Àwọn òyìnbó kan wá wò wọ́n ní pé
Kí làwọn sọ?
Àlàyé tẹ́ ẹ sọ yẹn ni mo.
Torí pé nínú ẹ̀kọ́ ẹ̀mí ṣe ní ẹ̀mí ní tí àwọn òkè fẹ́ dá sí tàn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ayé kankan ní wípé àwa máa sòótọ́.
Òótọ́ yẹn lèmi máa ń fẹ́.
Táwa bá dẹ̀ sòótọ́, àwa kì í pàtàn, nítorí pé táwa ìtàn máa ń dà wà lálẹ́ nu.
Ẹjọ́ sòótọ́.
Ṣùgbọ́n òótọ́ ni ó ṣòro.
Ẹ sòótọ́ nípa kun iṣẹ́ báyìí náà.
Òótọ́ fún iṣẹ́ bá ní pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ yẹn.
Níbẹ̀ yẹn.
Nǹkan bó ṣe rí kọ́ nìyẹn. Nǹkan kan ló wọnú nǹkan kan láàyè yẹn, kò ṣe kò iṣẹ́ bá. Kò ń ṣe Balkis.
Nǹkan kan ló wọnú nǹkan kan bẹ̀ yẹn.
Kò iṣẹ́ bá náà ní Balkis nínú ọ̀rọ̀ Islam.
Bẹ́ẹ̀.
Balkis kọ́ nìyẹn, ayé ẹ̀kọ́ nìyẹn, ayé Balkis kọjá ń tẹ̀sán.
Ṣùgbọ́n nǹkan agbára kan náà ló
Nǹkan kan lè ṣẹlẹ̀ ńbẹ̀, mi ò mọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n kò ṣe ti Balkis ló ṣẹlẹ̀ ńbẹ̀, nítorí pé Balkis wà very important. Balkis ló sọ àwọn obìnrin dálágbára, agbára tó gbà láàrin one hour. Ẹ má bínú tí bá sọ̀rọ̀ wọnú ẹ̀kọ́ o.
Kò sí wàhálà.
Agbára tó gbà láàrin one hour lọ́wọ́ Solomon, tí ó fi ìfẹ́ tán Solomon gbà lọ́wọ́ ẹ̀, agbára tó gbà láàrin one hour yẹn ló sọ àwọn obìnrin dálágbára, ló fún wọn opportunity. If not, wọn bá ti máa síbi tá a bá ti sọ̀rọ̀ agbára rárá.
Ìwé Bíbélì sọ pé Solomon tàn lónìí.
Kò tán o. Agbára wọnú agbára, nítorí pé Bílíkì náà alágbára lòun náà, kì í ṣe èèyàn kékeré o. Ó kọjá gbogbo ìtàn ròyìn fún wa yẹn o. Kò tán o. Àwọn ẹ̀mí wọ́n sọ pé ṣojú wa ní gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. Ṣé ẹ dákun, ẹni tó ń sọ tó ṣẹlẹ̀ ṣojú ẹ̀, tó dẹ̀ mẹ́rin wá, tó dẹ̀ ní ó da tó ń sọ yẹn, kí agbára tó lò nígbà báyìí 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 tó lè fi rí báyìí, bó ṣe lọ bó ṣe lọ rè, tó bá lè ṣe báyìí, ó lè máa rí bẹ́ẹ̀, tó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́, tara fẹ́ gbàgbọ́. Àti tó sọ pé kí sábà gbà fún lọ́wọ́ náà ni. Ní tí mo rí ni máa gbàgbọ́. So ohun tí wọ́n sọ fún tí ẹ̀kọ́ jẹ́ pé wà ní pé òun kọ́ nìyẹn.
Ok. Ọkùnrin yẹn, ìṣẹ̀mí ẹ̀ wá ó padà.
Bẹ́ẹ̀ ni, ìgbẹ́ tó wá lu àsìkò tó yẹ kó lò tán, ẹ̀wọ̀n dá padà sákúdáyà. Àwọn ẹ̀mí yẹn ni wọ́n dá padà sí. Ni mo fi sọ fún yín pé kẹ́nìkan tó lè dàkúdáyà á já sí wípé ìṣẹ̀dá ìṣẹ̀mí kan ló bá ṣe tí àwọn yẹn fẹ́ sanjọ́ fún wípé ìṣẹ̀mí ò tí ì tó o. Èyí tí mi máa ń láìkì jù ni pé kẹ́ni yẹn jẹ́ àkúdáyà, kó yá sí pé àwọn ìṣẹ̀dá ìṣẹ̀mí tó máa bá ṣe, àwọn tó máa gbé portfolio owó fún. Mo gbọ́ kan rí tó sọ pé ẹnìkan lóṣòdì, ó wà ní family wa pé ah, bá ń gbé portfolio yìí fún mọ́mí mi lé, ah, àkúdáyà yóò dà fún àkúdáyà yẹn make sense kó gbé portfolio dollars fáwọn èèyàn tó.
Èyí tí mo ní ìrírí ẹ̀ ní ti ọ̀rẹ́ mi kan gbà wà ní secondary school, tí bàbá ẹ̀ ti kú láti ìgbà tó ń wà nínú oyún. Ó wá lálàá rí bàbá ẹ̀ kó wá sanwó school ẹ̀. Nígbà wọ́n sì dé school lọ́tọ̀, wọ́n ti sanwó. Ṣàkúdàáyà náà yẹn.
Wọ́n dáadáa, wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ṣẹ́ni tó wà ń bẹ̀ ni pé
Àlá.
Àlákọ̀ o.
Àlá ló lá pé wọ́n
Pé wọ́n ti sanwó òun.
Ẹni yẹn wá kí ó ní àmì ní daddy ẹ nínú bàbá náà ni.
Bàbá ẹ̀ lóòótọ́ lóòótọ́ ni.
Ó sì jí lójú ayé, ó dé school, wọ́n ní wọ́n ti sanwó.
Wọ́n lè san, nítorí pé bàbá ṣẹlẹ̀ tí ó jẹ́ àkúdàáyà, alágbára lòun náà lójú ayé.
Ṣàkúdàáyà.
Nínú àwọn alágbára tí wọ́n dára wọn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń dàkúdàáyà. Nínú àwọn alágbára tó yá sí pé ẹlòmíì wọn ó kàn jẹyà. Ṣẹlẹ̀ tí yàrá jẹ mọ́ sọ fáwọn yẹn pé tó bá bọ́ sọ́wọ́ tó gbé àwọn gba ẹ àbọ̀n fìyà jẹ, má jà nínú kó san kámà kan tàbí kó fẹ́ kó gba kámà padà, tàbí kó jẹ́ sí pé ìwọ náà ti dájọ́ kalẹ̀ tó máa padà gbà. Má banú jẹ́, retí oore tó máa wọlé, tó máa wọlé. Ẹni tó gbà ẹni ò ní lọ scot free, ìyá máa jẹ òun náà, kò sí dáríjì. Nítorí Yorùbá ṣe ni ò ní jẹ̀yà ẹ̀.
Ó sì dáríjì fọmọ olè.
Ìdáríjì kí ni nítorí yóò ṣe ni. So nítorí bẹ́ẹ̀, ẹni ó padà di nǹkan míì tó padà dàkúdáyà yẹn, tó dẹ̀ padà tó wá di nǹkan kan tó náà lè sì tó wà nínú ayé tí gbogbo ayé sì tún pè, tó sì tún dáhùn, tọ́lọ́run tó ń gbàgbẹ́ dáhùn èèyàn lóhùn.
Ṣùgbọ́n ẹlẹ́ni sọ fún
Kò ṣeé sọ. Ẹ̀mú ẹ̀kọ́ láti máa ń sọ ọ̀rọ̀ yàrá kíláàsì ni, yàrá ìkẹ́kọ̀ọ́ ni, kò ń ṣọ̀rọ̀ ẹ̀ta.
Ẹlòmíì wá lágbára, kò sí àmọ́ bó lè yàn ṣe wá mọ̀ kó ń lágbára ìyẹn ní. Ìkejì, wọ́n máa sọ pé ewé ń jẹ́ egun jẹ́ o. Wọ́n á sín gbẹ́rẹ́ fẹ́lòmíì tí gbogbo ẹ̀ á níṣẹ́ yẹn dáhùn. Ẹlòmíì sì rí ká fún ọ ní hàn tún mu kó lò róró kó lò gbẹ, irọ́ ni.
Kódà kò lè sí yàtọ̀.
Lórí irọ́ ni. Ṣùgbọ́n kó kàn ra jókòó, kó kàn wá ọlọ́run ṣàṣà náà mi ó kàn wá tiẹ̀ lọ ní ọkàn ra wọn balẹ̀ díẹ̀díẹ̀. Ṣé téèyàn bá wá wà nínú ìṣòro tó jẹ́ pé oríṣiríṣiríṣi ló ti ṣe tí ò ṣiṣẹ́, Tí kò sí, àwọn míì sì ń ṣe ó ń ṣiṣẹ́, ṣó túmọ̀ sí pé ó lágbára kan nìyẹn? Àti pé ṣé gbogbo èèyàn pátá ni èèyàn lè ṣe nǹkan fún, nǹkan agbára fún, tí ó sì ní ìyànjú sí ìṣòro ẹ̀?
Ẹ ṣe. Ibi tí màá ti gbé dáhùn yẹn máa kọ́ fọ́ nìyẹn. Ṣé gbogbo nǹkan ló ní solution? Gbogbo nǹkan kọ́ ló ní solution. In other hand, gbogbo nǹkan ló sì ní solution. Ẹ ṣe, máa ṣàlàyé gbogbo tí mo sọ. Ṣé gbogbo nǹkan ló ní solution tí mo sọ ni wípé gbogbo, mo ní gbogbo nǹkan kọ́ ló ní solution. Òun ni wípé ṣe rí ẹni lórí ẹ̀rọ ti burú, wọ́n ní ẹ̀yìn ọrùn ẹ̀ láti mọ àyẹ̀wò ẹ̀kọ́ náà máa sọ. Kò sí tí ò ní solution ni mo kọ́ fẹ́ sọ yẹn o. Ṣùgbọ́n tí a ní kò sí tí ò ní solution yìí, ẹni tó fẹ́ ṣe solution fún, ẹni tó fẹ́ yọ kúrò nínú ìṣòro, àléébù ẹni ẹni kọ̀ọ̀kan rí, ṣé yóò ní solution?
Kò ní lè rí.
Àkọ́kọ́ ohun tí ó kàn fà tọ́pọ̀lọpọ̀ fi ń complain, ẹlòmíì bá lágbára ṣe, ó wà ní òṣì ni o. Ẹlòmíì bá agbára ṣe, alágbára ṣe, kò ní agbára kankan, nítorí pé àṣìṣe alágbára rẹ ló wá. Gbogbo ẹni tó bá dẹ̀ bá lágbára ṣe, wọn kì í wá àṣìṣe alágbára o. Àṣìṣe alágbára Ọlọ́run nìkan ló ń wo bẹ̀. A kì í bọ́ ba aládé kiri ta gbangba. Wọ́n á fẹ́ bọ́ bá wí, a máa pèsè kọ̀rọ̀ bá wí pé, "Ah, kábíyèsí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí ta, ẹ má ṣe bẹ́ẹ̀, kò dọ́gba o." Ṣùgbọ́n wọ́n á pe ẹni tó kò ṣe ọlá ọba nìkan o, ẹni tó bá ti jẹ́yàn pàtàkì, a kì í bá wọn wí ta gbangba. Ẹ sẹ́ndì lágbájá, bó ṣe rí bó ṣe rí rèé o. Tí ó bá wá gbọ́ tẹ́lẹ̀ kó fẹ́ bá àwọn jẹ́, ló ṣe wá kọ́ta gbangba. So irú bẹ́ẹ̀ ni ẹni tó yá tó wáyá sí pé ọ̀rọ̀ owó bá ṣòro wá, ó wá ráṣìṣe ẹni tó fẹ́ túlẹ̀ ní ṣòro, kò ní bọ́ ń bẹ́ẹ̀. Irú yẹn mo sọ pé ó possible kò má rí solution.
Wọ́n gbàdúrà fún dọ̀là, ó lè
Kò ní rí yàtọ̀, kò ní rí yàtọ̀. Mo ti rí èèyàn tó wá sọ́dọ̀ mi lọ́fíìsì mi lọ́jọ́ kan, òun àti ìyàwó wá láti ìlú òyìnbó. Wọ́n bá dé, wá sọ pé ọmọ làwọn fẹ́ bí o láàrin oṣù, àwọn dẹ̀ sáré bí wọn. Mo ní mi ò ṣe dán bí, mi ò ṣe onídán. Mo ní máa wo àṣìṣe tó wà ní kádàrá yín, a dẹ̀ máa nínú àkọsílẹ̀ yín, ẹ má bínú, a dẹ̀ máa bá yín wò, tó bá ti wò, a dẹ̀ máa mọ báyìí máa correct ẹ̀, kọ́ ló ń bá wa ṣe. Báwa ṣe máa ṣe báyìí máa ṣe ní láti sùn àríyá ṣe ní láyé nìkan. Mo ṣáà sọ bẹ́ẹ̀ lọ́jọ́ náà. Wọ́n bá ní òun á sanwó half, òun á padà máa sàn tó kù tíṣẹ́ bá jẹ́. Mo ní mo ti kọjá level ẹni téèyàn dánwò. Ayé ìgbà yẹn ti lọ, ìgbà tí mò ń kẹ́kọ̀ọ́, kàwé bóyá yóò ṣiṣẹ́ náà, bóyá kò ní ṣiṣẹ́ náà, ẹ fowó ṣe half, mo máa kò ní máa lọ, mi ì ṣe mọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀, mo ní mi ò ṣe é. Ṣé dandan ni? Lórí dandan náà. So ìgbà tó wá padà ya, ẹ̀bẹ̀ pọ̀, àwọn ọmọ mi bá fẹ́ mi sí wọn ní òkè òyà. Nígbà tá a wá ń ṣiṣẹ́ lọ, àṣé gbogbo information tó fún mi nípa rẹ̀ irọ́ ni. Báwo ló yẹ fẹ́ bọ́ ń bẹ̀? Nígbà tó rọ̀ wá délé, mo sọ pé, "Ah, ó ń parọ́. Ah, ó lè tán èèyàn, ó lè tán ẹ̀mí. Ọ́fíìsì ẹ̀mí mo jókòó sí o, tó bá tán èèyàn, ìwọ nìyá máa jẹ, ìwọ ló máa ṣòwò lófò. Tó bá tán ẹ̀mí jáde, ìwọ ló máa ṣòwò. Tó bá tán èèyàn, èèyàn náà follow. Bó tó bá tán ẹ̀mí, ò lè lọ. Àwọn èèyàn yẹn mọ ọ̀rọ̀ tó ń pa." So irú ẹni bẹ́ẹ̀, báwo lè fẹ́ bọ́?
Wrong names ló kó lẹ̀.
Tó bá kọjá ní sìn, wọ́n yà mú date of birth alápèjúwe, ó wà lọ́mú wrong date of birth. Ṣé ọ̀rọ̀ ẹ̀ la fẹ́ wò? Ó yá sọ nǹkan báyìí, wọ́n á parọ́. Definitely tó bá fi lè lọ́dọ̀ wọn ń dá lágbára wò. Má dá lágbára wò, sọ pé ọ̀rọ̀ tèmi o, ẹ ṣàánú mi. Tọ́lọ́ bá lọ fi ẹ ṣe kò ń gé àánú pátá, ọtí tán, èèyàn bọ́ náà lọ́jọ́ náà nìyẹn. Ṣùgbọ́n tó wáyá sí pé ó wá ṣe, ó wá, ó lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà, ó lọ pẹ̀lú tẹríba, ó lọ pẹ̀lú ìfarabalẹ̀, ṣùgbọ́n síbẹ̀ náà ọ̀rọ̀ ò lójútùú. Irú ẹni bẹ́ẹ̀, alákọ̀ọ́kọ́ ni pé, kí ni máa ń sọ fún irú ẹni bẹ́ẹ̀ ni pé, máa sọ fún ẹ pé kó má jẹ́ kó rẹ̀ wọ́n, kò tí ì dọ́dọ̀ ànábì tiẹ̀.
Pé kò túmọ̀ sí pé ẹni yẹn ti lù ní jìbìtì.
Ẹ tó lù yàn jìbìtì tó rò pé òun parọ́, ṣe bóun rò pé òun parọ́ ni? Àìmọye tó lù yàn jìbìtì tó yẹ pé lọ́lọ́ pa síwájú lè tọ́. Òun mọ̀ náà kẹ̀ pé lọ́lọ́ òun pa fẹ́ nìyẹn o. Ṣùgbọ́n ìgbàgbọ́ ẹni yẹn dúró, ó sì ti wà nínú àkọsílẹ̀ ẹni yẹn wípé ọ̀dọ̀ ẹni tí ó ti rí àánú tiẹ̀ rèé. Tó bá dé ẹ̀sẹ̀ kan sọ pé kó máa ráàánú. Yóò dẹ̀ máa ráàánú. Mo ti pàdé ẹnìkan nílùú kan lọ́dún kan rí. Tẹ́ni sọ fún mi pé tó bá sọ fún yàn pé nǹkan báyìí á ṣẹlẹ̀, ó ní àwọn, ó ní yóò dẹ̀ lálàá déédéé tó máa ṣẹlẹ̀ yẹn, yóò dẹ̀ rí lójú oorun pé òun tún wá bá òun. Àwọn kan dẹ̀ sọ pé kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí, nǹkan yá dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. Ẹni yẹn dẹ̀ lo ọdún 8 ní orí ìjọba. Ẹni yẹn lo ọdún 8 lórí ìjọba, gbogbo tẹ́ni yẹn dẹ̀ sọ fún dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹni yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí sìn, ọmọ kékeré dẹ̀ tó òun mọ̀ ọkàn tiẹ̀. Òun dẹ̀ rò pé lọ́dọ̀ òun pa fún. Mo ní rọ́kọ́ lòun pa, n tó wà nínú àkọsílẹ̀ tiẹ̀, tiẹ̀, tiẹ̀ rèé. Lásìkò báyìí ìwọ náà fi sọ tó ń sọ yẹn, ó ti progress kúrò níbi tó wà yẹn, ìyà sí ń jẹ́ wọn náà láti gbà báyìí, ìyà lè jẹ́ lóòótọ́. O ò dẹ̀ sí lè bọ́, ó dìgbà báyìí kó tó bọ́ kó bẹ̀.
Káì.
Yes, kò ní bọ́.
Àfi tásìkò bá tó tó.
Àfi tí ò bá ní nọ́mbà tó ń lò mọ́. Nọ́mbà kan ní fóònù yín tá a bá fẹ́ pè yín. Nọ́mbà kan láka nọ́mbà yín.
Nọ́mbà ni.
Nọ́mbà kan láago yín tẹ̀ máa kà.
Nọ́mbà ni.
Wáyé tí gbogbo ẹ̀ fi jẹ́ nọ́mbà?
Nọ́mbà láì wo date.
Ẹ nọ́mbà yẹn náà ni gbogbo ìgbésí ayé wa. Wọ́n code gbogbo ẹ̀ pẹ̀lú nọ́mbà ni.
Code ni.
Code lásán ni. Tí ẹ bá sì lè dé code ẹ ti tán, yóò rí tiẹ̀ ṣe. Kò sí tó jẹ́ kò sí solution.
Abájọ táwọn yẹn fi máa ń lọ bá wèrè kó fáwọn nọ́mbà bàbá Ìjẹ̀bú.
Ẹ ṣe tó wà bẹ́ẹ̀ pé ẹ mọ̀ pé wèrè ọ̀dọ̀ wọn ni àwọn màláìka, àwọn àlùjọ̀nù alágbára, àwọn kankan kankan wà. Ibẹ̀ ni a ti ráṣìírí tí wèrè òkè fi ń sick.
Bó mu mi odò, bó mu mi ìtọ̀.
Kò sí tó lè mú, kò ní affect ẹ. Nítorí pé láwọn ẹ̀mí kan tó ń ṣiṣẹ́ láyé.
Kò sí tó lè
So àwọn náà ya iṣẹ́ pẹ̀lú, so bí ẹ ṣe rí nìyẹn.
Torí àsìkò wa tí ò wá aṣọ rẹ̀, a lè sọ́tán lónìí.
Ah, kò sí sọ.
Professor ní nínú àwọn fíìmù, ara àwọn professor kan, wọ́n wọ àwọn aṣọ tí ń tan lóríṣiríṣi.
Ah, inú má dùn pẹ̀lú bèrè tẹ́ ń bèrè yìí o.
Wọ́n ní àdàbà kraba akrabadabra.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé irú àwọn professor yẹn, ṣé wọ́n ṣé professor yẹn máa ń ṣe nìyẹn?
Ẹ ṣe.
Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n wọṣọ?
Ẹ rí i pé Ọlọ́run tẹ̀ kọ́ ṣe pé mi ò kọ́ wọ blue black lédè tó
Náà rí bẹ́ẹ̀, mo expect pé ẹ jáde báyìí pẹ̀lú àwọn aṣọ.
Ẹ̀rú kọ̀ọ̀kan bá ìwé héèpà.
Wọ́n á rí bẹ́ẹ̀ wọ, mo rò pé ẹ tó dágbó.
Ṣé ní tó wà bẹ̀rẹ̀ pé Ọlọ́run ò sí níbi aṣọ, Ọlọ́run ò sí níbi àwọ̀, agbára ò sì sí níbi kankan ní gbogbo yẹn. Gbogbo yẹn káwọn èèyàn lè bẹ̀rù ara sàn ni. Ẹ̀mí original nínú àkọ́kọ́ ohun táwọn àkọ́kọ́ máa ń fi sọ tó máa ń tako àgbọ́yé ẹlòmíì, ṣùgbọ́n tí mo máa ń mọ̀ pé wẹ́ẹ́ bóyá kò yé òun ni pé gbogbo tí a bá yọwọ́ pé ẹ̀sìn kákẹ́lẹ̀ mọ́ pé Sẹ̀lẹ̀ ló ń bọ̀ yìí, Kérúbù ló ń bọ̀ yìí, Christian ló ń bọ̀ yìí, Muslim ló ń bọ̀ yìí, kàn fi máṣọ tó wáyé pé ká sọ tòótọ́ tòótọ́, ààyè ibi tó bá ti ń ṣiṣẹ́ ẹ̀mí kò sáṣọ ńbẹ̀. Tó bá ti máṣọ àti nílé ẹ̀mí wọ́n ṣe mọ nínú ilé ẹ̀mí wọn sì dára gbára. Á jẹ́ pé wọ́n sì wà lọ́ndà 0.1 1 billion nínú àyè agbára, wọn sì mú 1% nítorí pé kò sáṣọ ńbẹ̀. Aṣọ kọ́lẹ̀ míì.
Wọ́n á design yàrá wọn báyìí.
Ẹ kọ́lọ̀ kí ló bí máa sọ tó bí fún yín. Ṣe ní nínú nígbà tó bá ṣe táwọn bá ṣe apply for class ní year one, wọn tó ṣe wọlé ní a month tó ṣe wọlé tàbí numerology àbí astrology àbí horoscope àbí psychic nǹkan tó bá bẹ̀rẹ̀ gbogbo àwọn mind development nǹkan kan àwọn yẹn, a máa ń pè wọ́n pé nígbà tí wọ́n pín ọjọ́, wọ́n pín ọjọ́ kọ̀ọ̀kan. Ọjọ́ Monday, ó jẹ́ ọjọ́ moon day. Kí ni ruling colour ọjọ́ yẹn? Òun ni white. Ọjọ́ Tuesday tí a ń pè ní Tuesday, pé ruling colour ọjọ́ yẹn òun ni red colour. 9 ló dẹ̀ rule ẹ̀. Monday, 2 ló dẹ̀ rule ẹ̀. Ok, ní nọ́mbà ló fi jásí pé ta bá rí èèyàn pẹ̀lú aṣọ tó bá wọ̀, tó bá jásí pé ààyè iṣẹ́ ẹ̀ tí wòrà yín, mi wo iṣẹ́ mi wo iṣẹ́ bá ṣe ẹ bá ṣe wò mí wo iṣẹ́
Kọ́lọ̀ aṣọ mi.
Ẹ mo ń sọ̀rọ̀ ní pé ok, pé pẹ̀lú colour aṣọ tó wọ̀ yìí, a máa lè sọ fún nípa wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní ìgbésí ayé lọ́wọ́. Irú wọn ṣe ṣiṣẹ́ sáṣọ téèyàn bá wọ̀, wọ́n lè sọ fún wípé wọ́n lè sọ mí ò ní ẹwà ní òwò iṣẹ́ ẹ̀, wọ́n sọ̀rọ̀ ní. So pé wọ́n lè sọ fún yàn pé aṣọ tó wọ̀ pé pẹ̀lú bó ṣe rí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́wọ́. Ṣé ní gbogbo level wọn woṣẹ́ fún yàn, eré ọmọdé ṣì ni. Laboratory office níbi tí wọ́n ti ń woṣẹ́. Èèyàn lè mọṣẹ́ wò má lágbára dáadáa. Ẹ̀mọ́yé ẹni tó sọ pé ẹja náà wọ́n kò ní pa yín pé wá sọ̀rọ̀ tó máa dá ọ̀yá, ó lè rí solution náà, kò lè rí solution o. Laboratory office lọ́dọ̀ ẹ̀, kò ń ṣe doctor. Èèyàn sì lọ kẹ́kọ̀ọ́ doctor lọ́tọ̀ ni. So ẹ tó wá sí pé ní ọjọ́ Wednesday, ruling colour tiẹ̀ òun ni purple colour. Ẹ máa rí pé ẹ bá ti tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ lọ yìí, at the end ẹ máa padà rí tó bí gbogbo tí mo sọ yẹn o. Ruling colour yẹn òun ni purple colour. 5 ní colour tó ń rule ẹ̀. Ẹ get? Ó ní keyword lóríṣiríṣi gbogbo nǹkan mímọ́ kan sọ àwọn tí mo ní ìdí bẹ́ẹ̀. Thursday, green ní colour ọjọ́ yẹn. 3 ló ń rule ẹ̀ nínú nọ́mbà ní ọjọ́ Thursday. Ọjọ́ Friday, turquoise blue ló ń rule colour yẹn, and the number is 6 tó ń rule ọjọ́ yẹn, tó ń rule Friday. Òun ni wọ́n fi máa ṣe club. Ẹni pé ṣé yẹ kí kò yẹ kó yà lẹ́nu pé pàdé máa lọ jímọ̀ láàárọ̀ tó tún máa lọ club lálẹ́. Nọ́mbà lágbára jẹ̀sìn lọ. Nọ́mbà lágbára gbogbo ẹ̀sìn lọ. Tó bá ti bàyàn báyìí, ẹlòmíì tó ń ṣe lọ yóò lòun ò sìn mọ́ ni.
Nọ́mbà bàánù. Saturday.
Tó wá ní Saturday, 4 ló ń rule ẹ̀. Wọ́n á ní pé Saturn day. So Saturn day yẹn, ara Saturn náà tí mo tó jẹ́ planet. So náà sọ pé Saturn day, colour tiẹ̀ òun jẹ́ black. Sunday òun ni yellow or topaz, topaz colour. Òun ló ń ní àmì tó ní mọ́ àmì ẹ̀yìn Yorùbá ẹni bá yé Yorùbá wà ní bá mi manage understanding ẹ̀sìn.
Topaz colour àgọ́gọ́ ẹ̀.
Ẹ òun bí yellow ṣàyà ló máa fi yellow colour ṣàyà mú yellow. So ó máa lè òun ní Sunday.
So yellow colour yẹn tó yá sí pé òun ni Sunday yẹn, irú ìyẹn náà ẹ̀rọ kan báyẹn. Ṣe ti pé gbogbo colour ìyẹn, one ló rule Sunday, four ló rule Saturday. Ẹ wá ní gbogbo nọ́mbà yẹn àti gbogbo colour yẹn pátápátá tí gbogbo wọn rule lọ́jọ́ kọ̀ọ̀kan. Àwọn mẹ́wàá tó rule lọ́jọ́ 2 ní nọ́mbà fi pé mẹ́sẹ̀sán, tí nọ́mbà mẹ́sẹ̀sán fi pé. Now, ẹni tó bá wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́, wọ́n á sọ fún wípé àwọn ọmọ tó bá bí láwọn ọjọ́ kan, láwọn ìgbà kan báyìí, wọ́n ní karma, extra karma. Àwọn tó bá bí lọ́ọ̀dì 13 ó lé extra karma. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ọmọ ọdún 13 pẹ̀lú extra karma o. Èyí tí ò lè extra karma, ó tún ní wọ́n yẹ tún mọ̀. Ọmọ tó bí lọ́ọ̀dì 14 ó lé extra karma. Ọmọ tó bí lọ́ọ̀dì 15 ó lé extra karma. Ọmọ tó bí lọ́ọ̀dì 17, no, 15 ò ní, 16 ló ní. 16 ó lé extra karma. Ẹni tó bí lọ́ọ̀dì 17 ó lé extra karma. Tọ́ndì 17, rising and fall. Gbogbo ẹni tó bá bí lọ́ọ̀dì 17 tó bá gba yìí, yóò tún kábọ̀. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ máa ṣọ́ra. Kò gbọ́dọ̀ jẹ́ tó máa sọ̀rọ̀ tá gbogbo gbà, torí pé ibi tó bá ibi èyí tún yà sílẹ̀ ẹ̀jẹ̀ àfihàn bẹ́ẹ̀. But point ọ̀rọ̀ tí mo fẹ́ sọ jáde ni pé ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́, lápèjì wọn wá bí lọ́ọ̀dì 17, ṣé mo pé 8 ní àbí? Saturday ló ń rule 8 náà, Saturday náà ló rule 4, torí 4 plus 4 òun ni 8. Ṣe ti gẹ̀ẹ́sẹ̀ báyìí? Saturday náà ló rule ẹ̀. Ọmọ tó wá bí lọ́ọ̀dì 17, wọ́n wá sọ fún pé, ah, pẹ̀lú karma tó ní, tó ní rise and fall yìí o, rising and fall tó jẹ́ pé tó bá dá fẹ́ lọ́tẹ̀ yìí, àsìkò míì kò tún ní dáa. Ẹlòmíì kò ní níbi tí wọ́n ti bí, ibòmíì ló lọ ní sí, ló jẹ́ pé òun náà máa níṣòro yẹn o. Torí ògbé àwọn òbí lọ́ọ̀dì 17 náà wáyé tèmi náà wá ní rise and fall, ó ní bò míì, gbogbo tó ń kó lè ní sí iṣẹ́ náà ló máa ṣe fún ó lè má jẹ bọ̀ sí 17 bá ti wà ń bẹ̀ tó máa tó indicate yẹn. Now, irú ẹ̀ tó wá bí lọ́ọ̀dì 17 bá wọ́n pé Saturday ní ọjọ́ solution day ẹ o. Black colour ní colour tí o máa máa wọ̀ fi ṣàdúà. Ṣe àpé black ní colour tá a sọ pé ó rule Saturday yẹn? Wọ́n wá sọ pé black colour yẹn ní colour tó máa máa wọ̀, tó máa máa fi ṣiṣẹ́ o, òun ló máa fi ṣàdúrà o. Ẹnu torí pé yẹn ní solution ẹ̀. Tó bá wọ black colour, tó bá fi ń pe ẹlẹ́dàá tiẹ̀ pé, "Ọlọ́run mi, mo mọ̀ pé mo ṣàṣìṣe nígbà tí mi ò gbọ́n ni ló jẹ́ kí n ní àwọn karma tí mo ní yìí, bó mi ò fẹ́ ní karma yìí mọ́, ẹ ṣàánú mi." Ọ̀nà tó lọ́ máa gbà fún ni pé á bẹ̀rẹ̀ sí yàtọ̀, láì bá bẹ̀rẹ̀ sí rọrùn fún ẹni tó bá já sí pé wá kẹ́kọ̀ọ́ elementary level tá a sọ ní gbogbo tí mò ń sọ yìí o, ó wá bó síta, kò kọjú ẹ̀ lọ. Ó ẹ wò ohun tí gbogbo ayé nídìí tàtúrà ẹ̀kọ́ yẹn lórí tó bá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa yóò ní ayé sà, ẹ wò, ọdún 5 ti pọ̀ jù nínú akẹ́kọ̀ọ́ tó lè ní àwọn táwọn èèyàn níṣòro ta tó bẹ́ẹ̀ yẹn. Ẹ bá wọ́n ní kápẹ́ níta, ẹ máa fi ojú ìṣòro wọn ní ká máa lọ. Ìwọ́n ti parí ẹ̀kọ́ ní ẹ fún certificate tó á dẹ̀ kọ́ síbẹ̀ pé ohun tó kọ́ rèé o, torí pọ́fíìsì wa wà register under federal government. Bẹ́ẹ̀ gbogbo tí mo sọ fún yìí wà fully registered.
Ìjọba Nàìjíríà.
Bẹ́ẹ̀ bí wọ́n fẹ́ ṣiṣẹ́ lọ́fíìsì mi wáyé, mo ní personal lawyer. Mi ò ṣiṣẹ́ alárafa àbí sign agreement gbowó tí mo fẹ́ san fún mi yìí, tí n bá ti ṣe ohun tí mo fẹ́ ṣe fún ẹ, màá dówó ẹ padà. Kò sí mọ̀ bí wàá bá lẹ́yìn tó fẹ́ dánwó ẹ̀wọ̀ tí ò bá ṣe tó bá wà nínú ẹ̀mí nìkan.
Tó ṣú ọ̀fun.
Àfa òní dánwó ẹ̀wà babaláwa pásítọ̀.
Ẹ pé ó lè jẹ, ó lè jẹ.
Má yẹ ẹ́ Tí ò bá ti jẹ, màá dówó ẹ padà fún ẹ, torí tí mo fẹ́ ṣe dá mi lójú.
Ìjọ yóò jẹ.
Ọlọ́run mi kì í ṣe Ọlọ́run ó dọ̀la no. Tí ò bá ní ṣe, máa sọ fún ẹ pé tọ́ àṣẹ àlọ́. Ọlọ́run náà ṣe lé ayé tán. Tó bá ṣe lé ayé tán ní kí ló wá ṣe lọ́dọ̀ wa? Wọ́n sọ fún sáwọ́dé pé ó máa wọṣọ black, máa ṣe prayer. Ẹni tó wá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kọ́ ní elementary, kí ló tó wà bẹ̀rẹ̀ pé ẹni tí ó já sí pé ó wọ́n bí 17 yẹn, tó wá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́, tó wà pé, ah, èmi mà níṣòro tó pọ̀, nǹkan mọ́ bí tíṣòro ti ń wá, yóò wá wọṣọ black lọ́jọ́ Saturday, yóò fi ṣe prayer. Yóò wọṣọ yellow lọ́jọ́ Monday, Sunday yóò fi ṣe prayer. Yóò wọṣọ Monday lọ́jọ́, yóò wọṣọ white lọ́jọ́ Monday, yóò fi ṣe prayer. Yóò wọṣọ red lọ́jọ́ ẹni Tuesday, yóò fi ṣe prayer. Yóò wọṣọ purple lọ́jọ́ Wednesday, yóò fi ṣe prayer. Yóò wọṣọ green lọ́jọ́ Thursday, yóò fi ṣe prayer. Yóò wọ turquoise blue lọ́jọ́ Friday.
Yóò ṣàwọ̀ bẹ́ẹ̀ yẹn.
Yóò wá wọ̀ bẹ́ẹ̀. Ṣé tó bá ń wọṣọ kankan lójoojúmọ́, ṣáà bẹ̀rẹ̀ sí bẹ̀rù ẹ̀ ládùúgbò? Ẹlòmíì yóò wọ̀ pé, ah, iṣẹ́ tí mo máa fi wọṣọ lọ́tọ̀ọ̀tọ̀ díẹ̀, mú colour yellow díẹ̀, blue díẹ̀, green díẹ̀, yóò bá pín sára pé òun fẹ́ kí gbogbo àwọn ọjọ́ yẹn máa ṣiṣẹ́ lára òun. Ó ti gbàgbé ẹni tí ò mọ ohun tóun mọ̀. Lápèjúwe ìsìn nínú ẹ̀kọ́ kan sọ wípé ó dáa kéèyàn máa fẹsẹ̀ rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí àwọn òkúta ilẹ̀ ẹlẹ́ yẹn máa gún wa lẹ́sẹ̀. Ó dáa fálàáfíà ara. Ó dáa fálàáfíà ara gan ni o. Ẹ jọ, torí Ọlọ́run, tẹ bá pàdé lẹ́gbẹ̀ẹ́ títí tí mi ò wọ bàtà, kí lè máa rò?
Ìṣẹ̀lẹ̀ ní ni.
Rárá, ó ṣẹlẹ̀ tí ẹ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀, yóò wọ gán, yóò wọṣọ. Mi ò wọṣọ, mo wá bẹ̀rẹ̀ sí ó dáa. Ó ṣẹlẹ̀ sẹ́nìkan nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ńgbà kan. Ẹnìkan wá kẹ́kọ̀ọ́, àfa wà lórí tọ̀hún. Ìgbà tó wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa, ẹ mọ̀ ọ̀rọ̀ tí yé wọn lérò tẹ́lẹ̀. Èèyàn lẹ́tẹ̀ bá lè bẹ̀rẹ̀ sí bá akẹ́kọ̀ọ́ tí ò bá sì farabalẹ̀, torí pé tó bá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi, aláwọ̀kọ́ lọ́dọ̀ wa ni pé ẹ wá kọ́ ní farabalẹ̀. Èyí tí ò bá farabalẹ̀, ó sì ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni, ó sì wà ní first class. Tó bá ti ń wọ class àgbàlagbà, àrẹ abẹ́rẹ́ sí balẹ̀. Sọtẹ́ bá já, torí pé ẹ̀mí àgbà máa ń sọ fún àwọn ẹ̀kọ́ alẹ́ kọ́, wọ́n ní jẹ́ kí wọ́n já ẹ̀kọ́ tó rùn. Ẹ máa kọjá lẹ́yìn ìfìrìn ẹ̀ nímọ̀ pé olówó àgbẹ̀ o. Tẹ́ bá já ìwé ẹ̀kọ́, yóò rùn pààyàn.
Bẹ́ẹ̀.
Bálágbára ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Tó wáyé pé lóòótọ́ ló ní o, ó gbọ́dọ̀ rùn ṣé bí pé kò sí. So jẹ́ kọ́ lóò ní ó better ju kó wá sọ pé wá ní kó wá disappoint, torí pé agbára ò sáde ń bẹ́ o, agbára lè disappoint èèyàn o.
Kai.
Torí ẹ̀ lẹ́ẹ̀ma fẹ́ràn alágbára mi tí ó ṣe lánàá, tí ó dọ̀là, tí ò ní ṣe. Kó ṣe pé kò kún rí ṣe, ó rí ṣe, ó yíwọ́ ni. Agbára ni ò dáhùn. So ẹni tí ó wáyá sí pé ó ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tó wá rí bẹ́ẹ̀ pé iṣẹ́ tó mọ̀ máa fi mú tọjọ́ òun nìkan, kó òun kúkú gbogbo àwọn aṣọ ọjọ́ yẹn o, kó òun kó wọn mọ́ra. Irú ẹni bẹ́ẹ̀ lẹ́wàá rí tí ó máa ṣe ségesège búlà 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 búlà.
Ẹ dákun, àwọn èèyàn wo, irú èèyàn wo ẹ kàn bá fi ṣe irú wọn lóore, irú èèyàn wo lè kó máa wọ white lóòrèkóòrè?
Ṣẹ́ni tó wà ń bẹ̀ ni pé kí ni èèyàn ṣe tí wọ́n kàn lè sọ lẹ́yọ̀ kan ṣo. Ó dà gẹ́gẹ́ bí lágbájá àti lágbájá ṣé wọ́n lè fẹ́ra wọn, lágbájá àti lágbájá ò lè fẹ́ra wọn. Irọ́ ni o. Ká tó lè wo compatibility lọ́fíìsì tó bá sọ compatibility, ó máa take me 2 weeks. Lágbájá àti lágbájá fẹ́ra wọn, má fẹ́ra wọn, kí ni reason? A máa wò pé tó bá fẹ́ra wọn, ṣé wọ́n lálàáfíà? Tó bá fẹ́ra wọn, ṣọ́mọ máa kú? Tó bá fẹ́ra wọn, ṣọ́mọ máa yè? Tó bá fẹ́ra wọn, ṣọ́mọ olóríire wà láàrin wọn? Tó bá fẹ́ra wọn, ṣé ajé wọn ò ní díra wọn lọ́wọ́? Tó bá fẹ́ra wọn, ìrìnàjò náà máa rìn? Tó bá fẹ́ra wọn, ta ló máa kọ́ kú? Tó bá fẹ́ra wọn, kí ni ìṣòro tó máa wà láàrin marriage wọn yẹn? Àkójọ exercise book la máa fi wó kalẹ̀.
Kai.
Tó wọn á máa fi bẹ̀rẹ̀ sí fi track ìgbésí ayé wọn pé ha wọn tó bá rí bàbá ìbàbá bó dẹ̀ ṣe máa rí nìyẹn, torí pé àkọsílẹ̀ la lọ gbé wá. Àkọsílẹ̀ yẹn la máa wò pé n tó wà nínú tó ọkọ sí kò ṣe kádàrá o, n tó ọkọ sílẹ̀ fún ẹ òun leléyìí o.
Kó lè bá kí.
Kó lè kí let's get. So tó bá ti wá follow ẹ̀ bá ṣe sọ yẹn, á kàn ní pé wọ́n máa wò pé kò ṣoògùn. Ẹ̀yin máa sọ fún àwọn ẹgbẹ́ ah, kò ní bá tó ẹsẹ̀ oògùn jẹ́ ẹsẹ̀ tó bá ti mọ way of life, ó níṣòro. Ọlọ́run ò dáṣòro fún àwọn aládàá láàmú o níbi àìnítẹ̀lọ́rùn.
Ṣé ìran àwọn ìṣẹ̀dá kan wà tó jẹ́ pé wọn ò nílò láti lọ gbé ẹjọ́ ara wọn bá èèyàn kankan tó bá níṣòro?
Kò sí ṣẹ̀dá tí ò yẹ kó gbẹ́jọ́ ẹ̀ lọ báyàn. Gbogbo alágbára, gbogbo ẹni tó wà láyé pátápátá tí ò bá ní ọ̀jọ̀gbọ́n kan ní kọ̀rọ̀ tí ó máa tọ́ sọ́nà, ìṣubú ẹ̀ kọlà. Ṣé wọn tó máa ń dùn mí jù láyé, tó máa ń bà mí nínú jẹ́ jù, tó máa ń dùn mí jù láyé, ṣe mọ́ tí n bá rí ẹni tó lówó lọ́wọ́ tí ò ní mọ́, máa tí ò ya ìwèrè lórí ẹ̀ dàrú ni. Báyìí máa lówó tó ní ní mọ́? Ọlọ́run ti fún ẹ ní gbogbo means tó lè fi di owó yẹn mọ́lẹ̀. Èmi ló lọ dé kó wá sọ pé ó pàdé àwọn right people. Ọjọ́ kan, inú bí ẹ̀mí àgbà wà ní retreat ground lọ́jọ́ kan, bàbá lọ sí retreat every year, pé kí ló tún ṣẹlẹ̀ láàrin ọdún kan sọ́dún yìí. Retreat ni àyè táwọn alágbára ti ń dán ní tó wà lẹ́wọ̀ pé ẹja ṣe practical ṣe sí. So àwọn wà retreat ground lọ́jọ́ kan, wọ́n wá sọ̀rọ̀ ẹnìkan pé, "Ah, kábíyèsí à, ẹnìkan máa lágbájá báyìí báyìí báyìí, ó máa ń kó àwọn èèyàn ńláńlá jọ, ó máa náwó fún wọn, ó ṣe báyìí, ó ṣe báyìí, gbogbo àwọn tó gbìyànjú pàlágbára wọn ló kó jọ." Àbúrò ní nígbà tí ó mú tí ó rìn sí ibi tó yẹ kó rìn sí, rìn sí ẹ, òun tó ń rò pàgbára yẹn, ẹnu ìta wọn lẹ́nu ló ń rò pé ẹ̀ lálágbára.
Ibi tó yóò rìn sí.
Kí wá bọ́ sí bíi wá wọn pé, ah, Yorùbá gidi, mo ní agbára gan, mi ò ní ló fà á mo sọ bẹ́ẹ̀, torí pé mi ò ní ni.
Àgbà tó bá lómi inú yìí.
Mi ì tiẹ̀ kọ́kọ́ nínú ìyàtọ̀ fàgbà mi kò lágbára náà wọ́n máa Kájẹ pàtẹ́lẹ́tì mi tiẹ̀ kọ́kọ́ nínú ká pàtẹ́lẹ́tì.
Àwa ti gbọ́rọ̀ yín kò sí. Kò sí ṣòro.
Èmi tí mo lọ́gàá ọ̀gá mi kò lọ́wọ́ lágbára, àwọn ìgbẹ́ náà tó kọ̀ kò láwọn lágbára táwa lè ní. Èmi bá wo so ní ẹ̀fà ń bẹ̀rẹ̀ pé ẹni tó lówó lọ́wọ́ ó dẹ̀ pa àwọn alágbára lọ, kò dẹ̀ ní mọ́. Níbo kí àwọn alágbára yẹn ń wò? Ẹ dẹ̀ ní wọ́n lágbára, kí ni wọ́n á rí ṣe sí? Kò dẹ̀ ní màjàlá. Ṣé màjàlá sọ pé ó tòṣì ni?
Kai.
Báwo lè ṣe ń jólówó tí ò ní ní màjàlá? Wọ́n sọ bẹ́ẹ̀ lọ́dún náà pé ah, báwo lówó ṣe gbọ́dọ̀ wà? Tó bá ti lówó, Ọlọ́run ti fún ẹ ní ìpín kan tó fi gbọ́dọ̀ níṣòro mọ́ láyé. Olówó ò gbọ́dọ̀ níṣòro. Tó lówó bá níṣòro, òun ló fọkọ.
Òun ló fọwọ́ ara ẹ̀ fà á.
Òun ló fà á.
Kai.
Ah, báwo ló ṣe máa lówó tó wá nígbà tí mo gbọ́ case nìkan náà pé wọ́n mú l'abroad, ọmọ ẹ̀ fẹ́ gbé dónà, òun wá kò kíní ẹ̀sìn igi ẹ̀sìn rántí ebi wọn wá kíní kan.
Senator kan báyìí.
Mo kàn rẹ́rìn níbi à.
Senator kan.
Ẹ̀sìn ló lágbó sí lówó kò lówó. Ah, ṣá ẹ máa ẹ bèrè bèrè mi.
Ó lágbára. Ìbéèrè tí mò ń béèrè náà ni pé
Ẹ bóyá kẹ́ tún bèrè dáadáa.
Èèyàn kan wà nínú ayé yìí tó jẹ́ wípé kò nílò kó lọ bá
Èèyàn kò sẹ́ni tí ò nílò kó lọ bá èèyàn o. Ọjọ́ tí ó ní ìdí wọn fún tó fi pàtàkì kó súnmọ́ wọn ò tí ì tó ní o. Tíjọ́ tọ́jọ́ ẹ bá tó orí àpé àwọn kò ní ìdí kó lọ bá èèyàn. Ṣe rí ibi tí àṣìṣe ti wọlé rè? Àwọn èèyàn mọ̀ pé ìyàtọ̀ wà láàrin ẹ̀sìn àti ètò.
Ètò.
Ìṣe ní ìgbésí ayé wa yìí, nínú ètò ní fóònù tá à ń lò wa o, ṣó ta pẹ̀sìn wa?
Kò tako.
Nínú ètò ní kí n má ṣubú mi iṣẹ́ mi kò kẹsìn.
Ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn nìkan ojú pé kò sin Ọlọ́run lọ́gbọ́ Ọlọ́run wọ́n ní kí n sìn ẹ́, mo lè gbọ́ràn sí wọn lẹ́nu, nítorí pé tó bá tó parọ́ mọ́, a máa ń parọ́ mọ́ ni. Kódà kó jẹ́ ọ ni wọ́n pamọ́ ẹ, má wádìí pásítọ̀ ẹ, má wádìí àfa ẹ, má wádìí babaláwo ẹ, onífà ẹ. Tó bá parọ́, ìwọ gba irọ́ ẹ sóòótọ́ lọ́dọ̀ ẹ, òótọ́ yóò sì máa jẹ́ tiẹ̀ sí láéláé. Irọ́ yẹn ṣé ní nítorí táwọn èèyàn mọ̀ rè ewu àwọn bá jálágbára náà kí lè jọrọ̀ fún wọn tó máa ń dùn mí gan. Kí ló dé tágbára máa ń tán jẹ alágbára? Nítorí pé wọ́n ti rí òmùgọ̀ tó wá bá wọn kó gọ̀, wọ́n wá gbà agbára ó tàn nílé wọn lọ́rùn pé wọ́n ti sáfẹ́ nílé yẹn.
Wọ́n ti ṣì lò.
Wọ́n ti ṣe lónìí, misuse of power ni. So ẹni tó bá tọ́ lọ́wọ́ fún ní opportunity agbára, èyí tó kù fún tọ̀hún tẹ́lẹ̀ àgbà máa ń tẹnumọ́ fún àwọn ìgbà ni pé lò ó wisely, fi bẹ̀rù lò ó nílò wípé ó lè má ṣẹ́kù nílé yín mọ́. Tó bá fi bẹ̀rù lò ó, tó ṣẹ̀tọ́ fáwọn ẹlẹ́tọ̀ọ́, tó ò wojú wọn, tó lè wúwo ọwọ́ wọn, owó máa ń fẹ́ ranjú mọ́ àti àbáṣẹ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ o, á fẹ́ ranjú mọ́ yẹn o. Torí pé ẹni tí ò lẹ́kọ̀ọ́ gidi tó máa wà áfítà ni pé kò ṣàròwó, tí ò bá yẹ Yorùbá Gidi, tí ò bá yẹn rìn, kóun náà ní ẹ̀kọ́ gidi. Ẹni tí ò bá ti mọ Yorùbá Gidi TV kò lẹ́kọ̀ọ́ gidi ni. Àbí wọ́n ti gbọ́dọ̀ mọ̀ yín náà, torí bẹ́ẹ̀ ló ti rí ọgbọ́n gidi wípé á eléyìí original, eléyìí tó yẹ kéèyàn súnmọ́. So ó tọ́ ni wípé ẹni tó já sí pé ó bọ́ sínú ayé, tó fẹ́ live ìgbésí ayé yẹn gẹ́gẹ́ bó ṣe tọ́, tí ò sì fẹ́ ṣìṣe, àhá, kí ló lọ ṣe school? Ṣé bí n tó fẹ́ fi balance ìgbésí ayé ló lọ ṣe school? Kí ló tó wá yọwọ́ spiritual tó jẹ́ pé wọn gan ló lé ayé sẹ́yìn? Ó gbọ́dọ̀ náà tí wọ́n bá guide pé ìgbésí ayé tó fẹ́ gbé yìí o, mo fẹ́ ṣe nǹkan báyìí, kódà kan ṣe mistake, kó wá wo mistake wọn, nítorí pé mistake yẹn wọ́n gbọ́dọ̀ ṣe é. Àwọn kan wà tó yẹ pé àlàyé ẹ̀mí mọ́ lè ṣàlàyé ẹ̀ fún yàn tó lè yíyàn tán, torí ẹ̀mí lágbára gan láti ṣàlàyé.
Gbàdúrà pé Ọlọ́run tó jáde lónìí, ṣàánú mi, ó ti tó.
Kò tó, àmì kò tán yín, kò tó. Eléyìí mo ṣe pé bóyá mo fi ń pèrè fún pé wọ́n lè máa lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn kan máa ṣiṣẹ́ náà. Mo jókòó sí ibà yìí, Ọlọ́run tó ní ẹ̀mí, tó dá gbogbo wa, tó lágbára lórí ẹ̀mí, ó mọ̀ pé gbogbo tí mo sọ fún yìí òtítọ́ ni. Mi ò fẹ́ ọkàn kún. Bó dẹ̀ ṣe rí tó yẹ pé ẹlòmíì máa bá sọ̀rọ̀ kò yé bọ̀rọ̀, ó lè tọdún 5. Mo ní ọ̀sán sọ pé kó máa lọ prison tó yẹ kó kó lọ́dọ̀ pé àfẹ́ ilé bí nígbà yẹn mo ṣe lè room second ten, mo ń ṣe ọ́fíìsì, mo fẹ́ tó wọn tó fẹ́ jẹ tó fẹ́ gbalé. Ẹ̀wọ̀n ló padà wá bá mi nígbà tó ń bọ̀ látẹ̀wọ̀n ló wá bá mi, ló wá dọ̀bálẹ̀, ẹ má bínú sá.
Ó lọ ẹ̀wọ̀n.
Ẹ má ní à. Mo ní iṣẹ́ wíwò, iṣẹ́ wíwò tó ń sọ yà, àwọn tó wà látọ̀ kẹ́kọ̀ọ́ náà máa wò. Iṣẹ́ wíwò kì í ṣe nǹkan gidi, ẹ̀kọ́ lọ̀rọ̀. Ká ṣe kó má lo ẹ̀wọ̀n yẹn gangan ṣe lọ́rọ̀, ibẹ̀ lọ́rọ̀ ṣẹ̀ ti wà. Ayé agbára gangan ni wọ́n diagnose ẹ̀, wọ́n lọ síkì, ṣé wá túmọ̀ ni? Tó wáyé pé machine yẹn ṣe mistake gan.
Tán lu HIV tó sì ní.
Ṣe mọ̀ pé tó fọ́lẹ̀ tó máa ń dùn mí jù láyé ni pé kí èèyàn má kà kan Yorùbá kún. Ó máa ń dùn mí gan o, ó máa ń dùn mí gan. Báwo ni Yorùbá ṣe máa sọ, báwo ni a ṣe máa wò nǹkan ká sọ pé òkè o, nǹkan tá a wò yìí sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Kẹ́ni yẹn tó wò yẹn wá ṣe mistake kó fail. Tí machine bá ṣe fail, ṣe fẹ́ pa machine tàbí fẹ́ pọ̀ ìbò tó ṣe.
Kò ní bá ṣe sí.
Tẹ bá lọ sọ́dọ̀ alágbára kan nílẹ̀ Yorùbá ní sìn pé kó ṣe nǹkan fún yín, tó bá ṣe mistake, àwọn máa sọ pé kò dáa, irọ́ ló pa. Tẹ́ni yẹn tẹ bá wò ó fín, tẹ mọ̀ pé nìyẹn ò ṣonírọ́ tàbí pé àṣìṣe wá ni, ó lè jẹ́ sí pé ibi tí wọ́n fẹ́ lò sí fún yín kọ́ nìyẹn. Ó kọ̀ látẹ̀ṣe máa padà tẹ bá lù sí ẹ̀, èèyàn padà lọ jẹ yẹn bómi. Mo sọ fún àwọn ẹgbẹ́ dandan kọ́ ni kò fẹ́ni tó nílẹ̀ kó wá bá wa. No, ẹni tó nílẹ̀ náà ti tó ẹ̀, ẹni yẹn náà tó ẹ̀, ó máa ṣe tó fẹ́ fún ẹ̀.
Náà ń gbìyànjú.
Òun náà ń gbìyànjú. Ó kàn lè advice ẹ̀ pé kó lọ kẹ́kọ̀ọ́, bí irú ètò ìṣẹ̀lẹ̀ sẹ́nìkan tó wá bá mi lọ́jọ́ kan. Ẹni yẹn, wọ́n customer tó wá sọ́dọ̀ mi ló ròyìn mi fún òun náà wá ń dáhùn lówó wá sọ́dọ̀ mi. Mo wá wá gbogbo nígbà tí mo wá gbogbo ní táìmù tẹ wá ìsọ̀nà wà ní ó dẹ̀ sọ pé ẹ wá dán mi wò ní ebi rẹ̀, ẹ dán mi wò. Wá ẹ má bínú sá, mi mọ̀ pé ẹni ló ròyìn mi rẹ̀ wò pé báyìí báyìí. Mo wá sọ fún àbáyé pé mo ní sọ̀rọ̀ nísìn, táìmù lásán ni mo wò ni mo fi sọ fún ẹ pé nǹkan báyìí báyìí, sórí pé mímọ̀ ni mo lò yìí, kò ń ṣàgbára.
A jẹ́ kó ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ wípé a pàpà débí lónìí.
Àìtọ́ ni, torí pé nígbà tí mo ti ń bá wọn sọ̀rọ̀ lánàá, mo sọ fún wọn pé mo ní ẹ má jẹ́ kí n ẹ jẹ́ ká rìn ní wa báyìí báyìí, nítorí pé bí mo ṣe ń wo ojú ọjọ́ yìí lọ, ó dàbí pé bí mo ṣe fẹ́ rí rè.
Díẹ̀ ló kù kó yẹ ẹ.
Ẹ kò gbọ́dọ̀ yẹ.
Afẹ́ gbà ní wá mọ́.
Ètò ti wọnú ètò. Ètò ti wọnú ètò.
Afẹ́ gbà ní wá mọ́.
Ká sọ pé Ọlọ́run ní sáà ìjà ìjà fún Ọlọ́run sáà ni. Ọlọ́run ni Jésù ní gbogbo ẹ̀. Káyà sọ pé Ọlọ́run. Ẹni mo sọ fún yín gbàgbé máa ń sọ pé mo ní tí àwọn afúntà wà ní ilé alẹ́ ní Ọlọ́run ló mọ iye oṣù tí ó bá jẹ́.
Wí bẹ́ẹ̀.
Torí pé mo mọ̀ pé ní náà ni. Bọ̀ mo ṣáà pé bọ̀ tẹ́ bá sọ pé ní náà tún kọ́, Ọlọ́run náà tún ní. Káyà sọ pé Ọlọ́run ṣá. Ẹ ṣáà yà sọ pé Ọlọ́run ní gbogbo ẹ̀.
Ọkọ̀ tí n bá sọ nǹkan kan fún yín yóò yà yín lẹ́nu. Nínú ìrìn àjò wa láàárín ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìpínlẹ̀ Èkó, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́rin la lò. Ìkan takú n'Ìbàdàn, Wọ́n wá gbé mi ìbá wa ń bẹ̀. Èmi takú lábẹ́òkúta. Wọ́n tún ṣe fẹ́rẹ́fẹ́, ó rìn díẹ̀. Ó dẹ́kọ̀ọ́, ìyẹn takú. Wọ́n tún wá gbé mi ìbá wa, ìkẹrin ní bẹ́ńtà.
Kí ló dé?
Kẹ́lẹ́ mọ̀ pé a ò bá má wà.
Ṣùgbọ́n
Ó tó ká sọ pé lóòótọ́ àti wà lẹ́kọ̀ọ́, à ń padà.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ká ríra.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ká ríra.
Ọlọ́run ni, Ọlọ́run ni o. Kò sọ́gbọ́n nǹkan tẹ́nìkan gbọ́n, tẹ́nìkan lè sọ pé òun lòún gbọ́n. Ló fi já sí pé nínú ẹ̀kọ́ ẹ̀mí táwa bá ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ fún àwọn èèyàn pé àwa kì í yin àwọn ẹ̀mí Ọlọ́run o. Ọlọ́run tó dá wọn la máa ń yìn o. Lápèjúwe, tá a bá sọ pé bàbá Rúkọ̀yà Hill, nínú àwọn ẹ̀mí Ọlọ́run mẹ́rin tó yọ sọ́gà àwọn tí wọ́n trade wọn ni mo dárúkọ yẹn. Rúkọ̀yà Hill, a máa ní ṣubú, a máa ń sọ ní Arabic torí pé àwa jẹ́ mùsùlùmí ni o. Kò túmọ̀ sí páàkì ẹ̀kọ́ yìí ó ṣẹ̀kọ́ ẹ̀sìn o, kí mùsùlùmí máa lọ pé ẹ̀kọ́ gbogbo ayé ni. Ṣùgbọ́n torí pé àwa tí àwa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọ̀gá wa jẹ́ mùsùlùmí, ọ̀gá wa náà mùsùlùmí ni wọ́n, ọ̀tọ̀ láyé ẹ̀sìn wọn, ọ̀tọ̀ láyé pé tí wọ́n jẹ́. Ẹ̀sìn àṣàn, bàbá wọn jẹ́ àfà, bàbá wọn jẹ́ mùsùlùmí. Àwọn ẹ̀mí Ọlọ́run kọ́ la máa ń yìn. Ọlọ́run tó dá wọn la máa ń yìn. Torí bá jẹ́ mùsùlùmí, lágbọ́ Arabic máa sọ bàbá yìí translate sí Yorùbá fún wa. Tá bá sọ pé bàbá wa Rúkọ̀yà Hílù, nínú àwọn ẹ̀mí tó yọ sí ọ̀gá wa, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, a máa sọ pé Subuhu Kudusu Rabbul Malaikati wa Ruh. Bàbá Mọ́rẹ́kẹ́tọ̀ ya ìlú, Subuhu Kudusu Rabbul Malaikati wa Ruh. Bàbá Kẹ́kọ̀ọ́ ya ìlú, bàbá Kẹ́kọ̀ọ́ ya ìlú. Ẹni wọn tá bá dárúkọ nínú wọn, a máa sọ wọ́ọ̀dù yẹn. Kí ni ìtumọ̀ wọ́ọ̀dù tá a máa ń sọ yẹn? A máa sọ pé Subuhu Kudusu, mímọ́ àti àfọ̀mọ́ tó mọ́ jùlọ tí ò sí tó dọ̀tí ń bẹ̀. Kudusu tó tún gbanú mímọ́ kọjá. Rabbul Malaika, kó máa lọ bá ẹni tó ń rí àwọn màláìkà yìí. Wà rúù àti gbogbo àwọn ẹ̀mí pátápátá. Ìyẹn Ọlọ́run tó dá gbogbo wọn. A kì í yìn wọn o. Tó rà fúnra wọn sọ fún wọn pé má yìn wá. Àmírù sọ pé wọ́n ní bàbá ẹ̀mí àgbà ni mo sọ o. Wọ́n ní ní ọjọ́ tí gbà táwọn ẹ̀mí Ọlọ́run kọ́ àwọn lẹ́kọ̀ọ́ tí wọ́n gbà tí wọ́n ṣe oríṣiríṣi gbogbo nǹkan fáwọn. Àwọn òpè mi tí ẹ mú láti ibi tí ẹ ti mú mi tí mi ò jẹ́ nǹkan kan tẹ̀lé sọ mí dà báyìí. Pé ah, màá kọrin fẹ́ yẹn mi yìí inú yàrá ẹ̀dùn. Wọ́n náà bá bẹ̀rẹ̀ sí ronú, àwọn sunkún sunkún, kọrin kọrin kọrin. Nígbà táwọn déwájú wọn ní àà, wọ́n bá dárúkọ àwọn wípé à, gbogbo orin tó kọ yìí ò lè pàgbàdà, kò lè fún wa lágbára sí, kò sì lè díwà kù, so kò sí ìtumọ̀ kankan, ṣùgbọ́n I appreciate ẹ̀. Torí ń tó wáyé pé n tó máa múnú ẹ̀dùn nìyẹn, ó sì dáa náà. So tó túmọ̀ sí pé kéèyàn gbọ́ sí pọ̀lọ́ máa yin ẹ̀mí, òun kọ́ ló fẹ́ fi gbóore o. Tó bá yin ẹ̀mí, àwọn ẹ̀mí kan máa wò pé at least nítorí pé ó tiẹ̀ wá mú oore lọ́dọ̀ wọn, wọ́n ti kà sí pé téèyàn bá ti mú oore, ó gbọ́dọ̀ gbóore mi jẹ́ àtúnfún ní mi ní spirit praise, spirit worship ló fi important. Ẹ lọ́wọ́ àwọn òyìnbó tó ń ṣe gbogbo táwọn lò fún wa, táwọn ń ṣe nìyẹn. Spirit náà gbà sí bàbàrà.
A jẹ́ pé orin kíkọ náà.
Ah, ó wà very very important. Ah, kò sọ ní tẹ́lẹ̀ gbọ́ o, gbogbo orílẹ̀ ayé ìbò gbọ́.
Wọ́n ṣàtijọ́ orin ẹ̀yìn.
Ah, kó ní ìrìn àti kọ́kọ́ dọ́gba.
Ó yé mi.
Orin tó wà lórí mi báyìí, màá fẹ́ láti méjì pẹ̀lú ẹ̀kọ́ ni mo gbọ́. Ah, máa ń gbọ́ orin dáadáa, orin dọ́gba.
Wọ́n wọ́n wùyàn kí èèyàn jẹ́ ẹranko pẹ́ lẹ́nu òfòànà fún ní ìyẹ́ kó dùn púpọ̀ kó pẹ́ tọ́lọ́ ní.
Bẹ́ẹ̀
Ní láti dá dúró. Mo mọ̀ pé ẹ̀yin náà etí yín náà ró báyìí ni ẹ fẹ́ gbọ́ púpọ̀ sí i. Èèyàn bá ró nímọ̀ yóò fẹ́ gba ìmọ̀ lọ́dọ̀ onímọ̀. Ah, ìmọ̀ yín yóò máa lékún sí ni bàbá. Ẹ bá ń dákọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn, wọ́n fẹ́ mọ̀ púpọ̀ nípa yín.
Ẹ orúkọ mi ni kò yí padà náà, Nájímù Kéwúńlá Kéwúyẹmí, tí gbogbo èèyàn mọ̀ sí Professor Kéwúńlá, tí mo kẹ́kọ̀ọ́ ní abẹ́ bàbá wa ẹ̀mí àgbà Sheikh Maruf Salahuddin Abọ́ládé Adágúnjà, tí a mọ̀ sí ẹ̀mí àgbà. So abẹ́ wọn ni mo ti kẹ́kọ̀ọ́. Náà kẹ́kọ̀ọ́ lọ́dún wọn, mo sì ń kẹ́kọ̀ọ́ náà lẹ́yìn tí mo gba certificate, mo graduate lọ́dọ̀ àwọn, mo kẹ́kọ̀ọ́, wọ́n fún wa certificate lọ́dọ̀ wọn, àtúndì certificate ní ṣe stamp wa abẹ́ láti rí náà ní Nevada ní Amẹ́ríkà. So àtún gbogbo ẹ̀ náà mara wọn ṣáà.
Àdúpẹ́.
So mo lẹ̀ ní school, so kọ́ school ní Ìbẹ̀jú Lẹ́kì ní Ẹlẹ́rùn Ọ̀gbẹ́.
Ìbẹ̀jú Lẹ́kì ní school yẹn.
Bẹ́ẹ̀ ni, ní Ẹlẹ́rùn Ọ̀gbẹ́ bí. So that is Ajijo Ruhani Institute of Spirit Science.
Àwọn Muslim ní àwọn akẹ́kọ̀ọ́ mẹ́wọ̀n.
Muslim nìkan kọ́, gbogbo ayé ló kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Babaláwo wà nínú kíláàsì mi, olóòṣà wà nínú kíláàsì mi, àfá wà nínú kíláàsì mi. So torí pé ẹni tó ń ṣọ̀ṣun kò mọ ohun tó ń jọ̀ṣun. Èyí tó ń pè ní Yemọja yẹn, ẹja nìyẹn, òun kọ́kọ́ kọ́kọ́ ní spirit. Òun kọ́kọ́ ní spirit tó ń sìn. Spirit must be invisible. Ṣé ti gbàgbé ni?
Kò ṣeé rí.
Ó ṣe ti gbọ́dọ̀ rí ní spirit. Tẹ́lá ti ní spirit mọ́ bọ̀, ẹ má jà sọ́lọ mọ́. So ó ti dá bẹ́ẹ̀.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Ìkànnì Yorùbá Gidi TV ló ń wò. Ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè pọ́nmi èdè múmi èdè wọ́ṣọ èdè kẹ́fìlẹ̀ èdè gẹ́gẹ́dẹ́ lédè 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 tí ife wì yọ̀tọ̀ mi ló ń gbádùn. Títí ìgbà míì táwọn pàdé, ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +23470 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.